Bí a máa
Àwọn èèyàn máa mọ̀ pé ó ti lórí òkòkè wọ́n mọ́mì bóyá kan ló sọ fún yẹn pé ẹ jẹ́ kí n gbóyún mi síta, ẹ jẹ́ kí n wo, because gbogbo kíní ti sún òun, kò sẹ́ni tó lè ṣe. Nothing will happen to Priscilla in the mighty name of Jesus. Tí o bá jábí amọ̀ tòótọ́, you will pray for her. You won't come out and be insulting the mother still there. Ìyábọ̀ kiri kọkiri, are you trying to ṣe èwo ló fẹ́ gbé? Ta ló ń gbé gangan? Ṣé Lizzy ló ń gbé ni? Ṣé ara ẹ̀ ló ń gbé ni? Ṣé ìwọ gan, ṣé o ọ̀tá inú ni ẹ ni? It shows that she's an ọ̀tá inú. Sorry, olóòtú host, what he said that even if she, what she said, she can say it later. She didn't need, nobody needs to advise an adult. Somebody cannot run your home. No, nobody can tell you that, oh sis, this is how you should run your home. Nobody. Èèyàn tó bá sọ, you supposed to like give him, oh ah, please, no, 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 this is my home, this is how I want to run it. Mi bá gbóyún mi kí n máa fi máa jó every minute, kò sí ìtókùn ẹ̀ bẹ́ẹ̀. Ṣebí mi ni mo lóyún, kò tẹ̀ sí nǹkan tó máa ṣọmọ ẹ̀. So olóòtú, all I will just believe is that that woman is a fake woman, a fake àgbàlagbà and an asshole. The woman is just a fake, a bad person. That's what I just see in everything. The woman is not a woman, kò ṣe mother. That is àwọn àgbà táyé wọn ti tó ti rún, sorry to say o, like that woman is not uh-uh. So that first sister have spoke a lot and she has said a lot, and I think what she said is right.
Wọlé wa o.
Every other thing tí ìyá yẹn anybody sọ.
Moderator o. Eléyìí sọ pé return your me destiny, Ìyàbọ̀, ẹ bá a yọ dànù. Ẹ̀mí.
Ẹ jọ̀ọ́, moderators, please help me. Ẹ jọ̀ọ́,
You don't need miscreant like you. This place for intellectuals. Na comment section.
Thank you, Yeti. Let me give you a round of applause. So let's keep our submission very clear.
About
Yes, Sabukina, my goodness. But let's keep our submission void of abuses and curses because we don't agree with what Mama have done, but Jema Jeka resort to abuses and Ikpejo. All right, Sabukina, go on.
Okay, sister. Just a quick one. I think we have to agree to disagree. And your platform, I know how you handle it. We should not, because of our emotions, use it to start cursing or abuse, irrespective of anything. We should try to control our emotions. Likewise, I can't tell anybody how to speak, how to act. Same applies to the issue we are about to discuss. Let us be open-minded and logical. Ilẹ̀kùn ni ó kọjú séèyàn kan, ó kọ ẹ̀yìn séèyàn kan.
Kọ́kọ́kọ́.
Please, when you are speaking, I do not interrupt you. I don't know you, but do not interrupt me. You have said yours, nobody interrupted you. Please. Respect is reciprocal. Yes, like I'm about to say, in issues of how Mama Esabod handled the matter, it was a wrong time, wrong place, at the wrong platform. However, we are always quick to use one word.
Hey, they power tap now. 4K
We are always used to one word when an incident happens. We are always to say someone is jealous of any, jealous, jealous. I don't see this as maybe someone is jealousing one another. I see it, she did it at the wrong time. She said what she's not supposed to say. And secondly, some of the things she said that came out wrongly at the wrong time is what some of us were discussing behind our closed door that, okay, having done all this, Iyabo, maybe she should keep a low profile. No one is going to tell her to tell her daughter not to do anything. Nobody have a say over anybody. Nobody is paying anybody's bills. Yesterday, I was discussing with my sister. I was saying, àdúrà gbogbo àwọn abiyamọ ayé àti tọ̀run wọn á gbà lórí Ìyábọ̀ àti ọmọ ẹ̀. But as for me, with everything that is going on, she should keep a low profile. I said that behind my closed door. Does that mean I'm jealous of her? No. I'm just concerned. Even we that they've not bullied us, We are feeling our pain on our behalf as a mother, as a human being, and as a person that what is going on? This is too much. Èèyàn nógo lèèyàn nógo ni. But the people at the front line that are supposed to be the one to speak out, when they now speak out at the wrong time, yes, what she did was wrong. How the messages was passed was wrong, like Abefe said. Nobody's disagreeing on here and be abusing and cursing. This platform, I've no hate. I've been, I came to TikTok because of Abefe. She and Awusha, because when they talk, you are wrong, they tell you you are wrong. When you are right, you are right. We can't be cursing when we are saying, yeah, what's her name? What this lady that causes and causes and causes. I don't even know her name. Pemesho. Now she's known as a Pemesho. We cannot be doing the same thing. A lè sọ pé bára ṣe ń họ wá, òun ni ká ṣe họ, a máa kọ́, a máa họra dé egun. Ibi téèyàn bá ti wrong, ẹ jẹ́ ká put ẹni yẹn kò ọgbọ́n òkàgbà, ẹ jẹ́ ká put ẹni yẹn to the right path pé màmá, nǹkan tó ẹ ṣe yìí, it came at the wrong time. Even me as an adult, I was upset. I was fuming when I watched that show. Pé, ah, no, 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 and I just get off the platform until Abefe played it again this morning. And when she played it, I now look at it from the angle of when Dorcas case, I'm sorry, mo fẹ́ deviate there, happened when she was head down in Nigeria. They are asking her to go and bring Esabod. And Esabod came out and said she doesn't know Dorcas. So yesterday she did another show and she was like, she's saying she doesn't know Iyabo because there is this man, Muyiwa Adejobi, supporting Lizzie against Iyabo. That's why she's saying she doesn't know Iyabo, that she doesn't talk to Iyabo. Because they were saying whenever they are talking, Muyiwa will be saying, why is Esabod supporting Iyabo? Why is Esabod abusing Lizzie? Either it is true, I don't know. Either it is lie, I don't know. But I quickly look at it from that logic side that she want to detach herself until Iyabo deals with Lizzie. Like now, Lizzie is trying to say what Ojuabe did, Iyabo ló rán wọn. What that young man did, ọkọ aṣẹ́wó, sorry, ọkọ single mother did, Iyabo ló rán wọn. She's trying all her means now to attach people to whatever nonsense she's doing. I'm just saying, I look at it from that angle. Lisha Crush, what do you mean is
No, Emma response to comments. Stop
No, what she said is not true. Like she said, it's not true, Jerry.
Oh no, I'm just saying. I'm not, that is why I said I don't say I'm not sure what she's saying is lie. If whatever she's saying is true.
You disagree. You can come up and share your
I'm just saying, what happened
By the mention now, we should believe that truly Iyabo Ojo sent us.
No, that.
Somebody that we have known
No. That is what I'm saying. That when you have a narcissist, that guy is a narcissist. She's a manipulator. She will do everything in her possible power to say what people don't want to hear. She believes in her own.
God bless you, mommy, for calling her what she is, a narcissist. They tend to recruit people.
Yes.
So when we know this is the kind of person we are dealing with, why do we want to give her more power that she does not That she doesn't wield?
Exactly. You can see now we are agreeing. So that is all I'm, whatever happens with 2 days ago.
Ma'am, let me apologize on behalf of this auntie that's after me. Because me, I didn't curse. But it's out of emotion.
I no,
Although Abefe doesn't condone that here. But me, I know, like I said, like I said,
Apology accepted. If I said something that is wrong, I apologize as well. Let's all just come together to agree to disagree.
really tried our best.
That is all.
She really tried her best not to curse, but bí ọ̀rọ̀ yẹn ṣe ń gbé wọn ní.
I'm so sorry. I don't even know I cursed. I'm so sorry.
No, that's
I never knew I cursed. I'm very, very sorry because ó ti ká mi lára.
I know, I know, I know. It was a wrong timing.
I'm so sorry. I'm sorry, everyone.
It ṣe ká wa lára sí.
Sorry that I cursed, so I'm very, very sorry.
It was the wrong, wrong timing.
I'm so sorry.
We all Yeah, we all felt it.
I don't even know what I said.
Yeah, we all felt it. So Abebe, we have the final say. It was a wrong, wrong, wrong timing. I believe I agreed on that. I'm not going to disagree. So God bless every one of us. Gbogbo wa la máa jèrè ọmọ wa lórúkọ Jésù. Ikú kankan ò ní gbọmọ lọ́wọ́ wa. Àìsàn ò ní gbọmọ lọ́wọ́ wa. Ilé wa ò ní dàrú, ọ̀nà wa ò ní bàjẹ́. Gbogbo ẹni tó bá robi sí wa, tó robi sí ìdílé wa, ọ̀run á ṣe wọ́n mọ́ṣẹ́ ni. Ọba tó láyé àti ẹ̀kún rẹ̀, ó máa dáàbò rẹ̀ bò, á dáàbò ààbò bo Ìyábọ̀, á dáàbò bo ọmọ ẹ̀ náà. Ìjáde ẹ̀, ìwọlé ẹ̀, Ọlọ́run á máa ṣọ́ ni. Bí
Comment section ẹ̀ lè ṣàmì tẹ́ ẹ̀ bá lè tà ẹ̀ ṣàlè kọ àmì.
Wọn ò ní fi ọ̀bẹ gbẹ̀bí Priscilla lórúkọ Jésù.
Àmín Ọlọ́run, àmín.
Bíwí tí ń jábọ́ lára igi tí kì í nigi lára, ara kò ní ní.
Àmín.
Ara kò ní ní, ara kò ní ní. Gbogbo ẹ̀dá kẹ́dà tá a bá bí nínú obìnrin tó bá wá ro ibi sí lórúkọ Jésù, mo pàṣẹ nítorí pé ọmọ aláṣẹ ni mí, iná ọ̀run kò jó wọn.
Àmín Jésù.
Èpè ni kó jẹ́ fún wọn nílé, èpè ni kó jẹ́ fún wọn lóde, èpè ni kó jẹ́ fún wọn ní ìrìn àjò, èpè ni kó jẹ́ fún ọmọ inú wọn. Torí pé kí ni ẹni tó bá ṣàbíamọ, bó jẹ́ ẹyẹ kan lèèyàn bí, abiyamọ ló ṣe.
Àmín Jésù.
Bó jẹ́ olóyún ó jábọ́ náà ni, abiyamọ ló ṣe. Kó wá máa wò ṣùṣù, kó wá máa gbọ́mọ lọ́mọ ṣépè. Mo pàṣẹ torí pé mo dúró lórí àpáta Kristi, ayé yanrìn ayérayé ni. Gbogbo ohun tí ẹni yẹn bá dúró tì, gbogbo ohun tó bá gbójúlé tí kì í ṣe nípa agbára ẹ̀jẹ̀ Jésù, yóò di ìbàjẹ́ mọ́ lọ́wọ́ ni.
Àmín Jésù.
God bless everybody.
Ẹ ṣé gan, Sister Bukky. Thank you so much. I appreciate your submission. Yeti's place.
Ẹ ṣé gan ni mà, thank you so much.
Sometimes, tá a bá ń give submission ní Bá gbé wa lọ ní spirit gbé wa lọ o.
Àwọn ló jẹ́ kí n gòkè.
Like seriously, I don't even know I cursed. I'm so because nothing, as in I'm being like, because I'm so sorry.
Wá lọ, tàbí mi
I never knew. I never even knew I cursed because I'm just like, what is really going on?
Yeah, that, I didn't want to.
Like this is an and this
I felt like if I
Abefemi,
Yeah?
I'm so sorry.
I learned something in the comment section that somebody called in for Mama to pray for Priscilla, and she said she would not. She didn't.
I still play. So we're going to play all of the recording because I haven't heard it. There, I play and on the àti clip kékèké tí mo rí. So we're going to continue playing, but I want everybody to finish their submission first. However, one thing that I wanted to say to Miss Delight, you go next. So one thing I wanted to say to Yeti, to Yeti's place is that while you were giving your submission, I didn't want to cut you in because you will lose your chain of thought. So remember, like kéèyàn ṣe tán, téèyàn bá ti give submission tán, màá ṣe wá sọ pé okay, just be mindful, let's not curse and all that. So that's how I do it. So of course, sometimes when we are in that mood and tá bá ń sọ̀rọ̀ yẹn, torí abiyamọ náà ni gbogbo àwọn ọmọ wa káyọ̀ lára, so we tend to say certain things that and like you rightly said, ẹ ti rántí, so that's perfectly okay, and I appreciate you apologizing to everyone on the platform. So thank you so much. Miss Delight, and you next.
Yeah, ṣé Abefemi.
Yes.
Now, for me, you said it, and the Macmillan lady have said it all, to be honest. But just to take a leaf out of your book, when you were talking about, I'll go back to Omowunmi, because you said something not long ago, when you were having this forth and back with Aries, those of people, you are not attacking Omowunmi or whatever, and you said something, pé, tí o bá fẹ́ bá Omowunmi wí, you will do it behind closed doors. And I will respect if Mama could do the same with Iyabo. Because, look, in any way we can dress this, in any way that we can dress this, for Emil, I believe Mama is talking from a place of resentment, jealousy, and I won't say bitterness, but resentment, because probably she's expecting Iyabo to be drooling over her, keep
Mama dey jealous una. I no understand.
Have to realize something pé tó bá fẹ́ ṣe nǹkan fún yàn, ṣe láti ọkàn ẹ wá.
Almost 80 years people
Don't expect reward from the person you are doing it for. And the same thing we gather, so many of us gather here to support Omowunmi. We are doing it because we want to do it, not because we are expecting some reward from Omowunmi. Because I've always believed in my life pé tí o bá ti ṣe nǹkan dáadáa sí ọmọlàkejì ẹsẹ̀, o máa rí èrè yẹn láti ọ̀dọ̀ Ọlọ́run. Ẹni tó ṣe fún yẹn, ó lè tẹ ojú ẹ mọ́lẹ̀.
Kò sírú kankan, kò sí pé nǹkan kan bẹ́ẹ̀ yẹn ò ní ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀. But you, ìwọ tó ń ṣe nǹkan gangan, òun láti sọ pé, look, voluntarily, èmi náà mo fẹ́ kí ọmọ mi jẹ́ èèyàn láyé, mo fẹ́ kí ọmọ mi kó rí èso rere gbà, torí ẹ̀ lè ṣe máa ń ṣe nǹkan. So tó bá dẹ̀ wá sọ pé wá lọ sí Tanzania nìyẹn, o spend $2,000 or whatever, kò yẹ, then that means pé you are expecting something in return, and that shouldn't be. You understand? So for èmi o, I'm not fair. Mi ò àyà mi ò já fún Ìyábọ̀ or Priscilla, because you see, Ìyábọ̀, mo lè má mọ̀ one on one, but from what I've gathered from her, she is just a pure person.
Tanzania secret no dey fall out.
Àwọn tó ṣe pé wọ́n máa ń gbé ẹrù tí wọ́n lé, wọ́n máa fa ẹrù ẹlẹ́rù sórí ni. Èmi gan mo
See the Wunmi ẹrù wey una put for your head now, na don dey heavy am. Olórí burúkú máa fi ẹrù sílẹ̀.
Mi ò yálé aláwo, mi ìyálé aládùúrà kan, but tí n bá bá Ọlọ́run sọ̀rọ̀, I swear to God, tí n bá dẹ̀ lo prayer point yẹn pé ìwọ lọ àdàbí tí n bá tún tọmọ ayé èèyàn kan ṣe, àbí àdàbí tí n bá bà tèèyàn kan jẹ́ ni èèyàn kan máa sọ pé òun fẹ́ lọ ṣe oògùn àbí òun fẹ́ bá tèmi jẹ́, kò possible, ẹ gbàgbé, kò lè ṣẹlẹ̀. And that faith, according to Macmillan, kí náà ti ń pè, Ìyábọ̀ show signs of strength, but also show signs of faith. Ìpè sẹ́ẹ̀ nǹkan tí n bá ṣe, kọ́lọ́n fi dá mi láre, kọ́lọ́n fi dá mi lẹ́jọ́. And for that alone, because ìgbà tó ń ṣe baby shower yẹn, ó pe èdè yẹn. Oh God.
Oh.
Ó pe èdè yẹn to know that she's coming. Sorry, what did you say?
Ó máa blow yín kí ó ń blow yín ní kisses ni o.
Oh, ta ni ẹ?
Bacliam ni.
Oh, thank you very much, my friend. It's like ó ń pe èdè yẹn, ó dẹ̀ ń sọ authoritatively pé sẹ́, for me to get my daughter here, I know what it takes. But I say, for good or bad, I will take the blame. Sórí ẹni tó bá fi ayé ẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ó ń ṣe pé ó ń ṣògùn àníṣe, mo lólúwa tó tó gbójúlé, mo lólùgbàlà tó lágbára. Àṣé ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀, bàbá mo sinmi lé ọ. Sórí tí o bá ń gbàdúrà, tí o bá ń ṣe dáadáa, àdúrà ẹ ó di dandan kókó gbà. Bọ̀ tó bá ń gbàdúrà, tó bá ń ṣe nǹkan ẹ̀ pé ọmọ Ọlọ́run tí ló ṣì wà. Èmi dẹ̀ jẹ́ kan náà àwọn bí Ìyábọ̀ pé sẹ́ àníṣe mo stand gidigba, àdàbí tí n bá ṣe àìdá fọmọ lọ́mọ. So therefore, for èmi o, èmi ò believe pé anything ó máa come near Priscilla or Ìyábọ̀, because let's get it right, like I've said earlier, ẹni tá à ń talk about yìí, Priscilla, àníṣe òun àtọkọ ẹ̀, ṣẹ́yìn ò rí wọn pé they are intentional couple ni? Wọ́n fẹ́ ṣe nǹkan pé torí pé àwọn fẹ́ ṣe ni, not because somebody is pushing them to do it. We are talking about a married woman, a grown-up 24-year-old, a soon to become a mother. Ṣé rò pé kí lorúkọ ẹ, Jumas, ó máa lajú ẹ lẹ́yìn àníṣe àwọn èèyàn tó, oh my God, I don't know bẹ́ẹ̀ ṣe ń rí àwọn people yìí. Ṣé mo àwọn tó ṣe pé wọ́n máa sọ pé sẹ́ àní nǹkan báyìí ni mo fẹ́ ṣe, nǹkan báyìí mo dẹ̀ fẹ́ ṣe, kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀. Àwọn tó ṣe méjì wedding lẹ́ẹ̀mẹjọ, ṣe rò pé táyé ẹ rò pé wọ́n ní ti ṣàgùn sí wọn ni? Kò lè ṣẹlẹ̀ ní
Thank you, Mama.
Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, because a ní intentional God, a tún wá ní intentional human being tó dẹ̀ ṣe pé ó ń ṣe nǹkan dáadáa. Ẹ wá ní pé village people, ìjọ ò lè fẹ́ sákú fún village people. Mo ti hate èdè yẹn, mo sorry gan, because I don't involve myself. I'm not that kind of a diabolical like that, and it has been working for me. Mo dẹ̀ mọ̀ pé bó tẹ̀ ṣe máa work fún Ìyábọ̀ àti Priscilla nìyẹn. Àdàbí tó bá jẹ́ pé ọmọ yẹn ṣe nǹkan tí ò dáa. Kí ni ọmọ yìí ṣe gbogbo àti èyí tó ń ṣépè? Kí ni nǹkan tó ṣe fún? Kí ni? O ò lè sọ pé kó má bàa Fọlá rìn. Ìwọ kọ́ ló máa dictate ọ̀rẹ́ tó yàn máa bá rìn. Èèyàn kan náà ní pé bóyá kò bá ti má da sẹ́rẹ̀ Mohbad ẹ, bóyá ń gallivanting mọ́hùn mi. Why will you tell a grown adult, a grown woman, an intentional woman, who to gallivant with or who to speak with? So nítorí pé ń sìn Kó má bàa kí kí lorúkọ ẹ̀, Lizzy, kó má bàa ṣépè fún, kó má bàa Fọlárìn mọ́. Ah ah, is that not control?
Yé mi o. Àní freedom of association mọ́ o, torí àwọn èèyàn ti sọ àti pé mẹ́ṣọ.
So nísìnyí Nítorí pé Justice for Mohbad nísìnyí.
Hello ma, ẹ wò ṣe sọ mo fẹ́ sọ̀rọ̀ ma.
So tó bá ti ṣe tán sí, torí pé torí justice for Mohbad nísìn, wọ́n fà, wọ́n fà, wọ́n fà, wọ́n fà, whatever. So nísìn, tó bá rí Mọ́wùnmí, kó sọ pé kó lé Mọ́wùnmí àti Liam. Ah ah, are we okay? So where are we giving powers to?
Oh.
Ẹ mà gbà mí kẹ̀. Ẹ wo, ẹ wo so tí ọlọ ṣe rí ọmọ yẹn, ìyẹn Ìyábọ̀ yẹn, bó ṣe wà yẹn, ẹ má tún rule out pé kò tún ní ganu sí ọ̀rọ̀ mi ìjọ mi, because ṣe rí bó ṣe wà yẹn, calling ẹ̀, tẹ́ bá lọ wo Làbákẹ́ olódodo ẹ̀, ẹ mọ̀ pé is a warrior queen.
But she will do it with sense.
Calling ẹ̀, tọ́nà bá ti pèèyàn ní calling pé sẹ́, ìwọ ni mo fẹ́ rán, ó fẹ́ o kọ̀, ìwọ ni mo fẹ́ rán kó lọ ja ìjà yìí sẹ́, kò dé sí nǹkan kan tó máa ṣe ẹ́. That's her calling. Ẹ kó mind business ẹ, whatever. Ṣé bí kó mind business ẹ na, because the activism is her calling, but we cannot dictate for her how to live her life. We cannot, either on social media or either on normal social media, we cannot. Ọlọ́run ti wà pẹ̀lú ẹ̀, ó dẹ̀ máa wà pẹ̀lú ẹ̀ kálẹ̀ ni. Èmi ti ẹ̀ ní strong belief in that. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan kan tó fẹ́ ṣe Ìyábọ̀. Ah, ẹni, oh God, ẹ̀yin ò rí pé prayer warrior ni bèbí yìí ni? Ẹ gbàgbé òṣì, prayer warrior tó dẹ̀ tún wá ń ṣe nǹkan tó dáa.
Kò tẹ́.
Ah, I'm yet to see nǹkan tí Ìyábọ̀ ṣe tí ò dá láyé. Mo ṣe, mi ò sọ pé perfect o. Màmá ní ọ̀gbá lórí, kò sí nǹkan kan tó ṣe, kò sí nǹkan tó ṣe yẹn. Bọ̀ pé kéèyàn wà intentionally wicked kò ń ṣe ọ̀rọ̀ Ìyábọ̀. Á tẹ̀ sí ẹ lójú tó bá ní time fún ẹ. Bọ́lọ̀ ń ṣe dá nìyẹn. Bọ̀ nǹkan tẹ́mi ò kàn like ni pé ẹ torí pé ojú ayé kan, ẹ torí pé àwọn ayé kan ha ha. So nísìnyí, Priscilla, wọ́n á deprive ẹ̀ ipe kò náà máa ṣe àwọn ọmọ Gen Z tó ṣe pé tábà ti lóyún ìfà ṣe bó sátò náà, ó sátò. Tẹ́ bá rí oyún yẹn, ó ti lóyún láti ó sátò. Bọ̀tọ̀ náà wá wò pé, ah, ẹ jẹ́ kí mi náà enjoy Gen Z mi or whatever, selfie, filter, nǹkan bí ilé ayé wọn ṣe wà nìyẹn. Báwa ṣe grow up ó yàtọ̀ sí báwọn people ṣe, báwọn Gen Z ṣe grow up. It's either you catch up with them or you leave them the hell alone. But that is their life. That is the way they want to live their life. Ó dẹ̀ tún da fún endorsement wọn, ó dẹ̀ tún da fún kí náà ti ń pè Jumax gan. Social media náà ti ń promote business wọn, àbí kí là ń talk about? And they need the news. They need that kind of pé okay o, tí n bá tiẹ̀ lóyún, ẹ wo oyún mi o, or whatever. Like Macmillan said, bó ṣe ti lóyún yẹn sìn, ẹ máa wòran endorsement lè ti ó ti lè sùn. Nǹkan tó fi ń jẹun nìyẹn, ẹ gbàgbé. Ọmọ tó bí yẹn gan, ẹ gbà bí ṣe sọ, wọ́n tún máa endorse òun ni. Ẹbí endorsement ló wá, line of business wọn nìyẹn. So what are we talking about? So kókó rí sílé torí pé àwọn kan orí wọn ti gbálẹ̀. Àwọn tó wà, tó jẹ́ pé àwọn tó wà lórí social media, ẹ lè má rí none of them, God knows, ẹ tẹ̀ lè má pàdé láyé. But to promote themselves and to promote their business, they need that social media presence. Mi ò dẹ̀ lè advise ẹ̀ ipe ẹ no, tí ìyá ẹ bá tiẹ̀ sọ fún pé, ah, igbó ọkọ mi, tó bá ní irọ́, ah, mo ní endorsement, I have this endorsement, I have to do it. Ṣé ìyá ẹ máa ní kó má ṣe ni? Ọmọ bíbí kan, ẹ advice wọn, wọ́n máa sọ fún yín pé wọ́n máa tẹ̀ pé, "Wo, kí ni ìyá yìí sọ, old school." Wọ́n lè padà sí advice yẹn o, but ó sì máa rebel. So nítorí náà nǹkan, so ká máa sọ pé káwọn ọmọ yẹn má live life wọn bó ṣe fẹ́ live life wọn ni. No. So ìyá Esabod o, from my angle o, I just see some sort of resentment and jealousy. That's the way I see it, because you could have done better, man.
Tó bá yẹ pé ẹ truly love Ìyábọ̀ bó ṣe love yín, and Ìyábọ̀ lè love yín, ẹ má get it twisted. Èmi gan, I'm not the calling person ipe kí n máa pè yín. Àwọn ọ̀rẹ́ mi, wọ́n ti dá sí mi lára. Kí ni ṣe pé mo fi ṣèkà bí ṣe wà yìí, bí iṣẹ́ mo wà, mo ní break mi ni, mi fi ṣèkà, mo kàn busy ni. Tí bá dẹ̀ ti délé, mo like me time mi, but àwọn tó bá get mi, wọ́n ti dá sí mi lára. Ìjọ tí bá dẹ̀ ráyè tí wọ́n á lè sọ̀rọ̀ 2 hours lórí fóònù. But nǹkan tí ìyá Esabod tó lack láti ọ̀dọ̀ Ìyábọ̀ nìyẹn, I believe. Ó dẹ̀ tún wá believe pé bóyá tóun bá tún wá bá lọ sí Tanzania. Look, probably ìyá Esabod, ẹ lọ sí Tanzania for your own motive ni, not for Ìyábọ̀. Ẹ jẹ́ ká get it, because online person lẹ́yìn náà. Ẹ̀yin náà fẹ́ lọ ni, bóyá ẹ fẹ́ ṣe pepper dem fáwọn kan ni, because if you truly went there for Ìyábọ̀, kò yẹ kó jẹ́ ìbínú pé bóyá ó pè yín.
Àbẹ̀fẹ́ àtẹwọ́dà mò ń jàmàlà. Àtẹwọ́dà.
Ó pè yín, kò pè yín, kò yẹ kí jẹ́ yín o agbábíire jàre. You get? So for èmi o, it's just kò tí ẹ́ a ní Ọlọ́run àbẹ̀fẹ́ mi ní pa fún ẹ. Mo kàn ń gbọ́ ni pé ah, what ìyá Esabod said is not good, nǹkan kan sórí. Nígbà tí wá wá sórí platform ẹ tí mo rí invite ẹ, mo tiẹ̀ kọ́, mo pè tẹ́ díẹ̀ wá tí mo gbọ́ díẹ̀, mo tiẹ̀ kàn gbọ́ 5 minutes ní mo kàn gbà, ah ah ah, kí la gbé, kí la jù? No, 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 no. But hey, that's my own opinion though. So hey, have a good evening. Have a good afternoon.
Sheikh, thank you so much. Miss Delight, thank you so much. Liz Lush, are you here?
Sorry, Jerry. Hello, everybody. Yeah, mo kàn stumble lórí page yìí, so I've been listening to different comments. And nǹkan tí mi kàn fẹ́ sọ nípa ti Mama Esabod ni pé, ṣe rí Mama Esabod fúnra rẹ̀, because she's an influencer, that is the reason why she went to Tanzania. She did not intentionally go to Tanzania because of Iyabo Ojo. Because the thing was trending all over the world. Even anybody tó bá lọ sí Tanzania gan fúnra rẹ̀, wọ́n ní opportunity ni. Because everywhere was shaking with that wedding. So everybody want to go. Òun náà wá wò pé, ah, báwo mo ṣe fẹ́ pepper ẹ̀, kí lorúkọ ìyá ẹ̀, Lizzy. Nǹkan tí mo máa fi pepper ni pé tí n bá lọ sí Tanzania, máa lọ show off. Nǹkan tí ìyá yẹn ṣe lọ nìyẹn. So gbogbo nǹkan tí Esabod ń sọ ń sìn is not because she really love Ìyábọ̀. She doesn't like Ìyábọ̀. Gbogbo nǹkan tó máa ń ṣe from day one is to pepper Lizzy Anjorin. So because Ìyábọ̀ is someone tó yẹ kó ti influence wa, ṣé ní gbogbo UK, gbogbo àwọn ìyá ní UK gan fúnra wa, tó ọmọ mi bá ṣe nǹkan, ọmọ mi 11 years old ni, tí n bá ní, "Hey, kíní kan kíní kan, did you see Priscilla? Did you?" Ọmọ mi ojoojúmọ́ máa play, "Mommy, I'm not Priscilla." I say, "You don't have to be Priscilla, but at least emulate a little bit." Eh? So the whole ní meeting tá a ṣe, gbogbo nǹkan tá a máa ń ṣe, gbogbo group tó ń tí mo wà ní, gbogbo wa pátápátá, Ìyábọ̀ ti influence gbogbo obìnrin all over the world tó bá jẹ́ black o. Tó bá fi speech lélẹ̀ lórí ọ̀rọ̀ Ìyábọ̀ báyìí, everybody máa wò pé correct, ìyá nìyá yẹn. So kò sí nǹkan tí anybody lè ṣe. And funny enough, Ìyábọ̀, just to let you know, ẹni tó close mọ́ ń bí báyìí, mo mọ̀ dáadáa, ó sọ pé Ìyábọ̀ òun ṣe sẹ̀lẹ̀ lásán o. Ṣé láwọn tó bá ń gba agbára nínú omi, kò sí oògùn tẹ́ lè ṣe sí wọn, ẹ̀yin nìkan lè má máa forí gbà, because ọgbàǹjẹ omi ó lágbára ju gbogbo babaláwo ayé lọ. Ẹ bá wádìí. Àwọn sẹ̀lẹ̀, wọ́n máa lọ sínú omi láti lọ bẹ alágbára omi ni. So gbogbo nǹkan tí Ìyábọ̀ tí kinní ń ṣe tó ń pariwo kinní kan babaláwo, babaláwo lòun ń lò, Ìyábọ̀ ń lo tomi. Kò dẹ̀ sí anybody tó lè supersede omi láyé. Ṣé nǹkan tó ṣe é sìn, ó fẹ́ kí wọ́n bọ orúkọ Ìyábọ̀ jẹ́ ni. So bórúkọ ẹ ṣe ń bàjẹ́, tóun fi pé orúkọ Ìyábọ̀ ń bàjẹ́, ó fi ń gbòòrò sí ni. So nǹkan tí Ìyábọ̀ ń bẹ Ọlọ́run, níbi tóun ti ń bẹ Ọlọ́run, ó yàtọ̀ síbi tí Lizzy Anjorin ti ń bẹ Ọlọ́run. Even Very Dark Man tó ń pariwo yìí, babaláwo gbogbo wọn ṣe. Ìyábọ̀ omi ni, kò dẹ̀ sí anybody tó lè borí omi láyé yìí. Ẹ lọ wádìí lẹ́nu wuyẹ̀. So nǹkan tẹ́ Esabod ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn, ó fẹ́ fi trend ni.
She's been talking, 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 talking. Don't support the Lizzy Anjorin, don't support the Ìyábọ̀ Òjó, don't support. Ó wá rí pé kíní yóò work. Jẹ́ kó ẹ̀yẹ wo ìkejì tó sọ bó ṣe bú Ìyábọ̀, ẹ wo bó ṣe trend tó. They are all using her to make money everywhere. They are all using her to make money everywhere. So nǹkan tí Ìyábọ̀, nǹkan tí Esabod ṣe, ó disappoint a lot of people. So a lot of people gan tún ti kọ̀yìn sí because nǹkan tó ń sọ, ó stupid. Ọlọ́run mi, I don't want to say that word. Nǹkan tí ìyá yẹn sọ, ó stupid. Ó máa sọ pé kó gbọ́ ọmọ ẹ̀ wọlé. Why tó ṣe máa gbá ọmọ ẹ̀ wọlé ìgbà tó yẹ pé nǹkan tó fi blow ní ẹ ló ṣeré, ó ṣe fíìmù, kò rí ṣe. Ok, ó ṣe TikTok, ó blow. Ìgbà COVID, TikTok ló jẹ́ kí Ìyábọ̀ blow nígbà COVID. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe skit yẹ. Tó bá dẹ̀ ti gbé ọmọ ẹ̀ sórí kinní báyìí, millions of views ni, millions of comments ni. So ẹ wá sọ fún pé kó lọ jókòó sílé, pé kó má gbé ọmọ ẹ̀ wọlé tó ṣe ṣéèkì tí o kò sí anybody tí nǹkan báyìí máa bà tí ò ní ṣéèkì o, because gbogbo ayé ló ń sọ̀rọ̀ ẹ̀ sìn. And bí mo ṣe bí Nàìjíríà ṣe rí, Nàìjíríà, ah, ìwà wa ò dáa, ìwà wa ò dáa. Ṣé nígbà tí wedding yẹn, a lot of people, billions, wọ́n support ẹ̀. The moment tí wàhálà dé báyìí, Nàìjíríà tún padà lẹ́yìn ẹ̀. A lot of Nàìjíríà náà tún padà lẹ́yìn ẹ̀. Kí ẹ lè mọ̀ pé Nàìjíríà, wọn ò rí òtítọ́, wọn ò rí òdodo. They just follow VDM, they just follow stupid narrative. She did this, she did that, she did that. Kí ló pariwo ní orí chat? Kí the only thing tí mo ní mistake tí Ìyábọ̀ Òjó máa ń ṣe ni pé ó máa ń tara. And láti bẹ̀rẹ̀ dẹ̀ ní tẹ́ bá rántí kan tí Fúnkẹ́ Akíndélé sọ pé àti bẹ̀rẹ̀ ló ti máa ń jàjà èèyàn, ló ti máa ṣe wèrè, tó ti máa ní, "No, I will die there." Some people are born like that. You cannot stop her from doing that. But òun náà ti jẹ̀bi báyìí because Polo náà, ara ó ti ba ọkọ ẹ̀. Nísìnyí Lizzy ti ń bú Polo báyìí sìn ẹni ẹlẹ́ni. So òun gan Polo ti fara gbá báyìí. Ìyábọ̀ náà, òun náà ti ń wò pé, ah, ṣóun ti ṣe mistake báyìí, ṣóun ti ṣe mistake báyìí? But the fighter in her, òun náà kò ti jẹ̀bi díẹ̀, but ẹ̀bi tó jẹ díẹ̀ ni wípé ó máa ń tara. Irú tí bàbá Ìjẹ̀ṣà ń sìn, torí pé wọ́n ti rape ẹ̀ rí ni. Kò sí anybody tí wọ́n bá rape, kí n má sọ̀rọ̀ yẹn, tí ò ní tara pé òkè jẹ́ kí wọ́n ti máa fi jóògùn. Òun ló ṣe fi bàbá Ìjẹ̀ṣà jóògùn pé wò ló máa kó jẹ gbogbo òyà tí mo ti jẹ́ nílé ayé mi, because ó fojú rí fídíò yẹn ni, ó fi ojú rí tí wọ́n jẹ́ ká rí dè ní ilé ní. Kò sí anybody tó jẹ́ ká rí. Èmi ò rí o, mi ò mọ̀ bóyá àwọn kan ti rí fídíò yẹn o. Wọ́n ní bó ṣe molest ọmọ yẹn. So òun fẹ́ rán èèyàn kan pókè, ìwọ ló máa fara gbá. We need to send a message to Nigeria pé we should stop. Nǹkan lọ lóríṣiríṣi, àwọn èèyàn rape èèyàn gan Naija yẹn o, a lot. So she wanted to make a statement because of that man, but Nigeria did not see it. Wọ́n fi sentiment bọ̀. Why would you send somebody to kìnìún kan? Why would you send somebody? Kí lóun náà lọ sílé òun lé lọ mú ọmọ ọlọ́mọ lọ bá sùn ládùúrà aṣẹ́wó tó wà ń tà. Àwọn èèyàn ń bu pé ó rán bàbá Ìjẹ̀ṣà. Ok, àwọn Naija wọn ò ronú. Ní Ghana, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ níyì, you dare not do it in Ghana o. I have friends in Ghana. You talk rubbish about somebody, they arrest you. Ẹ lè gbọ́ bloggers oríṣiríṣi tó ṣe ń ṣẹlẹ̀ báyìí, tó ṣe ń báyàn jẹ́, wọ́n á ti gbé Lizzy tipẹ́tipẹ́. Ghana won't allow it. I have so many Ghanaian friends. Wọ́n ní all this Nigerian thing, they're just disgracing themselves. They dare not allow it in Ghana to be blogging and be destroying people like this. But Naija, a lot people will just open their mouth bah, without concrete evidence. They will just be destroying that person's name anyhow. Èèyàn kan tó sọ fún mi lánàá pé torí ẹ ṣe mọ̀ pé Ìyábọ̀ ní Gistlover, pé because látìgbà tí wàhálà Gistlover yẹn ti dé, Ìyábọ̀ ò ṣe ẹ àárí Gistlover mọ́ńtà. Ìyábọ̀ dé jáde pé tó bá jẹ́ pé mi ní Gistlover, èmi ò mọ̀ bóyá ó really mọ Gistlover o. Me, I don't know. Kì máa ó lè mọ̀, ó dẹ̀ lè má mọ̀, because nígbà ọjọ́ chat yẹn wọ́n ní ẹ ṣó mọ Gistlover. Mi mọ o, kì máa èmi ò mọ tipa Gistlover, but wọ́n sọ pé òun ní Gistlover.
Ẹ má jẹ́ ká lose the koko. The koko is what Mama Esabod said.
Ẹ sorry, sorry, ẹ má bínú. So according to nǹkan tí ìyá yẹn ṣáà ṣe, kí n conclude it because there is a lot tí mo fẹ́ sọ pẹ̀lú ẹ jẹ́ ká fi yẹn lẹ̀. According nǹkan tí ìyá yẹn ṣe, nǹkan tí ìyá yẹn ṣe, ó bad gan, ó bad gan. Àwọn èèyàn dẹ̀ ti ń da lẹ́bi because nǹkan tó fẹ́ fi ṣe é sí, ó fẹ́ fi gba star ni, ó dẹ̀ ti ń gba star ẹ̀ báyìí, ó dẹ̀ máa tẹ́ bọ̀ ń bẹ́ẹ̀ ni. So nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn. All right, because bá ní máa bẹ̀rẹ̀ máa sọ mọ́ sọ̀rọ̀ pé ó dẹ̀ kú. So yes.
Thank you, and Any first time yìí lélẹ̀, so Ẹ jẹ́ kí n fi àtẹ́wọ́ welcome yín.
Àbí o, nice to meet you all.
Nice to meet you too. BB Grace Official, are you here? Because your kidney has been blank, so I don't know if you're here. BB Grace Official, you're not here? Okay, cool. Divine Favor. I don't see kí lẹni yẹn sọ. Ẹ jọ̀ọ́ kọ́, ẹ jọ̀ọ́ yín tèmi moderator, ẹ jọ̀ọ́, ẹ tí mo bá ṣe ń ṣe ń bíbá yìí. Tó bá ti ń gbé ṣé profile wèrè wọ bíbá yẹn, bá mi máa ṣá wọn sí. Mi ìfẹ́ mute o. Ẹ má mute o, ẹ bá mi block yẹn. Ẹ jọ̀ọ́, block straight. You write a silly comment, block. Divine Favour, ṣe fẹ́ sọ̀rọ̀ ká tó continue láti máa ṣe?
Ẹ wo, I just want to thank everyone. Gbogbo àwọn tó sọ̀rọ̀, gbogbo ilẹ̀ ti sọ̀rọ̀, abiyamọ ẹ ní fojú sunkún ọmọ. And to back what this aunty ṣé àwọn ó dàbá àwọn náà ṣe sọ̀rọ̀ tán àbí mummy tó sọ̀rọ̀ kó tó di báńkì yìí sọ̀rọ̀, wọ́n ní yes, ọmọ yẹn lè gbóyún ẹ̀ síta. Ṣé mo oríṣiríṣi nǹkan tó ti ń sọ nípa Jumax? Wọ́n ní kò lè fún yàn lóyún, kò lè ṣe gbá, kò lè ṣàwó. Kọ́mọ yẹn má gbóyún síta, wọ́n máa lọ pé wọ́n á lọ sọ, wọ́n á sọ pé lọ́rọ̀ ọmọ ni. Ipò ó sì gbóyún síta, gbogbo ẹ̀yìn ẹ̀ láṣẹ wò, wọ́n sì sọ pé rọ́bà ló wọ̀. So tọmọ yẹn ò bá gbóyún síta ń sìn, tó bá sọ pé ṣe ló lọ́rọ̀ ọmọ àbí pé kinní kan ṣe bí bíbá ìlà wà ń gbà tó sọ pọ́kọ ẹ̀ ò lè ṣe, kò lè fúnyàn lóyún, kò lè ṣe kan, kò lè ṣe gbá, kò lè ṣàwọ. Orí gbogbo ẹ̀ lárí lórí íńtánẹ́ẹ̀tì. So èmi ò blame ọmọ yẹn kó ó bọ́ síta. Kò dẹ̀ sí kankan tí èèyàn kan lè fi ṣèyàn kan. Ṣe rí Ìyábọ̀ tẹ̀ ń wò yẹn? Mummy yẹn sọ lẹ́ẹ̀kan, wọ́n ní ọmọ mi yàtọ̀ sọ́mọ mi. Ìyábọ̀ ń gba pẹlẹbẹ àdúrà. Ṣé torí kó ẹ̀rí kó bọ́ sórí Facebook àbí orí íńtánẹ́ẹ̀tì, kó máa gbé fìlà, kó máa gbé aago, kó máa sọ pé kí ló ń ṣe? Ṣé yẹn ọmọ nǹkan tó ọmọ lọ́mọ tó ń fèsì ní abẹ́ inú yàrá ẹ̀? Èmi bí mo ṣe wà yìí sìn àti pé ẹ tó bá sọ pé kinní kan tí bá jókòó ti ọ̀rọ̀ àdúrà sí ti bá mú lórí ọmọ mi, kò jẹ́ dandan pé mo wá post ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì náà. So pé ọmọ yẹn gbóyún síta, èmi mi ò lè sọ pé nǹkan tó ṣe pé kinní kan. Àti àwọn èèyàn sọ pé Gen Z, Gen Z, yes, àǹtí Macmillan, wọ́n ní endorsement lè wà from there, and it's true. Ẹ wo ọmọ tó sọ pé "Mummy, calm down, mummy, calm down" lásán tí yóò sọ. Ẹ mo oríṣi endorsement tọmọ yẹn gbà tó ṣe Lagos State tó fún ní scholarship. So oríire ẹlòmíì, orí íńtánẹ́ẹ̀tì ló wà. Oríire ẹlòmíì, orí íńtánẹ́ẹ̀tì. Àwọn màmá gan fúnra lára wọn máa ń sọ pé kò sí nǹkan tó ń jáyé, kò sí nǹkan tó ń jájẹ. Ìbáwọn fúnra lára wọn, wọ́n ń gbáyé ṣépè, wọ́n ń gbàjẹ́ ṣépè. So kò yẹ kó jẹ́ pé ọ̀rọ̀ yẹn wọ́n máa sọ pé kínní abẹ́fẹ́ tí Ọlọ́run ní jẹ́ kẹ́ sọ̀rọ̀ tán. Ẹ ti sọ pé màmá sọ ń gbà tí ìgbà tó wrong ni màmá sọ, ìgbà tó wrong ló sọ. Wọ́n lè pè tí wọ́n bá pè Ìyábọ̀, tí Ìyábọ̀ bá dáhùn, màmá lè fún ní voice note àbí kán fún ní message: "Ìyábọ̀, mo ti ń try láti get ẹ̀mí ìgbé ìrí ẹ bá sọ̀rọ̀, jọ̀ọ́ ṣe bá mi sọ fọ́mọ mi kó sì ṣe." Wọ́n ní àlè túra wa láṣọ níta, ká ló máa búra wa lára ní kíní nínú ilé. Màmá lè abiyamọ, wọ́n lè bá Ìyábọ̀ sọ̀rọ̀ pé nǹkan tó ṣe yìí o, ẹ̀ ò bá mi bá ọmọ yìí sọ̀rọ̀ bọ̀, kán jẹ́ kó jẹ́ nulẹ̀, kò ń ṣe ta. Nǹkan tẹ́mi máa kàn sọ nìyẹn.
Ẹ ṣé gan, thank you so much for your submission. Ẹ jẹ́ kí n pàtẹ́wọ́ fún yín. Ah, mi ò rí àtẹ́wọ́ yẹn o. Sound. Thank you so much. Okay, ẹ jẹ́ ká máa stream ẹ̀ lọ because a ti ẹ̀ tí stream ẹ̀ débi kankan ká tó bẹ̀rẹ̀ analysis sound.
Holding the pen. If the person holding the pen hates you, he can make your 1 plus 1 to be zero. And because he's holding the pen, you are watching 1 plus 1. L 1 plus 1.
I would have been more receptive and like. Okay. All right. If you want to add, just tell me to mute and I'll mute.
Ṣé ní Nollywood àrọ́ ọmọ tó ṣorí ire ju Priscilla lọ?
Ah, Actually, hold on, let me mute that real quick.
Tí bí Priscilla tó ẹgbẹ́.
So nínú Nollywood lẹ́nu, okay, ẹ jẹ́ ká máa ṣe analysis yẹn step by step. Nínú Nollywood of today, Èní yìí, Nollywood of today, there is no Nigerian actress tí ọmọ ẹ̀ tó ń ṣe better than Priscilla. Please correct me if I'm wrong. In Nollywood of today, in Nollywood of today, no actress, mi ò sọ 20 years ago, mi ò sọ 15 years ago, mi ò sọ, but the Nollywood of today, tá à ń experience, tá à ń rí lẹ́nìí yìí, there is no actress, none of them lọmọ wọn ti achieve one third of nǹkan tí Priscilla tó ti achieve on her own. When we talk about influencing, she's one of the highest paid. Bridgerton, kí ni Bridgerton tó ń ṣe yẹn tí òun ẹni tí gbogbo wọn lọ ṣe yẹn? I heard that they paid them like unimaginable. Mi ì lè sọ. We cannot begin to count how many brand endorsements Priscilla alone has. Samsung tẹ́ẹ̀rín yẹn, Samsung ò kí ń san 10 million o. Samsung is not one of those brands that pay you just 20 million and you go. They pay in hundreds. So she's done really well for herself. She's built a niche for herself. And this is outside of being Iyabo Ojo's daughter. Everything that Priscilla has today, Priscilla worked hard for. Yes, her mother's influence may have been a part of it, but actress mélòó ló lè fi interest ẹ̀ ló lè fi gba one third nǹkan tí Priscilla ti rí gbà? She has the charisma. Ó lọ sí school, ó ṣetán, ó serve, ó so she ó Ìyábọ̀, yes, ó part way yẹn fọmọ yẹn, but Priscilla herself did the work. Ó ṣe iṣẹ́ yẹn láti débi tó délé ni. So I insist, there is no actress in the Nigerian industry today whose child or children are doing better than Priscilla. Tá a bá ń sọ̀rọ̀ àwọn ọmọ tó ń influence nísìn ní Nàìjíríà, kẹ́ tó ka top five, Priscilla wà ní top. If you're talking about influencers today in Naija, Priscilla is on the top list of the influencers in Naija. If you have a brand and you want to push a brand and you want the brand to be seen, one of the pages that have the highest visibility, lọ́wọ́lọ́wọ́ báyìí, you're talking about Priscilla's page. That's a page where whatever you put there will be able to reach the world.
Hello, hello, good afternoon. Good afternoon. Why are you making comparison? Do you know other children? Do you know other children? Do you know how they are doing good?
So what I was saying, nobody, no Nigerian actress today has no child of an actress has the kind of influence that Priscilla has at the moment. None of them. So ìyẹn kò sí pé kò sí contest, kò sí debate lórí ẹ̀. It's still Priscilla lọ́wọ́lọ́wọ́ báyìí. Mi lè sọ lè di ọ̀la kẹ́lòmí take over ẹ̀ o. But at this point, níbi tá a dúró sí, kò sí ẹni náà tó tó Priscilla nínú gbogbo àwọn ọmọ tí parents wọn jẹ́ actors and actresses. There are other influencers, so listen to like what I'm saying so that you don't make mistakes. There are influencers that are earning much more than Priscilla. There are influencers that are doing better than Priscilla. There are influencers that are making more money than Priscilla. But we're talking about the Nigerian movie industry. There is no actress in that industry today whose child is an influencer that makes half of what Priscilla makes. Nobody. And what Mama said was, ṣé òun nìkan ni ọmọ actress tó make it nínú industry yẹn ni? Bẹ́ẹ̀ ni, òun nìkan ni. Others are following. There is no other person tó tẹ̀lé. Àwọn influencers tó ń gbowó jù lọ wà o. Àwọn òbí wọn ò kì í ṣe actress or wọn sí nínú entertainment industry. So ìyẹn gangan ni mo fẹ́ clarify. Hey Toyin, ẹ ṣe text it to us. Okay, do you want to contribute to the show? Hey Toyin. All right, I'll continue playing.
Public figure ni. Why are you delving into their life? She's old enough to spread herself.
And that's the point.
So màmá fúnra wọn sìn, wọ́n ti sọ pé, "Why are you delving into their lives? She's old enough." What that means is that there is nothing Iyabo will ask Priscilla to do that she would do if she doesn't want to. What it means is that even if Iyabo suggests pé, "Ah, Priscilla, ah, wọ́n máa fẹ́ ṣe baby shower fún ẹ." "Ah, mommy, mi ò fẹ́ baby shower. I don't want a baby shower. I don't even want, I'm not even in the mood." So there's nothing Iyabo is doing when it comes to do with Priscilla that Priscilla is not consenting to. She's not being pressured to do whatever she doesn't want to do. She's consenting. She's agreeing. She's in agreement with her mom. Ló ṣe ń ṣe nǹkan tó ń ṣe. So I don't think Ketalex ẹ ó dà pé ẹ block ẹ pa torí mo kàn get block pé. So I don't think ìyá ẹ̀ ń force ẹ into doing something that she doesn't want to do. Let's keep going.
Good morning, Mama.
Good morning.
Sorry, there's just one thing I want to contribute about this case of our beautiful lady and her sweet daughter. The daughter on her own, she's an actress. She's an influencer. She married to a star musician. So I don't know what they want Iyabo to do, to hide her. I don't know because I don't understand when I watch the video.
They want her to hide star. You know, say it's possible make person hide moon under bed. They want hide star. Now, wetin they want make she do? Make they hide the star so that the star no go bright.
Hey, she's a star. She's an actress. She married to a popular musician. She's an adult, not a baby anymore. She will be a mother soon by God's grace. So what did they want her to do? To go and hide her star or what? I don't understand what our people is trying to do. Eh? The world is just turning to something else, and it's so painful. They don't want to understand people's life. So I don't know. It's so painful.
MSN, mo kí yín o, good afternoon, ma.
Rachel. MSN, kí ló ṣe network ẹ tó kàn ń ṣe báyìí báyìí?
No, I just want to contribute that.
Thank you so much, Rachel. That round of applause was for you. Thank you so much. Mercy,
Good morning, oh. Good morning, everyone.
Good morning, ọ̀gá àjọkẹ́ ṣe wà mà.
Good morning, Abẹ́fẹ́mi. Good morning, MFM. Adúpẹ́ o, ìjà ti parí o, ẹ̀yin gbẹ̀gbọ̀rùn.
Ìjà wo ló parí? Àwọn ọmọ lọ́njọ́ ṣẹ́ ìjà
Àwọn wèrè, àwọn wèrè, wọ́n lábẹ́ bẹ́ẹ̀ tí MFM ń jà. Ẹ máa sọ̀rọ̀ yín lẹ́jẹ̀, má bínú.
Ah, Mercy ṣáà ń jàjọ, kí ló ń ṣe lórí platform mi tó bá là ń jà? À ń jà kẹ̀. Ibo lẹ ti gbọ́ narrative?
Wọ́n sọ lánàá, wọ́n níjọ́ Sunday lọ sọ bẹ́ẹ̀. Àná náà lèmi náà ẹ̀sẹ̀ gbọ́n sọ pé mi àti ẹ̀ ń jà. Sábàtẹ̀ wá ń jà kí yẹn bọ́ọ̀ yẹn ti wá kàn.
But I don't understand. Ẹ ẹ báwọn èèyàn sọ̀rọ̀. Oh, ẹ máa jẹ́ ká move show yìí. Ẹ ẹ báwọn èèyàn sọ̀rọ̀, but ẹ wà interested nínú nǹkan tó ń ṣẹlẹ̀ ní, like, how stupid, how dumb can people be though? Anyway, ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn, ẹ má jẹ́ kó gbé wa kúrò lórí show tá à ń ṣe.
Níbo la fẹ́ já sí báyìí?
Relevance. Don't worry, let's keep on going. Mercy, ṣo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìyá Esabod àti Ìyábọ̀ ká tó tẹ̀síwájú?
Mo fẹ́ sọ̀rọ̀, mo kí everybody, ẹ káàárọ̀. Mark Millian, ah, God bless you for your submission. Ó ń wọ̀ mí kiri, but one time ẹ rí comment mi bí mo.
A rí comment ẹ̀, kò wọlé rárá.
Ọ̀rọ̀ orí comment yìí mọ̀.
Ah, mi rí comment yẹn, ó ń bọ̀ sórí mi the way she was putting it ní. Mo dẹ̀ try láti gòkè, mo tún jábọ́. Anyway, we all know.
Jábọ́ lágbára Ọlọ́run.
Mic ẹ̀ low, Mercy, mic ẹ̀ wà low.
Okay.
Ṣé wàá òkè díẹ̀ báyìí?
Ó ti better.
Yes, ó ti wà okay.
Okay, anyway, mo kàn máa sáré sọ̀rọ̀ díẹ̀. We all gbogbo alamọ bí màmá ṣe máa ń ṣe kan. Màmá sọ wọn mi ìgbọ́rọ̀ yẹn tán lánàá, mi ìgbọ́ ṣó yẹn tán lánàá because torí mi fi bẹ́ẹ̀ ní chip lọ títí mi màmá àgbàlagbà dẹ̀ ni màmá. Nínú ọ̀rọ̀ tí màmá sọ, màmá ti sọ wípé dàbí pé Ìyábọ̀ ní kan tó ṣe pẹ̀lú àwọn, because màmá ò lè sọ fún mi pé lórí Priscilla làwọn ti believe pé ayé wà. Màmá máa ń sọ fún wa pé kò sáyé, kò sí kankan tó máa ṣe fún anybody. Bí màmá bá ní wàhálà yẹn ti pọ̀jù, kí Priscilla kí Ìyábọ̀ Òjó pipe pẹ̀lú, ṣé màmá ti pipe pẹ̀lú láti jẹjẹ? That's number one. Màmá dẹ̀ sọ pé Ìyábọ̀ Òjó sọ invitation sí inú kinní fún àwọn. Mo pick yẹn because mo mọ màmá dáadáa bó ṣe máa ń wà. Wọn náà wá rí kan.
Mercy, ó ti tún lò ó, ti tún lò ó, bá a gbẹnu sókè, ó ti tún lò ó. À ń gbọ́ ẹ̀bọ̀, ó lò gan.
Kí ni fẹ́ ṣe báyìí wọ̀ náà? Kí ni fẹ́ ṣe?
Ṣé o connect sí mọ́tò ni?
Ọlọ́run mi connect sí mọ́tò. Ok, ẹ kí n bọ́lẹ̀. Ẹ kí n
Ah, yeah, kò wá audible enough. Ó yá, ó yá, bọ́lẹ̀ kó tún padà. Bóyá kó kúrò lórí TikTok kó wá padà wọlé.
Abeg una hold on. No dey here now.
But mummy àpè yín to the extent pé ẹgbọ́n tí mo ní mo lọ káwọn grandchildren mi ní láṣà tí mo ṣe ní wíìkì ìwé tí ìyẹn bá kọ́ yìí.
But Mama Esabod, eléyìí tẹ̀ ń ṣe tuntun ni now ní 2016, 2017, 2018.
Ó lè better.
Ó better díẹ̀, jẹ́ ká manage ẹ̀ bẹ́ẹ̀. Ó lò bọ̀jẹ́, ó better díẹ̀.
Ẹ manage ẹ̀, mi ìmọ̀ kan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, manage ẹ̀. Kí nǹkan sáré sọ̀kan tó wà ní mind mi. Gbogbo wa mọ̀ wípé màmá ò lè máa sọ fún wa ní ìsìn pé kí èèyàn kan kúrò lórí social media nítorí pé ojú ayé. Mama love to bring her children in life, but àwọn ọmọ we all see tí màmá bá ń forcefully gbé pictures wọn ní ojú ayé.
Yeah, Anna, gbogbo wọn. Yeah.
Gbogbo wọn ló máa ń reject. Now, I wouldn't want to go deep because she's an elderly woman, but I will still pinpoint my point. Now, màmá sọ kankan bí tí mo ti mọ̀ pé màmá ń bínú sí Ìyábọ̀. Màmá ní kó sọ invitation, Queen Mother sọ invitation sínú inbox fáwọn. Now, ẹ̀yin náà lè jẹ́ pẹ́pẹ́ ti block ẹ̀, ó sọ invitation sínú kínní fáwọn. Àwọn wá ṣáàtì pé àìdúgbò lọ sí Tanzania ni. Queen Mother wá dáhùn pé mo lè ṣe níbi 20 place tó bá wọ̀n mí. Ìdí màmá sọ fún Queen Mother fún wọn nìyẹn. Màmá máa ń ṣe kínní, màmá, ẹ má bínú tẹ bá ń gbọ́, ẹ máa ń ṣe kínní tó bá ti rí pé ìyá kékeré gbìyànjú tẹ́lẹ̀, ìgbà yẹn máa wá This is not your first time, ẹ máa ń ṣe lórí pé ẹ̀yin ò jẹ́ ń ṣe ìyá ńlá, ìyá ńlá gbìyànjú sílẹ̀ tí kò sí àmà gun orí.
Wetin I no like talk no dey hear.
Ẹ̀yin ò jẹ́ kí ń ṣe ìyá ńlá, ẹ ẹ̀ mọ̀gbà tí ó yẹ kí èèyàn sọ̀rọ̀. Kí wọ́n á sọ fún Priscilla ní ìgbìyànjú pé kó kúrò lórí social media, kó má gbé ibi tó ti ń jẹun tó ti ń mu.
Mercy, wo ṣọmọ nǹkan aná ọ̀rọ̀ tó ń sọ yẹn àgbádùn ẹ̀, so jẹ́ kí n pè ẹ́, màá wá fi ẹ́ sí speaker. No, jẹ́ kí n pè ẹ́, jẹ́ kí n pè ẹ́, má worry, jẹ́ kí n pè ẹ́. Wọ́n ṣáà dúró lórí TikTok, má kúrò, mute lórí TikTok kó wá gbé call mi, màá wá gbé ẹ sí speaker. Hello? Ẹ̀hẹ́n, ah, ó loud dáadáa báyìí because ọ̀rọ̀ tó ń sọ yẹn kò jáde dáadáa, ó yá.
Ok, màá bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ yẹ.
Màá bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Gbogbo wa la mọ̀ wípé Priscilla orí social media ló ti ń jẹun. She's a celebrity. Kò tí ì gbóyún síta gan. Everybody were like, ah, àwọn kan, àwọn ìka ń sọ wípé oyún yẹn, wọ́n ti bá account, wọ́n ti bá ṣe everything. Now, tí màmá bá ń sọ fún Ìyábọ̀ Òjó pé kí Ìyábọ̀ Òjó gbé family ẹ̀ kúrò lórí kíní, ayé wà, ọ̀rọ̀ àjẹ́ wà, gbogbo ẹ̀ wà. Màmá fún ara wọn mọ̀ wípé àwọn làwọn máa ń sọ fún everybody pé kò sáyé, kò sí kankan. And màmá always love to put her kids on life too, but àwọn ọmọ wọn ni ò kí ń gbà. Now I want to see that nínú gbogbo kìíní, Ìyábọ̀ Òjó ti ṣe màmá, màmá kò pé right time táwọn máa sọ̀rọ̀ lélẹ̀ tí màmá kan about invitation. Mama also complained about when she spoke to Iyabo about Tanzania, and Iyabo respond, ó bí màmá nínú. Ẹ bá lè tí sí màmá, gbogbo kan sí Ìyábọ̀ ṣe nínú ibẹ̀, ó bí màmá nínú. Màmá sọ pé àwọn ní abẹ́ tó fẹ́ ṣe ní Tanzania. Ìyábọ̀ dẹ̀ dáhùn lóhùn pé ẹ̀ táwọn bá tiẹ̀ tóun bá ní owó láti ṣe 20 plus, òun lè ṣe ní tó wọ́n dáwọn nílò. Màmá náà tútù dìé mú. Màmá tún ní pé àwọn ní pé kó yẹ send YouTube sáwọn pé kí báwọn post ẹ̀, kí báwọn post ẹ̀, ká máa send YouTube wa. And this are stuff tí màmá ò fi bẹ́ẹ̀ láì kódà gbogbo fẹ́ máa rán àwọn ṣe lórí free tó ṣe pé wọ́n fún àwọn lówó. Gbogbo ìyẹn ni màmá gbé sílẹ̀. Màmá will not tell me that this advice right now is coming out of love. No, this is not love. This is.
Not the right time you could have said this. And telling Iyabo Ojo to pipe low because of somebody, has she ever pipe low because of anybody? Wọ́n gbé màmá lọ sí ẹ̀wọ̀n, kò sí kan tí wọ́n ṣe fún màmá, màmá ṣì padà wá, màmá ṣì continue pa àwọn òní kúrò. Why telling Iyabo Ojo and Priscilla, an adult, to leave social media? Dájọ́ kankan tó ń ṣe orí social media ní gbogbo àmọ̀ bó ti ń jẹun tó ti ń ṣe. Why kí màmá á keep oyún ẹ̀? Kò sí kankan tó lè ṣẹlẹ̀ sí oyún ẹ̀ báyìí lè torí pé now, how can you be telling Iyabo Ojo that, okay, Iyabo Ojo, right now, go down? Ṣé Lizzy ìjọ ẹni tí yàn lè lọ tó kulẹ̀ fún? And for the likes of the other woman, mo fẹ́ dárúkọ ẹ̀, mo dárúkọ ẹ̀ lórí platform lánàá, tóun náà sọ pé kó àwọn ọmọ yẹn dalẹ̀, kó yọ ọwọ́ wọn kúrò ńbẹ̀. Ẹ fẹ́ fi yé mi pé tó bá yọ ọwọ́ yẹn kúrò ńbẹ̀, Lizzy
Thomas, stop. Ó sún mi o.
She will never stop. That is number one. And number two, ẹ̀yin showing weakling níwájú, ẹ fẹ́ máa show weakling, ẹ fẹ́ máa show pé ẹ ti wà defeat níwájú Lizzy. Irú power wo lẹ ń fún Lizzy, for crying out loud? Irú power wo lẹ ń fún Lizzy tẹ́ máa sọ pé kó dákẹ́ fún Lizzy àbí kó lé lọ nítorí Ọlọ́run? So I did not see that coming from the place of love. I just see it coming from a place of, I don't know, I don't want to just, maybe people will understand. And Mama is fond of this thing. This is one thing about Mama, that Mama, you need to just love Mama at heartless, whatever tẹ́ bá ń ṣe. Mama is fond of pé wọ́n á ti máa ṣe kán dáadáa fún ẹ, tó bá rí pa ayé ẹnu òkun ẹ̀ báyìí, wọ́n á gbà ẹ́ lẹ́nu máa wá báyìí, wọ́n á sọ ẹsẹ̀ nù.
Màmá gan máa ń sọ̀nà pé mi ò ṣe é súnmọ́, mi ì dẹ̀ ṣe é sá fún.
Mi ì dẹ̀ ṣe sá fún. Màmá máa pẹ́lẹ́ náà. Ẹ ti ń jà fún Ìyàbọ̀, ẹ ti ń jà fún Ìyàbọ̀, gbogbo tá everybody yẹ kó wá dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ wá jáde nísì, ẹ wá ní kò ṣe àbíamọ. Ọ̀nà wo ni Ìyàbọ̀ kì í ṣe àbíamọ? Tábà ní ká máa analyse ọ̀rọ̀ àbíamọ, ó máa long gan bọ̀ tá a ní débẹ̀ torí pàgbàlagbà ní. Ìyàbọ̀ have done well for herself and Priscilla has also done well for herself. Kò sí kankan tó lè ṣe Priscilla. Celebrity ni, tábẹ̀ ló ti jẹun, kò ní work, kò ní white collar job kankan tó ń ṣe. Her life, her case will always remain there, and nothing, nothing, as God liveth, kò sí kankan tó máa ṣe Ìyábọ̀ àti Priscilla ní orúkọ Jésù. Kò sí kankan. So anybody coming out saying, ó ti kó síta jù, èèyàn kan ní à baby shower yìí ò necessary, Tanzania yẹn pọ̀, kí ló kàn yín nítorí tọ́lọ̀? Ẹ̀mí ló lẹ́ ti
Wọ́n ṣàwá gba owó níta pé kó fi ṣe.
Ẹ̀mí ló ti jáde tán títorí ẹ̀ wá stage show bí àwọn fi help rẹ̀. Ẹni tí ò bá daṣọ sínú ọlọ́run kò lè pèèyàn láwọn gùn náà. Kí ló dé tó wá fi dípé kí ní ìsìtẹ́ wá fẹ́ máa show weekly ní kóun náà wọlé, kóun náà ṣe báyìí, kóun náà ṣe báyìí? Ẹ jọ, nítorí tọ́lọ́, ẹ fún wọn lẹ̀. And èyí tí advice ní come from place of love, because some people, wọ́n á máa dìé lọ́wọ́ mú kẹ́lòmí máa lù ìwà rògbà. Ìwọ náà ó ti tó, ìwọ náà ó ti tó. Nǹkan tèmi ní nínú àwọn nǹkan báyìí nìyẹn. And the other woman náà tó ń sọ̀rọ̀, ó kàn fẹ́ kó show defeat, we know where that one belong, and that one kò dì lọ́wọ́ mú. Ó ti jẹ́ ká mọ̀ pé tó bá ti wá fọ́mọ òun, tó bá ti wá fọ́mọ òun, òun máa sá lọ, àbí tó bá ti mention ọmọ òun. And that is not Ìyábọ̀. Ìyábọ̀ has always been that strong woman tó máa fight back.
Tó bá wá fọ́ọ̀mù ẹ̀, kò ní sá lọ, irọ́ ni.
Kò ní sá lọ. Do you know that person I'm talking about?
Mi mọ̀ Maclean, so kálẹ̀ ní tó ń sọ Maclean.
Mo mọ̀ pa Mo mọ̀ padà nù.
Ó ti mọ, ó ti mọ̀.
Maclean, bóyá message me, tell me the person.
Ó ní ẹ ọmọ mi, ah, my priority, whatever is your name coming from, if that is your priority.
Èmi máa dárúkọ ẹ̀ bí o, èmi ò ráyè o, èmi ò.
Dárúkọ ẹ̀, tálẹ́ni náà?
Ìyá ọgbà ni o.
Ẹ́, ìyá ọgbà.
Ẹ.
Oh, okay.
Where is that your name coming from? Ẹ tí ẹ bá ti wá fọmọ mi, ọmọ mi pèsè, ẹ wá sọ pé kò ń ṣàbíamọ. Ọ̀nà wo ni òkè fi ṣàbíamọ? Èèyàn dá tọmọ méjì, ó dá tọmọ méjì débi tó dá tọmọ méjì.
Ah, ó try.
Doing well. Priscilla is doing well for herself. She's doing well for herself. Àtìgbà tí Priscilla ti ṣe tán ni gbogbo àwọn yòókù fún ọ̀pọ̀ àwọn fẹ́ máa ṣokó ìsọmọ àwọn. Bọ̀ tó ti lè torí Ìyábọ̀ ti bẹ̀rẹ̀ láti pẹ̀pẹ̀pẹ̀ pẹ̀lú ọmọ títí ẹ̀. Ó ti rí vision yẹn tipẹ́tipẹ́. Àwọn ẹ̀ṣẹ̀ afẹ́ máa showcase ọmọ wọn sí. Ìyábọ̀ will not, because of anybody, keep her profile low. She will continue to be shine. Ẹni tí ò bá fẹ́ rí ni kó lọ fọ́ lójú. Ẹni tí ò bá dẹ̀ fẹ́ gbọ́ ni kó lọ di létí. Mama advice, I'm sorry to say, Mama advice yóò wà welcome this time around. And it is not coming from a place of love. Ọlọ́run nìkan ló wá mọ ibi tó kàn mù sí. Ó kù ìyókù ọkàn ẹjọ́ ẹ fi Ìyábọ̀.
Thank you, Mercy ti kúkú wá fọ́ gbogbo ẹ̀ lójú. I like Mercy's submission. Submission tí ò mú èbú dání. I mean, I like it. You can submit and be like, and nail it in the head. So I agree with what Mercy has said. We have a few people here. We have rich, rich, richest, rich, Lucia, whatever.
Rich Saint Lucia.
Rich what?
Rich Saint Lucia.
Oh, Rich Saint Lucia. Aha, that makes a lot of sense. And we have Liz Lush Mama and we have Gold Rush. So Rich Saint Lucia, do you want to go first?
Yes. Ṣé tèmi máa mé èbú dání o torí inú ń bí mi. Ẹ má bínú. Ó máa mé èbú dání.
Ẹ̀gbọ́n sọ̀hún.
Nítorí àgbà tó bá fẹ́ fira ẹ̀ wọ́lẹ̀, ọmọdé á farabalẹ̀ fi wọ́lẹ̀. To be honest. Nítorí ìyá Esabod yẹn, nǹkan tó ṣe yẹn is just out of bitterness, jealousy. There's no two way to it. Because how do you come online, the next thing, ó bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀, ẹ ṣé Fúnkẹ́ Akíndélé ṣé kò ṣe movie ni? Ẹ Ìyábọ̀ ṣá ṣe movie tó Fúnkẹ́ Akíndélé? What kind of nonsense is that? If you want to advise someone with love, if you want to advise pé, ah, gbọ́mọ ẹ̀ wọlé, it's a different. If she can say advise that same thing but in a different way, eh? If she come out and say, "Ìyábọ̀, bọ́mọ ẹ ṣe lóyún ẹ, bóyá ká pipe down low díẹ̀ títí tá a fi bímọ ọ̀kìnní," it's a different thing. But she just came online and start saying nonsense. Ṣé ó ń compare Ìyábọ̀? Ṣé ọmọ ẹnìkan ni? Ṣé ọmọ ẹnìkan, irú fíìmù gan ló ń ṣe? Kò succeed ní fíìmù igbá kan àwo kan. That's very bad. That's to me o, that woman does not like Iyabo. She said all those things out of jealousy, out of hatred. She wanted to add more fire.
Guys, Power tap 24K láti àárọ̀.
She wanted to add more fire to the situation on ground. That's what that woman did. Because even at that wedding, if you see some clips, if you see that woman countenance, her countenance was not given at that wedding. The face she was, I saw a lot of clips of her during that wedding. Her face was giving pé, oh God, oh God, that's what her face was giving, to be honest. And now she came to prove my point that I was suspecting that time when I saw her clips in those wedding. She came to prove it now. Because when you carry evil in your mind, you can't pretend for long. You will bring out who you are. So if Iyabo told her pé, ah, oh, tó bá wù mí, mo lè ṣe wedding ní 20 places tí n bá fẹ́ ṣe, ọ̀rọ̀ yẹn ò tọrọ bínú. Ọ̀rọ̀ tíyàn á fi rẹ́rìn-ín ni pé, ah, àbí òun á bú sẹ́rìn ni, kì í ṣọ̀rọ̀ ìbínú. But èèyàn tí kun ẹ̀ ò bá da ló máa ń mọ̀rọ̀ kékeré ló máa ń sọ dọ̀rọ̀ ìbínú. Èèyàn tí ò bá nífẹ̀ẹ́ èèyàn dénú ló máa ń ká nǹkan tí ò tó ń kákún ló máa ń kà á kún. So ìyá Esabod is a very terrible person. All those things she came to say, I saw it, I was so angry. I commented on that post and I said, "Ma, this thing you said is not good. This thing you said is out of jealousy. You don't like this lady. That how can you go eat somebody's food, eat somebody's salt, drink somebody's water, and you come online to say this to them at when everybody is attacking them? That's evil." That's what I left under her comment. If she like, she should block me. I don't care. But that's what I left. Because that thing this woman did is very bad. It's very bad. Her coming to compare. How will you tell Priscilla? Priscilla has been acting movies since when she's a child. Kì í ṣọ̀rọ̀ ìní. She has been influencing for years. Festus is Iyabo's child. Festus does not care about online that much. Festus does not care about online that much. He's not influencing. It's private. Priscilla has always been influencing. She has always been online. That is how she makes her money. That is what makes us to know who Priscilla is. It's not the fact that she's Iyabo Ojo's daughter that made us to know her. We all know Priscilla because of her own work. Personally, I know Prissy because of her own work. Her and her friendship with any, her fashion influencing, how they always travel to different, different places. So you cannot now come and say a mother should carry adult child, that the adult child should abandon her job that is giving her money.
It's not like that.
That woman is just jealous because the stride what Priscilla has achieved in her little age, this woman at her old age, she's unable to achieve it.
Since they just did like almost 10 weddings, they should still hold on for a while. That's what the woman is trying to say.
Even with all her backstabbing online, she's unable to achieve it. So she's so pained and jealous. That's why she's making all these statements now.
You see you people.
When these people are, I won't say they are their lowest, but when these people are being attacked, when these people are a little bit weak, then she Now came, she said, "Oh, let her attack."
Lizzie will be laughing at you people.
And there's nothing as painful as people you feel they're in your corner coming to attack you when people that your enemy are attacking you. There's nothing as painful as that. So what this Mama Esabod did is out of jealousy, out of Ìlara, pain. She's pained that this child has all this fame. A lot of people attacking Iyabo Ojo today. Iyabo Ojo has not done anything to these people. Most of them. People keep saying, "Oh, Baba Ijesha, Baba Ijesha, Baba Ijesha." Iyabo Ojo did not do anything that time. Did the man commit the crime? Yes. Court find him guilty, which means he committed the crime. People are just trying to dump things on this woman because they are jealous of the traction she's getting. That's just what they are jealous of. In the Yoruba Nollywood, how many actresses aside Funke Akindele is making a lot of waves like Iyabo Ojo? None. Let's be honest. In the Yoruba Nollywood, how many actress is making waves the way Iyabo Ojo is making waves? They didn't reach Housewife of Lagos. She was there. A lot of nice things that will boost someone platform. She was there. So all these things is just jealousy. They are just jealous of this lady. That is she the only one? Why is she getting all this? Why is she getting all this PR? Is she the only one? It's just out of jealousy. And it's just so sad. To be honest, it's so sad. And I feel bad that this woman has fought for a lot of people. And in this time that she's going through this, I'm not even seeing them coming out to defend her. I'm not seeing them coming out to defend this woman. It's so sad. I don't know if Princess has spoken. I've not seen any of her video yet. I don't know if she has spoken. I've seen Fola Tinubu spoke several times. But all the people this woman has fought for, all the people this woman has stand in gap for, they didn't come out to speak for this woman. And it is sad. Iyabo Ojo is a sweetheart. If you have sweet soul, if you have sweet soul that you like defending people, things like this will happen to you. It's something that I experienced sometime. Màá gbọ́rọ̀ lọ́rọ̀ sórí, at the end of the day, àwọn afẹ́ wa máa attack me. So it's just so sad that this woman is going through all this. Iya Esabod is a terrible person. And what she did so, abá tiẹ̀ níwájú. Àwọn á ṣe fún, àwọn á ṣe fún, àwọn á ṣe padà fún nǹkan tó ṣe tó fi pé òun lè wà online àti betray èèyàn nígbà tí èèyàn wà ní in a wicked state. Àwọn á ṣe padà fún, á rí bó ṣe ń dúnyàn lágbára Ọlọ́run. That's all I have to say. Ẹ má bínú.
No, that's okay. Thank you for your submission. Gold Rush, are you here? Gold Rush. Madam Gold.
I say she don sleep.
Ah, ẹ máa tẹ sitting bí ẹ máa sleep. Ah, sleep here, báwo. Anyway, so now there's another video. So somebody just reached out to me now and said, Mama Esabod made another video where she explained why she did this show that she did for Iyabo. So let's just listen to, we won't listen to our panelists, Mama Esabod. Let's just finish doing the analysis based on what she said. We'll then go to the other video where we then play the reason behind this video. But thank you so much. Let's continue.
Ti dá mi wọ́n ní kí n mọ́mí ẹ̀ beautiful. You like it, me like it. I have to respect my daughter. Torí mi fẹ́ tí ó.
To your daughter because only in the limelight. Like somebody rightly said, her life is out there. Her husband is a celebrity. So whether you like it or not, their life will be out there. Ìgbà tí Davido bímọ, even though wọn post ojú ọmọ, ọjọ́ kò mọ agbọ́, ọjọ́ tí Chioma bímọ agbọ́, ọjọ́, even with the dialect, with the sad situation that they've had to go through and the loss of their son, they still shared their kids' milestone and all of that with us, to the public. They may not show the kids' face, but it doesn't mean that they don't not share. So they honestly, I don't think Anyway, let's go on.
Tó lè fàjà láàrin náà. Especially ọ̀n pé kí n sọ pé you are the most hated àbí Esabod is the most hated, ṣùgbọ́n mi tètè dàgbà wíì ṣẹ̀bẹ̀rẹ̀ life mi nígbà tí wọ́n ti ń pariwo òkè accept, nígbà tí wọ́n ti ń pariwo ta ni mo lọ gbé òkè wọlé kò sí òkè, nígbà tí wọ́n ti ń pariwo tí bàbá Ìjẹ̀ṣà tó ṣoore fóore di ẹ̀bí, Ọlọ́run jẹ́ ká ṣoore di ẹ̀bí, Ọlọ́run ló sàn ní fún ẹ tó pé wọ́n ń bẹ́ẹ̀ gẹ́ torí sí bàbá Ìjẹ̀ṣà ìyẹn lọ bẹ́ẹ̀ marriage Priscilla ò tí ì lọ. You can think you have a thick skin, you are a liar. Nobody ibi tí mo jẹ́ àgbà blogger, àgbà bully tán, ìyá kan máa ń fojú fò ni, ìyá máa ń fojú fò ni.
But tabaníkà wò bẹ́ẹ̀, Priscilla gan fún ara rẹ̀, Mama Esabod, Priscilla ní thick skin. Priscilla ní thick skin. She is able to handle anything that comes. Kò ń ṣe ọmọ tó ṣẹ̀ bọ́ sórí social media lánàá tá máa ní oh yeah, need láti protect ẹ̀. Kò ń ṣe ọmọ kékeré, ọmọ tó ti wà lórí social media for many years ni. There is nothing tó ń sọ lẹ́nìí fún Priscilla tó ì ti sọ some one year ago, some 2 years ago, some 3 years ago. There is no bullying that they want to bully her now tí wọn ò bully ẹ as a single girl. Now ó ti ní Olúwa. Now ó ti ní Olúwa. Òun gan fún ara ẹ̀ gan ló máa console, ló máa sọ fún mummy sí ẹ̀ pé, "Mummy, ẹ má worry nípa gbogbo nǹkan tó ń sọ nípa mi o, I don't care." Ọkọ ẹ̀ gan, ibi tí kẹlẹ̀ mọ ibi tí Priscilla tó ní thick skin dé, ọkọ ẹ̀ gan kọrin pé my wife is not a is used to be somebody's girlfriend, I do not care. Juma literally fi kọrin fún ara ẹ̀ pé ìyàwó mi, they say my wife is orin táwọn èèyàn sọ pé ó ń kọ bí orin málà onínú lyrics orin yẹn, he said, "My wife used to be somebody's girlfriend, I don't care. My wife my dated somebody for kinikan, I don't care." Priscilla does not have a dirty story out there. Tamani, my ọkọ ẹ̀ ò gbọ́dọ̀ gbọ́. Her husband did not marry her a virgin. Tó bá dẹ̀ marry ẹ̀ ní virgin náà, they owe nobody that. Priscilla herself understands the media, has been in the media for almost, I think she was about 8 years old or 9 when she did her first movie. She's been in the media all her life. She knows the media. She's seen. Do you know the pain tí ọmọ máa go through? Kọ́mọ máa rí pé wọ́n drag ìyá ẹ̀ back to back, back to back, back to back. So these girls, these Iyabo's kids, they've built the resilience over the years to be able to see and unsee. This is what comes with media. The Beyonce, the Cardi B's, the Nicki Minaj, and all of them that we know today and we hear and we look all eye up there. Oh my God, the American celebrities and all of that. Every single day they are in the news. You cannot call yourself a celebrity if you are not in the news. Every day there is one scandal to the other. There is one wrong narrative. There is one propaganda. There is one thing. There is this. There is that. Every single day. If you have to be a celebrity, it comes with a price. So I feel like these guys, these people, whether you like it or not, they would have prepared themselves, they would have prepared their kids for what is to come. Ojú ayé la wà o, be careful, ọkọ mi, má ṣe rìnrìn ìdọ̀tí kankan o, má ṣe nǹkan tó yẹ kó ṣe o, ojú ayé la wà o. Nǹkan tí lágbájá máa ṣe tó máa get away pẹ̀lú ẹ̀, tí wọ́n bá ṣe wo ìta gbangba báyìí, a public embarrassment. I remember ọdún náà lọ́hùn tí Priscilla tóun àtàwọn ọ̀rẹ́, one of her birthday, I think it was her 18th or her 18th birthday, I'm pretty sure, tó lọ strippers club, tí ìyá ẹ̀ orí live báyìí ni Ìyábọ̀ ti ń scold ẹ̀, tí gbogbo ayé bọ́ síta, tí everybody ń bẹ̀ pé, "Ah, no, no, Ìyábọ̀, no, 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 ah, kí ló dé?" Tọmọ yẹn náà lórí live video tí ọmọ yẹn náà dẹ̀ kúnlẹ̀ tó dẹ̀ bẹ̀ yẹ́ ẹ̀ pé kí mummy òun má bínú, pé àwọn kọ̀ lọ ní fún àwọn, òun ò think too much of it. Ìyábọ̀ was telling her, you have to remember the daughter of who you are. You have to know that we're kìnìkan kìnìkan. So they know. They know, and Mama Esabod should know better, because Mama Esabod fún ara yín gan, your children have also experienced the worst case of bullying on social media.
And this is what comes with you being who you are, you being somebody that the world knows, you blogging and all of that. This is what comes with it. So when you're in the public eye, you have to teach your children to have that thick skin. You have to teach your children to be resilient. You have to teach your children to be able to take certain things and not be affected by it.
Bá fún wa ń gift ní ìrìyàn gidi tí ń fẹ́ gbé wọlé. You get what I'm saying? Ìwọ nìkan ló máa kọ́kọ́ bímọ láyé ni. Ṣé ní Nollywood? Ṣé ní Nollywood àwọn ọmọ tó ṣorí ire ju Priscilla lọ?
Kò sí o.
Ṣé bí Priscilla tó ẹgbẹ́ láyé Ó wà níbi fashion.
Ẹ má jẹ́ àtọ́ra wa.
Public figure ni. Why are you delving into their life? She's old enough to spread herself. Just like the blogging I'm doing. My children doesn't comment. You don't go on social media. Not only go what toxic. Manage your life. But mommy are paying. To the extent pé ẹgbẹ́ tí mo ní mo lo káwọn grandchildren mi ní.
Tí ọmọ ìyá Esabod bá ń pa owó lórí social media, it will be impossible for them to say, "I don't want to do social media because my mother is a blogger." If her daughter was like a model, I know her daughter delved into modeling one time like that. If her daughter's modeling career continued, ọmọ yẹn ò ní títorí pé, "Oh, my mother is a blogger, I don't want to be in the public eye. No, I'm not going to be a model again." Yeah, you can. Life will go on.
Abẹ́fẹ́, má bínú jàre, ẹ jọ̀ọ́ mà. Abẹ́fẹ́, ẹ jẹ́ kí n sọ kankan. Ṣé mo ń pé ńgbà tí ẹ ọmọ màmá rọ́ọ̀sì, ìgbà tí ọmọ yẹn ń ta aṣọ, tó ń ta oríṣiríṣi online, ṣé mo pé ńgbà tí ọmọ yẹn ń ta oríṣiríṣi, tó ń ta everything online, ṣé mo pé ńgbà táwọn èèyàn sọ pé kinní, màmá sọ pé ọmọ òun ò lè kúrò ní online, ní pé torí online ló ti make owó ẹ̀, ibi tó ti ń ta jẹ nìyẹn? Àbí màmá ò sọ bẹ́ẹ̀ gbà yẹn? Màmá sọ bẹ́ẹ̀ náà.
Yeah. Anyway, ẹ máa gbọ́ lọ.
Àṣà tí mo ṣe ní week yìí tí ìjẹta kọ́ ni wọ́n ti já mi owó ní kí ló mọ́mí ẹ̀ mọ́ ṣe láì ṣàtúnṣe àgẹ́ ìfibílẹ̀ ṣe beautiful òun yóò like ẹ̀ ní like ẹ̀.
Abefe, please, can I talk?
Oh yeah, please go ahead.
Yeah, good afternoon, sir. This is my first time of coming to your life.
Okay.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́. I was really upset with what Mama is saying. I'm serious. Kò ń ṣe kò jẹ́ kó jẹ́ màmá náà. Ẹ bá fẹ́ báyọ̀ wí, ó ní báyọ̀ máa báyọ̀ wí, kò ń ṣe bẹ́ẹ̀ yẹn náà. I think màmá wọn ò mọ bí Priscilla gangan ṣe jẹ́. Nǹkan tó ń ṣe wọ́n nìyẹn. Wọn ò mọ Priscilla gangan. Màmá ò mọ̀. Àǹtí Ìyábọ̀ nìkan ló mọ̀. Wọn ò mọ̀ nǹkan tó fi ń sọ statement pé ẹ ṣèbí àwọn ọmọ kan ń ṣe fíìmù, ṣé ọmọ ẹnìkan ló máa kọ́kọ́ ṣe kiri ni ọmọ tó ṣe fíìmù? Màmá ò mọ bí Priscilla gangan ṣe
Hold on, hold on, Sister Omosese, hold on. Mark Liam, are you here?
I'm here, I'm here.
Mark Liam, can I give you one assignment? Can you please, if you've got some time, can you go through Priscilla's page for like 5, don't spend more than 5 minutes. 5 minutes, go through Priscilla's page and bring me five adverts tó ń ṣe lórí page, just five. Let me analyze it and let's estimate how much she's getting from just five adverts.
Okay, I'm coming.
All right, go ahead, Omo Sexy, continue.
Ìyá màmá gógó mọ bí Priscilla ṣe tó lọ ṣe sọ statement yẹn. Ọkọ̀ fún ìgbà àti Ìyàbọ̀ ni ó náà pé èèyàn kan máa lọ gbé gbogbo Priscilla, gbogbo advertise, gbogbo bọ́mọ yẹn ṣe ń ṣe, ó máa lọ post ẹ̀ fún màmá, tí màmá máa wá rí bóyá ìgbà yẹn màmá máa mọ̀ pé kò ń ṣeré. Wọ́n ṣe máa sọ wípé kí àǹtí Ìyàbọ̀ máa bu ọmọ sínú ilé. Mi kọ́ bí mo ṣe wà, bí mo ṣe jẹ́ celebrity, bí ìlè bu ọmọ mi sínú ilé. Irọ́. Ẹ jẹ́ káwọn ọmọ explore, ẹ jẹ́ kó explore, kó sọ àwọn nǹkan kan ò ní máa jọ wọ́n lójú ìta. Àwa la máa bá wọn sọ̀rọ̀ nínú ilé pé báyìí lọ ṣe ń ṣe ìrora ò kíní kan. Ẹ ṣe máa ní kó máa bu ọmọ wọn fọwọ́. Tí yóò bá ṣe wedding tó kó ṣe wedding fọmọ ẹ̀ ní all over the world, it's none of our own business. So fàtọ̀ wà gbowó lọ́wọ́ wa. Ah, Nàìjíríà a ní problem, to be candid o, a ní problem gan, ó ti pọ̀ jù. Kí ló dé? Kí ló lè tó yẹ? Èèyàn kan ń fógun mọ́yọ̀, ṣé àtayébáyé kọ́ ni àti nọ́ta láyé ni? Gbogbo nǹkan tó ń jà mí, ó máa wálẹ̀ náà, ó máa wálẹ̀, ó sure ó máa wálẹ̀. And the other lady tó ló ń ṣépè, ẹ rò bí yóò máa get away with èpè tó ń ṣe. Kò lè ever get away, I swear to God, kò lè get away pẹ̀lú èpè tó ń ṣe yẹn. Kò sí bóyá lè ní agbára tó ní Nàìjíríà, Lizzy ò lè get away gbogbo èpè tó ń ṣe yẹn, kò lè get, ó máa jẹ̀yẹ, ó sure. So what is mama now saying? Pé mama ti ní nǹkan kan sínú fàǹtí Ìyàbọ̀ mi ní parọ́. Ah, ọ̀rọ̀ yẹn pọ̀. Mo wà lórí live yẹn níjọ́ yẹn, Èso ló náà ní pé kí n kó wọnú fóònù mi báyìí, kí n dẹ̀ lọ fún màmá ń gbàjú. I swear to God, níbi tí mo fẹ́ ó tó stage gan, omi ń jábọ́ lójú mi. I swear to, because we expect ẹ̀ àwọn ọ̀dà woman tó fẹ́ máa fún ah, oh my God, ah, social media kò máa ní dá. Ṣé mo fẹ́ lè sọ pé kò ní dàbẹ́ tó dá social media lẹ̀, kí wọ́n ọ̀dà woman yẹn náà kó máa lẹ́nu, kó máa advice àti Ìyàbọ̀ láti bó síbò, like láti bò síbò? Are you mad or something? Ẹni tó ń pín Canada bí ká ẹ fi yẹn lẹ̀, àjọ ń gbé làbúrò yẹn ò ní pé gbogbo wọn lọ́sọ̀rọ̀ yẹn ń bí báyìí. Torí kí ni ó wá advice ẹ̀kọ́ gbọ́n ọmọ wọlé kọ́ ọmọ gbọ́ ọmọ ọlọ́mọ gbé pamọ́ lágbà láìrọ̀ lẹ́sẹ̀ lágbára ọlọ́. Ẹni tó bá lóun fẹ́ gbé Priscilla pamọ́, ní kó fẹ́ gbé pamọ́ lójijì, àwọn ọmọ wọn ló máa gbé pamọ́. Wọn ò lè gbé ọmọ yẹn pamọ́, ibi tó máa wà ló wà yẹn, ló dẹ̀ ti máa ṣoríire, ibẹ̀ ló ti máa ṣoríire, ọkọ àtòun náà ibi láti máa jọ ṣoríire. Kí everybody kó lọ wọ́n ti tiẹ̀ níbi tó ti ń dùn. Kí ló dé kọ́fẹ́ lẹ́lẹ́ni sílẹ̀ náà? Ẹ bàbá Ìjẹ̀ṣà tó ṣe, bàbá Ìjẹ̀ṣà kan tó ṣe yẹn, ṣó lè wá ṣe western world ni àbí kí ló ń sọ? Ìyẹn ṣe kíní fún ọmọ. Ṣé àǹtí Ìyàbọ̀ ló dájọ́ fún bàbá Ìjẹ̀ṣà? Ó ṣe àwọn ló dájọ́ náà, adájọ́ ló dájọ́, kọ́ ló fèsì àdájọ́ náà. Kí ni problem wọn? Kí ni ń já rárá? Kò jẹ́ kí màmá bọ́tà wá sàn kọ̀ọ̀kan rárá. I swear to God, mi rí tó bá fẹ́ sọ̀rọ̀, kọ́ lọ DM wọn. Àǹtí Ìyàbọ̀, tó bá DM tí yóò bá tí wà, tó bá tí reply, kọ́ dúró. Màmá ò kí ń dúró. Same thing tó ṣe fún Dorcas nígbà yẹn nìyẹn. Same thing tó ṣe fún nígbà tó mú lady yẹn sílẹ̀ ní Nàìjíríà nìyẹn. Same thing náà ni màmá tó wá ṣe fún àǹtí Ìyàbọ̀. It's not supposed to be that. Someone need to call màmá, kó bá wọn sọ̀tọ̀ ọ̀rọ̀. Àgbàlagbà níwọ̀n mi ìdẹ̀fẹ́ bú wọn torí àgbàlagbà bọ̀ nǹkan tó ṣe yẹn ó kù díẹ̀ káàtó. Wọ́n ní láti pè wọ́n, láti bá wọn sọ wọn pé àwọn àsìkò kan máa ń wà, kò jẹ́ kẹ́ máa já talk. Ẹ ṣe sí.
I'm back at
Hold on, let me quickly say something, Makia, before you do that. Now, somebody just sent me a voice message, and the person said, "Do I know that Lizzie Anjorin was saying on her show that, oh, this is exactly the same thing that Mama did with her. This was how Mama started with her. She first started by supporting her, and then ọjọ́ kan ọkọ̀ bọ́tà wá ní òkè ń gbọ́ràn, báyìí ló ṣe máa ń ṣe òkè ń gbọ́ràn, wọ́n ní òun ló fi di wàhálà tó dà lẹ́nu." So it's sad that like somebody is now saying, "Ah, ṣó tán, ṣùgbọ́n nǹkan tó ń ṣe fèmí náà nìyẹn, wọ́n ti fẹ́ ṣe fún wọn náà, ojú ẹ̀ ajá." Ó sad, ó sad. Maclean, oya, we are ready for you.
Okay. She has a deal with Itel. Everybody knows Itel. Itel gadget, Itel gadgets, Itel Visa card, Visa card, Queen of Aura pads, Boss Jewelry, and Mirinda.
Ẹ ṣe. So advert márùn tó gbé jáde yẹn, ẹ jẹ́ ká estimate ẹ̀. Ẹ hold on. Itel, àbí?
And she recently did an advert for one particular this thing in Tanzania. This luxury spa outlet or where you can relax and all of that in Tanzania. Then Queen of Aura pads.
And Let's just talk about, let's take Boss Jewelry, let's take Itel, let's take Samsung, and let's take the Tanzanian.
Itel. No, not Samsung. Not Samsung. She can't
No, she endorses for Samsung as well.
I think that has stopped because now she's doing for Itel.
Itel.
Yeah.
Okay. So let's do Itel. Let's do Boss Jewelry.
Visa card.
And let's do Tanzanian Airline. That's we're talking about. That's a multi-million deal on our table. Tanzania Airline yẹn nìkan, that's a multi-million. She and Juma, they are the face of Tanzanian Airline to fly from Tanzania to Nigeria. That's already a multi-million naira deal. And this is like four or five out of all the endorsements, Tony.
Mirinda wà bẹ́ẹ̀ o. Mirinda.
Mirinda wà ńbẹ̀, ẹlòmíì ní Aura wà ńbẹ̀, Susan Chanel wà ńbẹ̀, to mention a few. So ọmọ tó wà in this state tó ń make owó ẹ̀ tí ò depend lórí ìyá ẹ̀, how will she not have a say in the things that happens in her life? How will it now be her mother who is making her do these things? How will she, yeah, I know Buzz is the diamond. How would she even want to do something and her mother will say, "No, má ṣe o, ah, fi adé mi dé mi lórí o"? So because her mother is already in the limelight, she should now dim her light just because something is happening with her mother. Life will move, life will go on.
Gbogbo bá ṣe defame ẹ̀ Ìyábọ̀ tó bá ṣe ṣe, ẹ wo ọmọ tí ẹ wo ọkọ tọ́mọ ẹ̀ padà fẹ́. So ó mìn gbó pé ẹ ìṣe kíníkan kíníkan ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró. Ìbàjẹ́ ènìyàn ò dáṣẹ́ Olúwa dúró.
Olúwa dúró.
Bẹ́ẹ̀ ni, kò sí bẹ́ẹ̀ ṣe lè bú tó, kò sí bẹ́ẹ̀ ṣe lè drag Ìyábọ̀ tó. Ìyábọ̀ will be Ìyábọ̀ till Jesus Christ will come. And Priscilla will continue to bag the cash the bank the bags until Jesus Christ will come. If she decides that tomorrow she doesn't want to work again, she will never go broke, she will not be hungry. Ìyá ẹ̀ ti ṣe iṣẹ́ yẹn débẹ̀ fún, òun náà dẹ̀ ti ṣiṣẹ́ débẹ̀ yẹn. So we all need to learn a thing or two from Ìyábọ̀. But mo fẹ́ ká parí analysis ìyá Esabod yìí náà ká tó go into delve deep, deep into Ìyábọ̀. Ọmọ Jehovah, ṣe fẹ́ bá a dá sí ètò yìí? Ọmọ Jehovah.
Bẹ́ẹ̀ni, good afternoon, everybody.
Good afternoon.
Bẹ́ẹ̀ni, good afternoon, everybody. It's sad and such a pity that we are our own worst enemies. And nǹkan tí, although I've not seen it's just been buzzing around what Esabod did to Iyabo. Ẹ lọ sí wedding ọmọ yìí. No matter what the situation may be, when things are happening, èèyàn máa ń ní sùúrù ni wọ́n lágbo kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. And you are very much aware of so many things that is going on. And if you speak for the truth, you must always be patient in dealings. Now, it's so sad pé ọmọ tí Priscilla is such a sweet girl, and the mother as well is a very lovely person. Tí èèyàn bá fẹ́ wo ẹni tó bá jẹ́yàn burúkú, watch their behaviour towards others. Kò sẹ́ni tó sọ̀rọ̀ Ìyábọ̀ ní láì dáa. The problem there is this. Òun kọ́ ló rán bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n. She only supported what that lady, I mean, what Baba Ìjẹ̀ṣà did. Tó bá jẹ́ pé, like you rightly said, in the Western world, he would have been jailed for sexual assault. Now, why take it out on her? Even the issue that is going on with VDM, people are now coming out that, look, at the end of the day, you are saying one thing, you are contradicting where this whole thing started from. You should not be making it look as if this lady, and what has she done to you people? Kí lẹ̀ ṣe gan? Ó ń jà fún nǹkan tí ò dáa. And you are saying something totally different. Ẹ jọ̀ọ́, ẹ hold on.
Ẹ jẹ́ ká máa gbọ́ ṣò lọ.
Daughter, torí mi ìfẹ́ tí ó tó lè fàjà láàrin mi àtọmọ mi. Especially ṣé kí n sọ pé you are the most hated and Esabod is the most hated? Ṣọpẹ́ mi tètè dàgbà. Òye ṣẹ̀bẹ̀rẹ̀ life ni. Nígbà tí wọ́n ti ń pariwo òkè accept. Nígbà tí wọ́n ti ń pariwo.
Ìyábọ̀ is not hated. Ìyábọ̀ hated báwo? Kí ló ṣe?
Everything is all in their head.
Ìyábọ̀ is not hated at all. Hated by who?
Inú orí wọn ló ti máa conclude it. I don't know which hate. Where is the hate? Is it those princess account? Those rodents that follow VDM about?
Literally, there's a wrong narrative. People are pushing a wrong narrative. Oh, and that wrong narrative is only for gullible Nigerians. There is no high thinking Nigerian. There is no sensible, well learned, well read Nigerian that will buy any narrative about Iyabo. Kò sí ẹni náà, kò sí ẹni náà tó ka ìwé débi tó ń kàwé dé tí orí ẹ̀ pé gidigidigidi gan that will buy any of the narratives about Iyabo. Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀? Ayé ta ló bàjẹ́? Who did she ruin? Who did she da? Ta ni ẹni tó bà ayé ẹ̀ jẹ́ táwọn èèyàn fi hate ẹ̀? What did she do? What is one malicious thing that Iyabo has done to one person tí gbogbo wa ti rí tó ṣe? Ìyábọ̀ is
Má bínú o, my sister, I'm so sorry.
I got interrupted. Am I allowed to speak or do you want to finish what you are saying?
Go ahead, go ahead.
You see, the sad situation ni wípé the other lady, tí I know both of them very well, and it's so sad that the situation tó wà níbi ibẹ̀ kéèyàn máa ṣépè fọmọ ọlọ́mọ. Priscilla herself can sue her. Priscilla can sue her, and so can the husband, because you are threatening their baby, you are cursing the child. Mi ò ever jáde, mi ò ever rí rí tí Ìyábọ̀ jáde tó lóun ṣépè fún ọmọ tiẹ̀ rí. Mi ò ever gbọ́ rí lẹ́nu ẹ̀. Now, èèyàn, when you are a human rights or activist or you deal with organizations that help vulnerable people, which is what she has done, came up to help and support people that needed the support. Does that make her now a criminal? Because she's saying let justice be done, let things be done right accordingly by law. Níbo ló ti jẹ̀bi? They've been going on about this kí lẹ̀ pé WhatsApp group tán lọ dálẹ̀. What is wrong in that? I'm trying to understand what is the bone of contention gan. Kí ni nǹkan gan tó jẹ́ pé okay, òun ni admin to try and support to make sure that the right thing is done for this late Mohbad. It is so sad. This gentle bọ̀bọ̀ yìí, ó ní lára láyé, wọ́n tún ní láyà nígbà tó ti kú. Òkú ẹ̀mí ìròpọ̀ ti bury bọ̀bọ̀ yìí o. There's been too many defaming, falsified information circulating around the social media, which is wrong. We are not doing things support. You are saying this, she's this, she's that. Kí ló ṣe? Kí lẹ̀ ṣe? Torí nígbà tí mo rí pé okay, what did she do gan pàtó tó jẹ́ pé ó wá di pé herself and her children are target of online bullying and abusers? Tó bá dẹ̀ jáde, tó bá sọ tiẹ̀, tiẹ̀ lẹ́ máa dì mú. What about those making up this negative information? My own thing is this: when you are objective, you are not mi ò fi sí one side, but òótọ́ ò lè ní kárùn ún má sọ òun. I believe that pé if she has done something wrong, she is not the type that will not come out and say sorry. Kò tiẹ̀ yẹ kí ọkọ ẹ̀ náà jáde kó máa ní à VDM is by doing all that, you are giving this guy this power to manipulate the situation. If he has anything, let him bring it out. Stop all this. I've got 20 million naira. And people are now bringing out what he himself said. If you go on the social media now, pé ìwọ ló sọ yí pé this is what Naira Marley did to Mohbad. Now you are turning around to say something totally different and otherwise, which is wrong. So at the end of the day, when people see the truth, let them say it. You know that means that you now be attacking and abusing people for having their own opinion or standing up against what is wrong. It says stand up for what you believe in, even if you are standing alone. That is the onus there. It's not that way somebody will now turn round and start making people's life unbearable. Ọlọ́run ló ṣe ògo ti Priscilla. Oh, Priscilla is an adult. An adult that has married. She has finished her university. She's been a girl that who's been hardworking, having endorsement. Kékeré ní gbogbo ìta yìí ń sọ yẹn. She has more than that. Ó dẹ̀ ń build the wealth ẹ̀ nìyẹn because she has a good mother that supported her. Bàbá ẹ̀ náà pẹ̀lú gbà tó kọ́kọ́, mo rántí pé gbà tó kọ́kọ́ fẹ́ ṣe ìyàwó fún bàbá ẹ̀ ò sí bẹ́ẹ̀, bàbá ẹ̀ yọjú because the mother made sure that they had a relationship. Ẹ jọ, kí ni ó wá ìlara lèmi fi pé ó ṣe gbogbo kínní wọ́n ní ìjà lára òkè tọ́ bọ̀rọ̀, because ẹni tá à ń bú, tá à ń ṣèkà sí, tó dẹ̀ ń yọ bí iná bí ọjọ́, you become frustrated. The enemy will become frustrated and they will just start to look for things or ways to just make sure pé she doesn't have peace of mind. So I'm very happy for her that pé she's ignoring those things, and if she comes out to speak, irú nǹkan tí gbogbo the other lady yẹn ń ṣe ń sìn, she has given her more ammunition to go to court legally against the defaming, the curses, the gbogbo nǹkan tó ń ṣe lórí social media. Because if you are even trying to make money online, is it by abusing money? Bad news sells faster. No. Is it by being a bully or abusing or falsified information just because you want to trend?
Òkè gbà tó bá trend tán kan, ẹ̀gún tó ti gbà sórí ara ẹ̀ torí pò ń wówó ń kọ́, kí ló tún wá fẹ́ ṣẹlẹ̀? Ó yẹ ká máa ronú àròjinlẹ̀ ká tó gbé ìgbésẹ̀. Ilé ayé yìí ò le, àwa la múlé ayé lo koko. Wọ́n ní inú èèyàn dúdú, ó dúdú bí ìkòkò ni. Ìwà míì tẹ́lòmíì wù ló ń fa nǹkan fún generational curse. Kó gbogbo àkọ́ ló ń ṣèyàn. Tí ìwà èèyàn ò bá dáa, tó bá ní character, bad character or bad behaviour, ó ti di dandan pé àrọ́mọdọ́mọ á jẹ́ inú ẹ̀. Ok, ìwọ tó jábíyamọ, tó lọ́mọ, tó ní òbímọ méjì, tó dẹ̀ ń ṣépè fáwọn ọmọ lọ́mọ, ẹ̀gún yẹn gan, ibi tí ò yẹ kó ta sí àta máwọn ọmọ èèyàn náà. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tí èèyàn bá ti jẹ́ abiyamọ, ìjà tó ń bá, bó bá ń bá ìyá èèyàn jà, bó ń bẹ́gbọ́n èèyàn jà, ìyá ẹ̀ àbí bàbá ẹ̀, face them, leave the children out of it. But ibi tẹ́lòmíì wicked dé, ẹlòmíì ò care as long as ò bá ti ń ṣọmọ tiẹ̀. Ó dẹ̀ mọ ìrìn àjò tí ọmọ tiẹ̀ gan máa rìn nílé ayé. A dẹ̀ máa máa gbàdúrà pé kọ́mọ wa rà àwọn aláàánú pàdé. Nígbà téèyàn bá ti fi ẹ̀gún sí orí, tó ti ṣépè fún ẹni, ẹlòmíì á fìyà jẹ ọmọ ọ̀dọ̀, á fìyà ṣe kinní, á nítorí kò ń ṣe ọmọ tòun. Ọmọ tiẹ̀ gan ò tí ì mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí i. Tó máa ní pé ẹ̀gún ìdílé, ibi tí ẹ̀gún ti ń bẹ̀rẹ̀ nìyẹn: ẹ̀gún ìdílé, ẹ̀gún bàbá, ẹ̀gún ìdílé ìyá, ìdílé bàbá. Torí ìwà, Yorùbá ní ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Tó o bá níwà, it is not pé every time èèyàn kan, àwọn village people ló ń ṣèyàn. Ìwọ fúnra rẹ̀ ń kọ́? What kind of character have you got? What kind of behavior have you got that people, even people that do not know, be fighting for you behind your back pé no, ẹni yóò ṣẹni bẹ́ẹ̀? But tá a bá tí competition ṣe wà sí burúkú síra tó sọ níjọ́ tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí bú pé tó ló ń bá Fọlá ṣe, ó ń bá tàmẹ̀dò. You see this one there, téèyàn bá ń sọ pé dandan dandan, I have to be this person's friend. Loyalty comes with you as a person. Torí pé èèyàn kan, èmi àti ẹ̀ ò sọ̀rọ̀, ó dẹ̀ ń bẹ́ lòmíì ọ̀rẹ́ mi ṣe, it doesn't mean that I will now be hating you for that. I'm not going to choose you. Ó ti show pé you are not, mo dẹ̀ máa para mi mọ́. Because if you feel that that person is supposed to be, are you loyal to that person? Loyalty doesn't work one-sided o. If you are loyal to that person, téèyàn yẹn dẹ̀ wá wu irú ìwà bẹ́ẹ̀ yẹn, wàá dẹ̀ rọra ṣe kí ni, wàá sún kó fàjà náà. Ilé ayé yìí ò lè, ilé ayé yìí ò lè, àwa la múlé ayé lè. Àwọn ọmọ Ádámọ̀ àbìdí yànyàn. Tí nǹkan ò bá ti work, you move away from it. Kò dìjà, kò ṣe pé ká máa ṣe pé ká máa búra gbáyọ̀ lé àwọn ṣe kíní kan. Ó ti fi hàn pé ẹni yóò ṣe tó lè rely on. So you don't have to then be saying that pé because ó ń bá lágbájá ṣe, ìwọ náà ló dẹ̀ fà á. I'm not trying to be this thing, but you see, I'm just giving my own opinion, just playing the devil as advocate here. Pé when we say this person is bad, okay, at the end of the day, kí ló fa onus nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Ó bá lágbájá ṣe, eléyìí bá lágbájá ṣe, you don't need to have, that means they are not your own people. You don't need to fight tooth and nail for it. Eventually, the truth will come out. Sometimes when you walk away from something, does not make you a bad person. And people don't understand that. Once you walk away from issues, it is for your own peace of mind and mental health. When you now take it over and you're overwhelmed with it, what then happens is that you are also giving yourself health problems that you don't need. When issues are happening, irú situation báyìí sìn, that is why tí she's ignoring. It's not because she doesn't want to reply. Mélòó ló fẹ́ reply? Téèyàn tí wọ́n bá ti cohesively gang up and start bullying you. Ìlara ni, because nobody expected Iyabo and Priscilla, that wedding to be as big as anything, even bigger than Davido in my own eyes. So I don't know about other people. Some people say Davido's own is bigger. But for me personally, the way tí Ọlọ́run ṣe gbé ògo ọmọ yẹn dìde, you will know that that Priscilla is a special child. Ó tún kò tún wá yan ọkọ nílọ ní Nàìjíríà, ó tún lọ ẹni tó lọ́hún ní àyànmọ́ ẹ̀ kò gbé ìlú, kò ń ṣe ọmọ ìlú. Kí tó bá jẹ́ pé Nàìjíríà ni wá ló ti bá tàmẹ̀dò sùn, gbogbo rọ́tọ̀ pamọ́ bọ́bọ́ lòun bá ń lé, ṣó fẹ́ máa parọ́ mọ́ ni?
Àmọ́ àwọn girls wa míì tó jẹ́ pé they are well to do, they are doing okay and they are still virgin. Wọn kàn fẹ́ ṣèrànù pẹ̀lú just any. It doesn't mean they are sleeping around, but they carry so negative rumour on this girl. Ó tún ignore dẹ̀ ń ṣe nǹkan tó ń ṣe lọ. Ọlọ́run ni tó bá kẹ́ tó náà bá bẹ̀rẹ̀ sí fèsì, the next thing ni pé jọ yẹ ó ṣe kí ọmọ yẹn is a very calm girl. Ẹ inú mi bàjẹ́ nígbà tí mò ń gbọ́. Abiyamọ gidi ò kì í ṣépè fọmọ lọ́mọ. Ó nǹkan mẹ́ta lèèyàn gbọ́dọ̀ ṣe fún obìnrin: kó máa fi bí ìjókòó bu, kó pè lágàn, kó fi bí ọmọ bu, kó jókòó, kó wá máa sọ wípé ìwọ gan better dẹni yẹn lọ. Obìnrin gidi ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. It is so sad, but the prayer now is that pé Ọlọ́run tó ní àrùrẹ́ àsọ̀rẹ́, èèyàn kan kò ní wá láti bá láti nípò ọmọ yẹn á bímọ ẹ̀, nǹkan kò ní ṣe é pẹ̀lú àṣẹ Èdùmàrè. Ẹni tó bá dẹ̀ dúró, tó ń dúró pé kí ọmọ yẹn kú, kí ikú, irọ́ ló pa. Return back to sender ni. Let us deal with ourselves in a very lovely manner tó jẹ́ pé even everywhere we go, inú burúkú yìí náà ni kò yẹ kó rí bẹ́ẹ̀. Èèyàn gbọ́dọ̀ níbẹ̀rù Ọlọ́run. Tó bá níbẹ̀rù Ọlọ́run, àwọn ìwà kan wà lóòótọ́ àti ò ní fẹ́ wù ú, but àwọn èèyàn ti bà nǹkan jẹ́ gan. Ó dẹ̀ wà so sad because mi ò tí ì wo ti yes, but I been listening to the conversation from the lovely ladies also there tó ń sọ̀rọ̀ pé kìíní, if that is the case, she shouldn't have done that. You went to the girl's wedding. That means that you didn't go there with your good mind nìyẹn. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. If she has not replied, that means that there is very good. You went there and everybody was happy to see you. As àgbàlagbà, you even no matter what tí o bá tiẹ̀ tí ì pè, you will give her chance to, because you pitched your tent towards her. Now you are saying that your loyalty is not with. That's wrong. You came, you honour the girl. Kí ló wá dé tí gbogbo èèyàn bá tiẹ̀ ń búyàn? Ìwọ èèyàn gbọ́dọ̀ jókòó kó rò pé kí ló ń ṣẹlẹ̀ gan, báwo ni gbogbo ọ̀rọ̀ yìí ṣe rí? There shouldn't be hatred. So ó mean pé you going there, there are things that you wanted to go and see. So àwọn nǹkan tó bá ta sí ìyá yìí létí náà, ṣé ó fẹ́ máa gbé sí gbogbo social? Kò dáa, kò yẹ kó rí bẹ́ẹ̀. Nǹkan my own opinion nìyẹn. Ọlọ́run kò jọ nínú àánú ẹ̀. When you are blogging, when you say you have a this thing, you ẹni tó bá ń sòótọ́, it might look as you don't have a lot of followers, but let me tell you something: eventually you will start having followers for being truthful and transparent with your dealings. People will want to come to your this because they know that if you are there, not a lot of people tell the truth. Blogging is about they sell bad news. Bad news sells faster than good news. So ìwọ tó bá ń sòótọ́, it might look as if nobody cares, but people do care. Eventually, people will start to follow you and make sure that, ah, this person is very transparent. Irọ́ kò ṣe èèyàn bẹ́ẹ̀, o máa get the right information bí. But when there's so many people blogging, tó kàn ń sọ̀sọ́kùsọ, this is what is happening. Ọlọ́run á sí gbogbo ẹ̀, Ọlọ́run á ṣe ní ìrọ̀rùn fún everybody.
Àmín.
Ìyá mi, Thank you for giving me the audience to talk.
Ẹ ṣé gan ma. No, thank you so much for joining us, ma. Ẹ ṣé ma. Before I give someone else audience, let's just quickly, the Esabod's part is short, so let's finish it because there's another one where they said she explained why she did this show, and we're going to talk about that. So, Echo, permit me, ká kàn sáré play it on ká lè rí analysis yẹn ṣe dáadáa. Thank you.
Ta ni mo lọ gbé òkè wọlé kò fẹ́ nígbà tó ń pariwo sí tó ṣoore fúre di ẹ̀bí, Ọlọ́run jẹ́ ká ṣoore dẹ̀bi. Ọlọ́run ló sọ yẹn fún ẹ tó kí wọ́n ń bẹ́ẹ̀ gẹ́ nítorí tí bàbá Ìjẹ̀ṣà ìyẹn lọ bẹ́ẹ̀. Marriage Priscilla ò tí ì dé o. You can think you have a thick skin, you are a liar. Nobody ibi tí mo jẹ́ àgbà blogger, àgbà bully tán, ìyẹn kan máa ń fojú fò ní, ìyẹn máa ń fojú fò ní ó yẹ kó ṣe náà. Tí bàbá Ìjẹ̀ṣà tó ṣe ń ṣépè fún àwọn ọmọ ẹ̀kọ́ tó ṣe marriage wọn ni tí Naira Marley wò, ṣé operation ló fọmọ yẹn ṣe àbí kí ni? Ṣé ọlọ́mọ mi ń bò mí òwe ni bẹ́ẹ̀ sọ̀rọ̀ bó bá ní ìyá láyé kó rí bàbá láyé, ṣé ò lẹ́gbọ̀n tó lè bẹ́ẹ̀ sọ̀rọ̀?
Ọ̀rọ̀ yẹn pọ̀. Ọ̀rọ̀ yẹn was a little unnecessary.
Ọ̀rọ̀ yẹn pọ̀.
It Was o, it was.
Ó wà Little unnecessary o. Very, very unnecessary. Very unnecessary. Kò tó bá ní ìyá, tó bá ní bàbá.
So hard I suppose to. Ah, kò yẹ kó rí bẹ́ẹ̀ náà.
No matter what, no matter what. Okay, kò ní ìyá, kò ní bàbá.
Ẹ jọ̀ọ́ máa, ẹ jọ̀ọ́ máa, ṣé mo lè sọ̀rọ̀ ma?
Ah, ó yá, ẹ sọ̀rọ̀, ó yá.
Ẹ jọ̀ọ́, má bínú o. Good afternoon, everyone. In fact, this is my first time to máa join show lórí TikTok. In fact, first time to máa join.
Oh, yeah.
Yeah, this is my first time.
Oh, that's fine.
Ẹ jẹ́ kó gbà mí láyè kíkọ sọ one or two things because I'm not really a social person, social media person. But Aunty Abo, in fact, ọ̀rọ̀ tí mo fẹ́ máa sọ yìí, ọmọ mi fẹ́ máa jábọ́ lójú mi because ogun yìí ti pọ̀ jù fún wọn. I'm very sorry to say, because I'm gonna put her in my shoes. Pé tó bá pẹ́ ni ẹ̀gbọ́n mi ni, Ọlọ́run má jẹ́ ká ṣe oore tó máa di ibi mọ́ wa lọ́wọ́. And this even a lesson to everyone. So like me, this is a very lesson to me particularly, because wọ́n try láti ìgbà Mohbad, wọ́n try láti ní pé justice wà. And to me now, fún Àǹtí Ìyábọ̀, mi ò bí àǹtí ẹ̀ lè ever come out fún anybody mọ́ ní Nàìjíríà, especially ní Nàìjíríà yìí. Then you get into Mama Esabod. In fact, gbà tí mo gbọ́ live yẹn, mo wò pé, ah, ṣé màmá yẹn, I'm very sorry to say o, to use that language, pé ṣé wọ́n lọ mọtí ni kọ́ tó wá sí live yìí? We saw like her that attended the wedding, tó dẹ̀ tún bọ́ síta máa sọ owó ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Tó bá tẹ̀ ní issue or ní anything tó wà concern about tó fẹ́ sọ, she should have called Aunty Ìyábọ̀, àná nǹkan tó dẹ̀ ṣe yìí o, kò dáa o, kò ṣe o, ah, má dẹni lóhùn o. I think that's the best way for her to do rather than bọ́ síta tó dẹ̀ irú Lizzy ẹ̀sìn inú àtúmọ̀ àdùn pé, ah, ṣó tán, ṣèbí Esabod tó ń pè òun ló tún ṣe báyìí, because I was like, mo wá mo wo show yẹn, because anytime tó bá tẹ̀ tí wá sórí screen mi tẹ̀ fẹ́ máa gbọ́ woman yẹn, but a little bit mo kàn gbọ́ pé, ah, Esabod ṣe gbọ́ ẹ̀kọ́ tí Esabod ti ń sọ. To me, ojú dẹ̀ tì mí fún àǹtí yẹn pé, ah, kí ló tẹ́ yẹ àǹtí Ìyábọ̀ ń go through gbogbo nǹkan báyìí? Àdúrà tẹ̀mí kọ̀ fẹ́ gbà pé Ọlọ́run má jẹ́ àṣòro ṣe. And to Priscilla herself, ọmọ yẹn, she's a very big top influencer, kò síyàn tó lè stop ẹ̀. Mo kàn believe pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, heaviness àwọn èèyàn heavy wọn ni, and kò dé síyàn tó fẹ́ ṣoríire. Wọ́n tó fẹ́ ṣoríire, tọrọ oríire tẹ́ni yẹn náà ń ṣe, kí wọ́n náà tọrọ fún rẹ̀. Ó lè máa gbàdúrà pé kọ́lọ́run ṣoore fún ẹ, kó jẹ máa bínú àwọn èèyàn. It's not done. Ọlọ́run lè gbàdúrà ẹ. Mo ṣe wà yìí, tí bá fẹ́ ṣe nǹkan, àwọn tí ìbá tẹ̀ ní tó ẹni yẹn máa náà, Ọlọ́run gbàdúrà tèmi náà o náà dàgbé bóyá máa bí ìgbèyàn ẹ́ bọ̀. Nǹkan tí mo kàn fẹ́ sọ pé àǹtí Ìyábọ̀, lágbára Ọlọ́run á bá mi dùn wọ́n ní o, because that woman náà, àmọ́ nǹkan tó ń go through lẹ́yìn, ó lè wà nílé, because I've been in her shoes, like kó máa mock èèyàn àbí kó máa bully èèyàn. Ó lè wà nílé kó máa ké gbọ́, kò ní mọ̀ gbogbo post tó ń post, ọkàn post pé let me just do it, let me just say pé àìkọ́ òun èèyàn máa rò wípé nǹkan tó ń ṣe yẹn ń weak me àbí something like that. Lágbára Ọlọ́run kan, Ọlọ́run bá mi dùn wọ́n ní o, because I'm no she's really going through a lot at the moment. Ọlọ́run bá mi dùn wọ́n ní o. Gbogbo nǹkan tó ń dùn wọ́n ní báyìí kò ní bá wọn láyọ̀ o, kò ní bá wọn jẹ́ o, àbí wà ló ṣe máa ń ta, ẹ má bínú o.
Àmín, àmín, àmín.
Ẹ
No. Thank you, Timi. Thank you so much for your beautiful submission. Action Shola, do you want to contribute now or do I keep playing and then you contribute later?
Good morning, everyone in the house.
Oh, good morning.
It's my first time here as well.
Ah, welcome. Let's welcome you with a round of applause.
So mo kàn ń rìn káàkiri náà ni mo wá já sí ibà. Mo ní ọ̀rọ̀ tèmi náà ń sọ bíbá because mo like Ìyábọ̀ Òjó gan-an, mo like ẹ̀ gan. So èmi náà gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media. Ṣe mọ̀ ṣe ló dàbẹ́ ni pé kó jẹ́ pé ẹ̀jẹ̀ mi ni wọ́n ń bá fa gbogbo nǹkan tó ń ṣe. In fact, èmi àti ọ̀rẹ́ mi kan ajá lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó, lórí ọ̀rọ̀ Mohbad, kò ṣe Mohbad, pé ẹ̀yin èèyàn ẹ̀ kò lọ kókò story ẹ̀. Ṣé èèyàn máa mọ̀ wípé òun ló ń pa àyàn? Torí nǹkan tó ń sọ nísìnyí pé òun ló pa Mohbad, ṣé òun ló pa ló tún wá níbi kán lọ gbé òkú ẹ̀ jáde ni? Ẹ̀yin èèyàn, ẹ̀ ṣe máa rorí yín ná, ẹ ṣe máa rorí kẹtọ ẹ kọ́ fi ọ̀bẹ kẹ́ fi gún ara yín ní ara wò kẹ́ tó máa fi gún ẹlòmíì. Ẹ wo ti màmá yìí, kò tiẹ̀ jọ mí lójú náà, torí kò sẹ́ni tí màmá bá ṣọ̀rẹ́ tí ò gbé síta lẹ́yìn náà anyway. So, and I'm sure that Ìyábọ̀ gan ó ti prepare fẹ́lẹ́ already. Nítorí ẹ̀ ló dàbẹ̀ ni pé màmá yẹn ń sọ wípé kò kí ń pe òun.
Ó láti jẹ́ pé Ìyábọ̀ ti wò ó pé kò sẹ́ni tí màmá ìbá ṣe tí kò kì í tú àṣírí ẹ̀ ló ṣe fún ní long arm distance, kò yẹ yín, fún relationship. Torí ó ní pé òun béèrè, àwọn èèyàn kan ń bí lórí láàfún yẹn pé kí ló dé tí ò fi pe Ìyábọ̀, ṣe bó ní nọ́mbà ẹ̀ lọ́wọ́. Ó ní ó ń gbéraga, ó ní ẹni tí ò bá pé òun, òun náà ò ní pè. Ṣé mọ̀, gbogbo wa la mọ̀ pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, out of jealousness ni, because báyà kìíní yẹn báyà yẹn lójijì pé wọ́n lọ ṣe baby shower ní Canada and she was not invited. Kọ́tí opinion tèmi nìyẹn o, because mi mọ̀ nǹkan tó máa jẹ́ kí ìyá yẹn jáde. Tó bá tiẹ̀ máa jáde, kò ń ṣe irú time yìí rárá rárá rárá, kò ń ṣe ìgbà tí gbogbo èèyàn ń fún Ìyábọ̀ ní gbàásgbòs everywhere. Tí ẹ bá dórí platform bí wọ́n ti ń ro ìjẹ́ òpè léra wọn lórí láì ṣe obìnrin yìí, kí ló gbà lọ́wọ́ wọn? Kí ló ṣe fún wọn tí wọ́n máa gbọ́n gbé ṣépè títí tí ẹ tún ń gbé ọmọ tó ẹ̀ṣẹ̀ bímọ, ẹ tún ń gbé wọn ṣépè? Tó bá dẹ̀ yá, èyí tó bá jẹ́ mùsùlùmí nínú wọn á lóun fẹ́ kírun, èyí tó bá jẹ́ kìrìsìtẹ́nì nínú wọn á gbé báìbù. Ṣé wọ́n rè pé Ọlọ́run máa gbèjà òun ní àbọ́lọ̀? Ọlọ́run gan máa bèrè ẹ̀san, ó máa bèrè ẹ̀san Ìyábọ̀ ní ara wọn, because ó ti pọ̀ jù. Ṣé wọ́n fẹ́ pa Ìyábọ̀ ni? Ṣé tó bá Ọlọ́run ní jẹ́ kó kú, ṣé wọ́n fẹ́ kọ RIP sórí picture ẹ̀ ni? Because nǹkan tó ń fún tán, ó ti pọ̀ jù. Àwọn èèyàn àwa náà láti dìde fún Ìyábọ̀. Wàhálà yìí ti pọ̀ jù fún Ìyábọ̀. Ọdún àmọ́ délédélé bọ̀ tó èèyàn ní á máa feel gbogbo kìíní ìnà, ó ti pọ̀ jù. Kí ló ṣe? Ṣé èèyàn máa bá ní sùn kó fani nítan ya ni? Ó help èèyàn, ó wá di wàhálà sí lọ́rùn. Nínú gbogbo àwọn tó wà ń bẹ̀ yẹn, ṣé òun nìkan ni? Tó díkẹ́ wà ń bẹ̀, wọn drag ẹ̀. Àwọn tó kù wà ń bẹ̀, wọn drag wọn. Ó ṣe jẹ́ pé Ìyábọ̀ nìkan? Ẹ tún máa wo àbúrò ìyá Mohbad yẹn náà tún jáde lánàá, yẹn náà tún sọ̀rọ̀ rírùn lẹ́nu, ìyẹn náà tún bẹ̀rẹ̀ sí ń sọ oríṣiríṣi pé òun ló gbé Wùmí sábẹ́ tí ò jẹ́ kí Wùmí sọ̀rọ̀. Nípa ti Priscilla mà ṣe rí, mo ní ọmọ ọmọ lọ́wọ́ tó jẹ́ pé teenager ni. Bó ṣe wà yẹn, ẹ lè force ẹ̀ ṣe nǹkan tí ò fẹ́ ṣe. Tó bá sọ pé ẹ òun fẹ́ ṣe nǹkan kan, àbí tí mo sọ pé kó wá ṣe nǹkan kan, pé báyà aṣọ báyìí ni kó wọ̀, tó bá ní òun ò ní wọ̀, kò ní wọ̀. So nípa ti Priscilla, àti mọ̀ pé Priscilla, social media person lòun náà láti ilẹ̀, àti kékeré ló ti ń bá màmá ẹ̀ heart. So kò ń ṣe pé báyà yẹ ló ń gbé wọn sáráyé. Ọmọ yẹn, mo lẹ́yìn ìgbà tó ṣe wedding, mo ẹ̀ṣẹ̀ lọ sí nínú page ẹ̀ ni mo rí pé ó tiẹ̀ ti ń ṣe oríṣiríṣi TikTok tipẹ́tipẹ́. So wá ìtọ́ fún wọn máa dá gbolé ilé Ìyábọ̀ lórí. Ẹ rí i pé níbẹ̀ yẹn gan try láti guide ọmọ yẹn ní party yẹn, ó ń guide ẹ̀ bẹ́ẹ̀ ló kò jẹ́ kí anybody sún mọ́. Ìgbà tó wà láàrin wọn tó ń bá wọn jó, ó ń láti lọ fa ọmọ yẹn kọ́mọ yẹn wá jókòó. So ẹni tó bá sọ pé kò ń ṣàbíyamọ, abiyamọ ni o. Èèyàn ṣáà ní Yínká Aláṣeyọrí. Ṣé kò foyún ṣe program ẹ̀? Kò foyún kọrin ni? Ṣé kò foyún ẹ̀ lọ sí gbogbo? Ó ṣáà shoot music kan pẹ̀lú oyún ẹ̀ nínú. So orí Ọlọ́run ni, kò dẹ̀ lè gbé pamọ́. Èmi á ní pé kán fìyàbọ̀ lọ́rùn sílẹ̀. Kò sẹ́ni tí ò ní tiẹ̀ lára. Kó ní kálukú kán ránṣọ wọn níbi tó ti ya, kán fi sílẹ̀, kán má pa á, kán má pa á. Èèyàn ní kán má pa á, kán filẹ̀. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa ro ní agbára ọmọ ẹ̀ náà tó dẹ̀ di ọwọ́ sínú, tó di ẹsẹ̀ sínú, ní agbára Ọlọ́run, a máa gbúrò ayọ̀ lórí ọmọ yẹn, a máa celebrate ọmọ yẹn jù báyìí lọ. Ilé àwa náà, ilé wo ò ní dàrú. Àwọn abániwọ́rọ̀ má rí dá, báwo ni Yorùbá ṣe máa ń pè wọ́n ní yàsọ́dọ̀dọ̀ wa. Àdẹ̀ ní àní fi àwọn èèyàn burúkú ṣe ọ̀rẹ́. So submission tèmi nìyẹn. Ẹ ṣé mà.
Ẹ ṣé gan, I really appreciate submission. Thank you so much for your submission. Sister Ṣeun, ṣe fẹ́ lọ?
Bẹ́ẹ̀ ni, Sister Abẹ́fẹ́. Good afternoon, everybody.
Good afternoon. I'm sorry if I drop you.
Adúpẹ́ máa
It's because we have a lot of people in the request and I want everybody to be able to come up and give their submission. So I'm so sorry if I drop you. I'll bring you back up. Please, when I pick you up, kindly mute your mic when you come up. Thank you.
Can I go ahead, Sister Abẹ́fẹ́?
Go ahead, Sister Shewe. Go ahead.
Okay, so my own first submission, ó máa wá sí ọ̀dọ̀ àwa Nigerians. You know when all these things started, mo kàn ń wò wá, mo kàn ń rẹ́rìn-ín ni. Ṣé rí bí gbogbo àwọn celebrities yẹn bó ṣe fọwọ́ lẹ́rọ́ tó ń wò wọn? We open our eyes, allow ojú wálẹ̀ báyìí, and we allow people, I will not use everybody in diaspora, some set of people in diaspora, we are allowing them to bash people that used to lay their voice for us when we have issues in Nigeria. Because wọ́n wà ní most of them, wọ́n wà ní diaspora níbi tí gọ́ọ̀mẹ̀ntì wọ́n ti work, tí wọ́n níjọba tó máa work fún wọn, tó níjọba tó put wọn in consideration, tí rules ń ṣiṣẹ́. Ẹ jẹ́ kó ẹ allow wọn Kọ́ bẹ̀rẹ̀ sí ní máa bú àwọn tó jẹ́ pé I know these celebrities, I know how they used to stand up for people. People they don't know. I'm not talking about only Iyabo Ojo now. I'm talking about, you can see, you know one thing they do not realize is that gradually the celebrities, wọ́n ti ń fọwọ́ lẹ́rọ̀ báyìí, wọ́n ń wò wá. In case you don't know, most of them, they are gradually relocating their family, their children, their wife. Ẹ wò bá EndSARS, àwọn wo ló jáde jù? Àwọn wo ló jẹ́ kí EndSARS kó jẹ́ kó ní meaning kó tó di pé àwọn ọ̀gbìn kan wà dàrú? Celebrities àwọn ni. Tó bá ní pé ní ti ń ṣẹlẹ̀, èèyàn kan ọkọ ẹ̀ nà, ọkọ ẹ̀ ṣe kinní kan, tó bá máa bẹ̀rẹ̀ sí ní gbé, tó bá máa fi ní meaning tí solution máa wà, celebrity will be part of àwọn tó máa gbẹnu sí, because they have the platform, they have the voice. Some of them use their personal money. It's not only even about Aunty Iyabo nìkan nísìn. I'm talking about the whole, all of them. Wọ́n ti wá fọwọ́ lẹ́rọ́, wọ́n wò wá. They are looking at us. I'm sure behind they will be telling Iyabo Ojo that ṣe bí a sọ fún ẹ, àwọn ẹni yìí wọ́n ṣe ṣoore fún. Now mo wá dákẹ́, mò ń wò wọn. Ṣe bí Very Dark Man ó lè gba gbogbo yín, àbí òun nìkan ó lè gba gbogbo yín? By the time they start dealing with, tó bẹ̀rẹ̀ sí ní deal, tí ìjọba máa fọ, tó máa bẹ̀rẹ̀ sí ní deal pẹ̀lú àwọn tó fẹ́ deal pẹ̀lú, Very Dark Man á gba gbogbo yín, àbí? Ká máa wò wọ́n gbà yẹn. Because how can you allow, I'm sorry, I know that you try to avoid káwọn èèyàn máa sọ̀rọ̀ tí kò dá lórí platform yín, especially when it comes to Baba Mohbad. Baba Mohbad, you know Iyabo Ojo started this thing. She wasn't only fighting for Wunmi at the beginning, she was fighting for the whole of your family. I wonder why this family keep mute. They kept mute, allowing people to bash this lady. Léèyàn tó ṣe oore. Ṣé tí wọn bá fẹ́ justice, wọ́n á ní kó lọ wú Mohbad? Àbí ẹ rò pé because bàbá ẹ ti gba kámú, ẹ ti sọ pé Ọlọ́run ló fún yín, Ọlọ́run ló gbà o. Ẹ ti gba kámú, ẹ ti kátẹ pé kátẹ yọ pé ẹ lọ sínkù, even after tẹ̀sín, ẹ ti gba kámú, gbogbo family yín ti fẹ́ máa move on nà. Until these people started voicing out, tó pariwo pé, "Ah no, this guy cannot just die like that." Tonto Dikeh left Abuja to come to Lagos with her money, stayed in hotel or whether whatever they, all of them, wọ́n wá, wọ́n lo time wọn, wọ́n lo owó wọn, wọ́n lo everything, wọ́n fẹ́ fún ọmọ yín. In fact, the befitting burial tó bá fẹ́ tẹ̀ fẹ́ bury Mohbad sí, I don't even know the kind of befitting burial tẹ́ fẹ́ fún. Ṣé àwọn tó ń rojọ́, àwọn tí wọ́n ti rò jẹjẹ tó ń wà ní tọ́pẹ́ra wọn ní rat àbí cat, ṣé àwọn lè máa kó sínú, ẹ máa kó síbi burial ọmọ ọlọ́mọ, ọmọ ológo, ọmọ tó dáa, burial tó yẹ kó ṣe fọ́mọ ẹ tó yẹ pé memorable, ah, tó yẹ kó jẹ́ pé memorable burial, tó yẹ pé in fact ẹ tó yẹ pé òun gan, even pé ó kú yàn, but it will never be forgotten. But no, ẹ destroy gbogbo legacy ọmọ yẹn, everything, the little thing that was left for that guy, the dignity, you rub it in the mud. Ẹ fojú gbogbo àwọn olóore yín, ẹ fi wọ́n gúngi. Ẹ kàn bọ̀ pé bóyá àwọn family Ìyábọ̀ fẹ́ sọ̀rọ̀ ni, they will have said àwọn ẹni yìí wọn ò mọ̀ọ́rẹ́, wọn ò mọ̀ọ́rẹ́. Bó ṣe rí èèyàn tó bá ń ṣoore, there is nothing you can do about that person. Wọn ò mọ bó ṣe máa stop. Even ìgbà tó bá sọ pé wò mí ò ṣe mọ́, nǹkan kan máa gbé wọn, wọ́n á tún padà lọ. But èmi mọ̀ pé after ilé tí wọ́n ṣe fún àǹtí Ìyábọ̀ yìí, after ilé tó ṣe fún àǹtí Ìyábọ̀ yìí, oh my God, tó bá ṣe anything for anybody, tó bá ṣe anything for anybody, family ẹ̀ ló ṣe fún. Ẹ gbà bí mo ṣe sọ, ẹ gbà bí mo ṣe sọ, because eléyìí kọjá once beaten. Now, bọ̀dá tó ń ka group chat, I listen to the last one tó kà. Ah, Jesus Christ, when manipulation, tó bá ń jẹ́ pé manipulation is a person, ìwọ ló yẹ kó fún ní orúkọ yẹn. I don't even want to address you, I don't want to give you so much importance. Ṣé wàá rí ní ti màmá, my own opinion will be a little bit different because mo come across one of her show this morning. I don't know whether it's recent, but it looks recent. But because all of us àti ní anger nínú ẹ, má jẹ́ ká parọ́, because when you say you love somebody, we have friends that doesn't see for one year, that doesn't talk for one year. That doesn't mean wọ́n bára wọn jà or inú bí wọn síra wọn àbí kìíní. The fact that you and Iyabo doesn't talk on phone or kìíní does not mean that I have people I have not seen, as in ní abroad for how many years, I still have their back. When they, if I have people that have not seen, tó bá tẹ̀yàn kan bá béèrè business recommendation lọ́wọ́ mi, ẹni máa mú dẹ̀ ní ọ̀rẹ́ tó ń ṣe nǹkan báyìí o. But nínú chat màmá, mo gbọ́ tí màmá sọ pé ọ̀gá ọlọ́pàá, I can't remember his name, that each time tó bá report to ìyá elépè síbí pé á ní pé ẹ ṣèbí màmá náà máa ń bú òun, Ìyábọ̀ dẹ̀ ń bá màmá ṣe, pé bóyá torí ẹ̀ ní ọ̀gá àwọn ọlọ́pàá wọn ò ṣe kọbi ara sí nǹkan tí ìyá elépè ṣe against àǹtí Ìyábọ̀ Òjó.
So Mama said she's trying to do a disclaimer, though mo gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn, àwọn ọ̀rọ̀ yẹn pọ̀ ṣá. But in my own idea, ní orí mi yìí o, people that have been following the game they play on Facebook, in fracas and all this game that they play, èmi ò mọ nǹkan tó even tí màmá bá ń try láti show pé okay o, èmi àti Ìyábọ̀, we are not that cool, so ẹ má máa punish ẹ because of me. I think there should be another way to go about it. Me, I felt that she was just doing that.
Àìtí gbọ́ show yẹn.
So that
Sister Ṣeun, a ṣẹ̀ fẹ́ play.
Yes, I saw it. Mama said it because Mama and what Mama said this morning, sir, bẹ́ẹ̀ bá gbọ́ dáadáa, ẹ máa mọ̀ pé Mama is trying to arrive somewhere. She's not just coming hard on Aunty Iyabo like that. She's trying to make a point. Ẹ dẹ̀ mọ̀ pé tí wọ́n bá make a point yẹn kó ṣe bẹ́ẹ̀ yẹn, probably they might not believe her pé okay o. I think she was just trying to put out face pé ẹ kìnnìkan kìnnìkan, ẹ mo lè fún anybody jẹ, mo lè fún Ìyábọ̀ náà jẹ, mo lè ṣe kìnnìkan kìnnìkan, Ìyábọ̀ is not with me, so ẹ má punish ẹ because ẹ fi ipò wà pẹ̀lú mi, ẹ nǹkan bẹ́yẹn bẹ́yẹn like that. Because tèmi bá understand the way they play their game o, èmi ò ní tèmi o.
Ah, kí ló ṣẹlẹ̀? Sister Ṣeun, what happened anyway?
I think she's gone.
Okay. Do you want to Please go ahead.
Can I talk, please?
Yeah.
Good afternoon, everyone. I'm going to make it real quick. I just want to ask Nigerians that can they
Sorry, I think I was dropped. I don't know what dropped me. Oh.
Oh, okay. Sorry, ma'am.
No, I don't think you were dropped. Network. Now, I'm doing something I can drop you.
Okay, but Auntie, go ahead. I will come when other people talk, then I'll come back again and see my own.
Okay.
Okay, ma'am. Thank you, because I need to go back to work. I just want to ask, because maybe I'm getting it wrong. What has Auntie Iyabo done that actually caused the whole of this attack, bullying? Because I looked at everything. This is a famous person. This is an activist. And as far as I'm concerned, an activist can choose to fight for anyone he or she wants. She can lend her voice at any time. She owns her platform. As long as she is doing the right thing. Why is it that Nigerians are always, they don't use their own mind? Kí ló dé tó jẹ́ pé ọkàn ọlọ́kàn, we are always easily distracted. Why don't we use our own mind, our own head? Why are we so, why? I don't know. I don't want to use a bad word here, but I'm so angry because these are people that will tell you that you celebrities are there. Look at what they are doing to somebody. You did not do this. You did not do that. And eventually, when they weigh in, you will now turn the table. If it's not going the way you want it again, you will now turn it around and use it against them. This woman, obviously, she has been fighting for children and people that does not have voice. She's been doing this for years. Same thing tó ṣe fún Mohbad. She did the same thing for Mohbad, and then same thing for what was it called, Wumi and the rest of them. She did not come out for Wumi. She is not like fighting for Wumi. She stood for Mohbad. And if you want to look at it very well, Wumi is part of Mohbad. Liam is part of Mohbad. She was actually fighting for justice for Mohbad. And because the narrative that everyone is pushing out is not suiting you people's house, you just have to destroy everything. I watched a video yesterday.
Opinion, my own view, I feel like this woman, Mama, I'm talking about Mama Esabod now. I feel like she's being paid because you guys should watch out. A lot of people, I must were disappointed gan, because what I am seeing, the game that is about to unfold or that is unfolding right now, they are trying to use the people that are close to Iyabo, Auntie Iyabo, to get to her now. They are obviously paying people to attack her. And we all know Mama Esabod's story. She would even tell you that tó bá gbówó wá, máa wá fún ẹni yẹn. And same thing she did on Lee's own. If you say you love someone and this person is close to you, you want to advise her. I listened to that live chat, and I would not completely say what Mama said was wrong or she's not right. She was actually trying to advise her, but I can sense some shady things there. I'm telling you, she will not stop that video there. She's still gonna come out. You all are gonna be surprised. She's still gonna bash Auntie Iyabo because, in my opinion, she looks like she's being paid to attack her. Because that's what is going on now. They just want to bring her down by all means. That okay, Ogbenusele, Ogbenusele, you are gonna pay for it. They just want to bring her down. And the worst thing ni pé èèyàn tó close mọ́yàn tó máa lò láti attack èèyàn, ó máa ń hit èèyàn different than your common enemy. When they use your family member against you, it might drive you into depression. And that's what they want to do. They think that all the people they've been using all this while, they are not, it's not really cashy. She's still standing. They just want to use people that are close to her to bring her down. And that's what I sensed about that Mama's video yesterday. If you want to scold her, correct her, get her number or get through to her by all means and talk to her privately. If she did not listen to you, ẹ lè wá gbé wá sórí media pé mo pè é lánàá o, a dẹ̀ sọ̀rọ̀ extensively, but nǹkan báyìí ló sọ fún mi, nǹkan báyìí ló sọ fún mi. Then people will know that ó dà pé àǹtí yìí náà wọ́n fẹ́ lágídí díẹ̀. And that is why oore ṣòro ṣe. I've learnt a lot. I have learnt a lot from this whole thing. I have learnt that dúró tara ẹ, even your family member does not want you dying for. Yes, I will say it. Because at the end of the day, tí ìjà bá ṣẹlẹ̀, ìjà ló orin ló ìjà ló dé tó rí dòwe. If things are gone the way this justice for Mohbad, tó bá jẹ́ pé ó ti lọ bó ṣe lọ, Aunty Iyabo will be the number one person to be they will be praising right now. But because someone comes from one bush like that to twist you people's head, ó ti mọ bó ṣe ń get in that very manipulative guy. Ó ti study media dáadáa, ó ti mọ nǹkan tó fi lè wọlé sí wọn lára. Not me, because I use my brain and I use my mind. I don't use people's brain. I don't get èèyàn kọ́kọ́ ò lè twist ọpọlọ mi. And it takes a knowledgeable person, it takes someone that has sense to be able to use their mind, not the way Nigerians are behaving, unfortunately. Somebody is cursing someone. Is cursing her. She was cursing the newborn baby and then support there. I don't get why people are so wicked. At this stage, I would just advise Auntie Iyabo, take care of yourself and your child. The lady in question, Priscilla, she's old enough to make her decision. But I know as a mother, you can only guide her. Oh, you want to do this? Please don't do it now. Yes, I wasn't expecting the aspect of revealing the pregnancy. I wasn't expecting that at start now. Even God, Bíbélì sọ yìí pé ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fọgbọ́n ṣe. Kò ń ṣe é pé bóyá èèyàn ń bẹ̀rù.
Èèyàn ń bẹ̀rù ayé, èèyàn ń bẹ̀rù anything, but sometimes wisdom is needed. Mo lè strong, mo strong, àpáta ni mí. Ìgbà míì wà, ìjì kékeré ń yí àpáta, ìjì kékeré ó ń gbé àpáta, ó ń yẹ igi àràbà. Nígbà míì wà, ayé ò ní dán wa wò tọmọtọmọ. I know that you're fighting for the truth. I know that you're doing all your best to fight for people that are voiceless. But then take care of yourself. After all, èèyàn máa ma jẹ́ Àǹtí Ìyábọ̀. I love you so much. I have been crying, especially when I watched that video where Liz was cursing your grandson or goddaughter, whatever. Àwọn family yín, I will say this in Yorùbá, àwọn family baby yẹn, wọn ò gbọ́dọ̀ get a translator. Ọ̀rọ̀ yẹn pọ̀, curse yẹn pọ̀ fún wọn mọ́mọ́ wọn. Kò sí bí ìfẹ́ ṣe lè tó, ọkọ lè dúró, ẹbí ńkọ́? Ẹbí ńkọ́? Tíjà kékeré bá wá ṣẹlẹ̀, kó wá máa lò against ọmọ yẹn tí ò dẹ̀ gbọ́ èdè wọn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà lẹ sọ pé ẹ fẹ́ kọ́mọ yìí rí ibùjókòó. Ẹ jẹ́ kó ẹ máa advice ẹ̀. And this social media bullying is something that gets to people easily. We handle bullying differently. Please, if you can listen to this chat, whatever advice anyone has given you on this platform, please, ẹ jọ̀ọ́, ẹ mú lò. Lay low for now. Fight him with prayers. And I personally will continue to put you in my prayer because èpè yìí pọ̀, not even for you. Ẹ̀yin ti báyé yín débì kan, bọ̀ ọmọ tuntun tó ń bọ̀. Ẹ jọ̀ọ́.
Ẹ má worry. Ọkọ tó fẹ́ ṣe wọ́n. Ọkọ
Hello, Sister Abẹ́fẹ́.
Ẹ listen.
Hello, Sister Abẹ́fẹ́, please.
Ẹ hold on, Sister Seun. Ọkọ Priscilla gan, wọ́n ní irú tiwa náà wọ́n ní lọ́dọ̀ wọn. Àwọn media tiwọn náà, wọn ò ever fi bọ̀bọ̀ yẹn sílẹ̀ náà. So ẹ má worry, kò sí nǹkan kan. Wọn ò bá gba translator 390 kó ló máa translate fún wọn, kò sí nǹkan kan. The guy already knows who he's married to. He knows what celebrities endure. So all of this will not be new to him. It's kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀ ní. Sister Ṣẹ́wẹ́ mọ̀ pé ó stakeholder ní business yìí, ẹ jẹ́ ká fún àwọn visitors láyè láti sọ̀rọ̀.
Ẹ jọ, mo kàn fẹ́ sọ mọ̀ pé I was cut off as I was the network dropped me, mi sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan. Okay, so let me just respond to this my beautiful sister that just finished speaking. Ṣé mọ̀ pé number one, Priscilla is married o. She is not under Aunty Iyabo again o. We are not getting something. Aunty Iyabo is not in control of Priscilla's life again. She can only advise. You see this video of pregnancy, I saw it on social media first. Kí n tó rí lórí page Aunty Iyabo. She wasn't the one that posted it though. She was not the one that exposed the girl. How can you, somebody tó ti marry, tó ti lọlé ọkọ? You know this is the same problem that Wunmi is having, that is her mother that is controlling her marriage. Are you saying Aunty Iyabo should be controlling Priscilla marriage too? Ìyẹn one. It's not, they are grown. They are celebrities. Both the husband and the wife, they are not celebrities. There are some things they cannot hide. Yeah, okay, what if it's the husband that posted? Do you know how many Nigerians that are now following the husband because of the wedding? I don't even know the guy until they got married. Do you know how many Nigerians that are now following Jumai àbí kí la máa ń pè é? Now that because Jumai even post the video before Aunty Iyabo. Because when Mama was saying that she's exposing her daughter, she's exposing her.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé like yìí kó wọ 100K, ẹ bá mi tap kó wọ 100K.
She is a brand ambassador for so many brands. One, two, she's married, she has her own family. They are taking their own personal decision. Ṣé ọkọ ẹ̀ máa náà fẹ́ post àti Ìyábọ̀ máa ní kó má post ẹ̀? Do you see that that guy is from a very large family? Muslim family for that matter. Wọn ò dẹ́sẹ̀ family olóbi tó máa sọ pé yá jókòó síbẹ̀, ibi tó máa ní ká jókòó, ẹ jókòó sílẹ̀, máa jókòó sí. No, wọ́n ní fọ̀, wọ́n ní èékánná. If they say they are standing, they are standing. If they say they are sitting, they are sitting. You cannot tell them how to rule their life. So Priscilla is not a baby. The husband is not a baby. They are celebrity. And celebrity, how many celebrity can have their pregnancy for a very long time? When Taoma was pregnant, She was hiding it. I tell people, I say this girl is pregnant. From her look, from her nose, even while she was doing that small boy kini to change the content because of some of us at him but you know, and look at it now. Look at how long this girl has been hiding the pregnancy that the rumors have been flying. She was hiding it. Look at the wedding. Look at the amount of money they spend on the kind of clothes she wore because they don't. How else did you want her to protect her daughter if she can hide it for that long? She has been hiding this thing for a very long time. And concerning the èpè, ẹ jẹ́ kí n sọ fún yín, or in church on Sunday, last week Sunday tó lọ yìí, my pastor said something. My pastor said, somebody offended you so bad, like the person did something that's really bad, as in you are so angry, and you are expecting God to just help you strike the person dead. Every day you are seeing the person, ó ṣì ń ṣe kà yẹn, and you are looking at the person and you are telling God, "God, ṣé ò rí nǹkan tẹ́ni yìí ṣe fún mi ni? Ṣé kò yẹ kó bá mi dín pẹ̀lẹ́ nìyí ni?" But you forgot to remember that your life is getting better. Don't fight for God to strike the person dead o. Just fight for God to prove to that person that that person does not have right over your life. And that is what God is doing for Aunty Iyabo. Look at since he has been cursing this woman. You are cursing somebody and the person is doing well and your own is going down. Let me tell you, you people does not know half of what has happened to that lady tó ń ṣépè yìí. Oh my God, the amount of things tó ti lose since this èpè, and people that she's cursing, they are doing well. That is what is paining now. Ẹ understand? Oh, nǹkan tó ti lose láti ìgbà tó ti bẹ̀rẹ̀ sí ní ṣépè yìí. How can somebody that has been flying around cannot suddenly cannot fly anywhere again? Look at the way she cursed Dorcas. Look at the amount of things she does to Dorcas. Dorcas is now pregnant after how many years? And you people think that God is stupid. Ẹ jẹ́ kó máa ṣépè lọ. Somebody will tell you pa iye pé tó bá ti lè forí gbé òun ni kò ṣẹ́ fún mi o, so that tó bá ti gbé, tó bá ti bẹ̀rẹ̀ sí ní wọ̀ ẹ́ lọ́rùn, kó mọ̀ kó lè ṣoṣù ká ó lè gbé. Look at Iyabo's life now. Yeah, see, there are some things that we don't have asked for that happen in our life. A lot of things. See, if we did not agree that God has a plan for Iyabo, that is why that girl did not marry a Nigerian. Why are we talking like as if we don't have faith? That girl did not marry a Nigerian for a reason. God made this so for a reason though. Imagine tó bá pé Nigeria ni girl yẹn fẹ́, do you know the amount of things that will have happened? God make it so ni so that ó fẹ́ sọ pé èpè ẹ kò jẹ́ anything. Me, I'm not a candidate of fear. I am not. I'm not scared. Me, I'm not a candidate. My own is once I can call God, eh? Just make sure pé èpè tó bá ti lè forí ara ẹ gbé, iye ẹ ló ń ṣẹ́, so that tó bá ti ń bọ̀, ó dẹ̀ lè transfer, ó lè ṣẹ́ díẹ̀ fáwọn ọmọ ẹ̀ àbí kò ṣẹ́ díẹ̀ fáwọn family ẹ̀, àwọn tó máa bẹ àwọn alábàárù ẹ̀. So Priscilla is not under Aunty Iyabo control 100% anymore. Please, let's give this woman a break. She cannot tell them how to do it. If not, we will tag her like we tag Wumi's mother. That Wumi's mother ló ń ralẹ̀ fún Mohbad. Wumi's mother owó ibẹ̀ lówó Mohbad ń lọ. Nǹkan tá a máa sọ wọ́n di gbẹ̀yìn gbẹ̀yìn nìyẹn. So I will give other people to and again, ká tó bẹ̀rẹ̀ sí ní bash màmá, màmá gbowó, màmá ṣe, ká tó bẹ̀rẹ̀ sí ní bash màmá, ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jọ̀ọ́. My own might be different. Ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jẹ́ ká wo ó ń gbogbo bọ̀, ó ń gbogbo bọ̀, ẹ jẹ́ ká máa wò.
Nobody is bashing Mama.
Yes, ẹ jọ̀ọ́, because ṣe when somebody talk about bó ṣe ṣe fún Lizzy nìyẹn, before Mama face Lizzy, before Mama face Lizzy, Mama has been saying, "Lizzy, ṣorí nǹkan táwọn speaker yẹn ṣe fún mi, ṣùgbọ́n bó ṣe ń fa àwọn ọmọ mi ṣépè." She was saying it more than 10 times on her show. It took her time before she finally turned back and faced Lizzy. That I know. Kí n má parọ́ fún yín. She took her time. I want to be asking her for evidence. Yes, she was saying, she keep saying it, "Lizzy, àwọn tó wọ́n síta tó ní kó máa bú mi, ṣorí bó ṣe ń bú mi, ṣorí bó ṣe ń gbá àwọn ọmọ mi ṣépè." She was saying it before she finally turned her face back. So it's not that she will just come up, she will just come up one morning and start going against people that she claims she love. So ẹ jẹ́ ká wo ibi tó ń lọ. And this time around, let's all stand up for Aunty Iyabo if we claim we love her.
Everybody, please.
Yes.
Not take more than 5, 7 minutes with your submission because we want to play the other video Mama did and we want to be able to analyze it. Yes, Sister Shabi Gold, please go ahead.
Yeah, good morning, everybody.
Good morning.
I appreciate this company here. The fact is this, I will just break it down. For Auntie Iyabo Ojo, Everybody in face for now. I want her to just see it because probably she might see this video anytime. Kàn face ẹ̀ pé èèyàn tó bá máa ga, ẹsẹ̀ máa tínrín. Gbogbo ẹ̀dá tó bá ti wà, tó bá ti jẹ́ pé òun ló fẹ́ ẹni tó ń jà fẹ́tọ̀ ọmọ ènìyàn ni, ojú wọn máa máa ríru eléyìí bọ́. Ọlọ́run ò ní jẹ́ kójú wọn rí débi pé mi wọn ò ní lè gbé mọ́.
Àmín.
Like, just like Oríyọmí Hamzat yẹn, ẹ wo bí bàbá yẹn ṣe máa ń stand fún gbogbo èèyàn. At the end of the day, ìgbà tí bàbá yẹn ní problem, some people were saying ó ń rán gbogbo èèyàn lọ sẹ́wọ̀n. Ẹjọ́, sóríyọmí ló ní kó máa lọ molest ọmọdé? Sóríyọmí ló máa ní kó máa lọ pààyàn? Àbóhùn ló máa ní kó lọ ṣèwà tí ò dáa? But when he stand up and say this, he will take them to the police station. The police will handle it and say, "Okay, ibi tọ́rọ̀ yín já sí lélẹ̀." People now turn it against that man pé òun ló ń rán gbogbo èèyàn lọ sẹ́wọ̀n. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà ṣe rí. Ìgbà tá àǹtí Ìyábọ̀ kọ́kọ́, àǹtí Ìyábọ̀ tiẹ̀ tó dá sí kínní, ìgbà gbogbo wa Nigerians yìí, majority of us, nígbà tá a kọ́kọ́ gbọ́rọ̀ yìí la bẹ̀rẹ̀ sí ní bú bàbá Ìjẹ̀ṣà pé, ah, báwo ni wọ́n ṣe máa ṣe bẹ́ẹ̀ fọmọ kékeré? They now said kò tọwọ́ bọ̀ ń dì, ó kì kọ́kọ́rọ́ bọ̀ ń dì ní. Ẹjọ́, àtọwọ́ àti kọ́kọ́rọ́, ta ló lè ṣerú ẹ̀ ní diaspora kó mu jẹ? Ta ló lè ṣerú ẹ̀ níbi táwa wà yìí kó escape ẹ̀ lọ́wọ́ àwọn ìjọba wa ń bí? Kò lè ṣẹlẹ̀. And for àwọn people tẹ wà nínú ìlú yìí, tẹ mọ bí ìjọba ìlú yìí ṣe ń run, tẹ tún wá ń support pé nǹkan tí màá yẹn ṣe dá. Anyway, gbogbo wa, àwa nu Ọlọ́run, Ọlọ́run adájọ́ gbogbo wa fún wa. Ṣé wá rí for Aunty Ìyábọ̀ supporting Wùmí, Aunty Ìyábọ̀ kọ́kọ́ support Wùmí o. She stood up for the whole family of these Alobas. Àwọn àti Tonto Dikeh náà jọ dìde. Nobody is mentioning Tonto Dike's name. They are now mentioning Ìyábọ̀, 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 Ìyábọ̀. What has Ìyábọ̀ done? Torí pé wọ́n rí i pé this lady is she is being progressive nínú ayé ẹ̀ ni. Tí Tonto Dikeh náà bá show up nǹkan rẹ̀ míì tó jẹ́ nǹkan tó huge, ayé àsọ tiẹ̀ náà, wọ́n á bẹ̀rẹ̀ sí ní pariwo lé lórí. But torí woman yìí, torí àwọn nǹkan rẹ̀ tó ń ṣẹlẹ̀ sí lọ́ tún ṣe lọ. Ó ṣe jẹ́ pé gbàtọ́ ọmọ ẹ̀ tún bímọ lọ́ ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Mohbad again. Ìgbà kan wọ́n dákẹ́ lórí ẹ̀ pé Ìyábọ̀, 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 wọ́n dákẹ́. And for people saying Ìyábọ̀ should control ọmọ ẹ̀, pé ọmọ ẹ̀ ṣòyún, ṣé àwọn people ìfẹ́ para wọn ni? Títí gbogbo wa náà la mọ̀ gbà tọmọ yìí ṣe marriage, kò sẹ́ni tó mọ̀ pé oyún wà nínú ẹ̀. Everybody, ìjọ tèmi gan kọ́kọ́ rí i pé ọmọ yìí bímọ, mo ní, à, ṣé baby yìí lóyún ni? Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, the first thing tẹ́ni yẹn kọ́kọ́ sọ, mi ò lè gbàgbé, ó ní oyún fake ni. Mo ní, ha, ẹ̀yin èèyàn, mo ní mo lọ́rẹ̀ẹ́ tó yẹ pé tó bá gbé báàgì tó fẹ́ lọ bímọ, tó bá pè yín pé mo lọ sí hospital, ẹ máa béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé o ti lóyún ni? Mo láwọn nǹkan máa ń lóyún bẹ́ẹ̀ o, tó máa wà lára wọn. Mo ṣẹ̀ṣẹ̀ wá lọ ń wo gbogbo àwọn kíní post ọmọ ẹ̀, mo lọ sórí page ẹ̀, mo ní ọmọ yìí lóyún, èèyàn dẹ̀ lè mọ́. Ah, in fact, ó try, ìyá ẹ̀gbọ́n try, tán dẹ̀ rí kíní cover fún títí tó fi bímọ. With that náà, tí woman yóò bá lọ tún post ẹ̀ pé ọmọ òun lóyún, tí wọ́n ṣò ẹ̀ pé lóyún, àwa Nigerians náà la máa tún come up and say oyún ọmọ ọlọ́mọ náà gbé fún wọ́n lè ló lọ ra ọmọ ni. So what is bad pé ó lóyún? At the end of the day, ìgbà tó bímọ náà, everybody mọ̀ pé baby lóyún náà. Kò sẹ́ni tó mọ̀ pé ó lóyún náà from time tẹ́lẹ̀. Ó ṣe jẹ́ pé gbogbo nǹkan tí celebrities bá ṣe, àfi ká bully wọn, ká báyé wọn jẹ́. We Nigerians, à ń fẹ́ ni tó bá ṣoríire, èèyàn tí ò bá dáa fún la máa ń fẹ́ tẹ̀lé. Kọ́lọ̀ máa ẹ̀ka yé wa bàjẹ́ débi tán ò ní rántí wa mọ́. And for Mama Esabod case, ṣe rí màmá yẹn, màmá wò pé àwọn ayé ò fẹ́ gbọ́ tàwọn mọ́. Gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀, wọ́n ti treat ẹ̀ tán. Màmá yẹn wá wò pé what is the next thing tí mo tún lè ṣe o, táyé máa tún fi padà wá? Ẹ ti bá attack Ìyábọ̀, I know people will come. Ó ní màmá yẹn fi ṣe. Ọlọ́run, gbogbo nǹkan tí màmá yẹn sọ, everybody saw it pé Ìyábọ̀ kì í bá màmá yìí sọ̀rọ̀, kò ń pè lórí fóònù, kò sí nǹkan tó jọ papọ̀, kò sí nǹkan tó jọ ń sọ pé kínní ni màmá yẹn ṣe wò pé kóun tún attack Ìyábọ̀. Mo jẹ́ mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run máa gbé woman yìí, Ọlọ́run máa gbé borí gbogbo àwọn ẹni aburú nínú ayé ẹ̀. Wọ́n dẹ̀ fi jọ ànábì kan ni, because ẹni tó bá máa da fún, ó máa ní problem, ó máa ní challenges. Ara ẹ̀ ní gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ sí woman, because it's getting too much on her. I'm not in support of anybody. For this our so-called Nigerians, ẹ rí i pé tó bá fẹ́ kí gbogbo ẹjọ́ ariwo lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ kó kúrò, kán cancel monetization tó ṣì tó wà lórí Facebook and wherever. Everybody bá ti mọ̀ pé tí mo bá rojọ́, mo kàn rojọ́ dànù ni, wọ́n máa wáṣẹ́ ṣe, wọ́n máa fọ̀rọ̀ lọ́rọ̀ sílẹ̀.
Bọ̀gbà tẹ́ pé kálukú náà fẹ́ gbowó, mo fẹ́ gbowó, òun náà ṣe ń ba ayé èèyàn jẹ́. I cannot imagine myself kẹsàn tán kámẹ́rà lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ mọ kúlẹ̀kúlẹ̀, tẹ́ ẹ̀ mọ bó ṣe bẹ̀rẹ̀, ẹ̀ dẹ̀ máa sọ bíi pé ó ṣojú yín. Kọ́nà kó ṣàánú wa ní o. Ìyábọ̀, Ọlọ́run máa bá wa rọ̀ ní o, agbára Ọlọ́run. That's for me. Thank you.
So much, Sabi Gold. Ẹ ṣé gan, appreciate it.
Láti Adéfẹ́.
Thank you so much. Ẹ ṣé mà. Ẹ káàsán o, ta ló on mute? Ìyá Canada. Ẹ ra mà, ẹ káàsán mà.
Ẹ káàsán, ẹ kújọ́ mẹ́ta.
Ẹ kújọ́ mẹ́ta mà. Yes.
Àwọn family nǹkan?
Adúpẹ́ mà, àwọn yẹn kán mà.
Adúpẹ́ fọlọ́run. Ṣe rí ọ̀rọ̀ Ìyábọ̀ ẹ, ẹni tí Ọlọ́run dá tán ni, ẹni tí Ọlọ́run tó wà lẹ́yìn ẹ̀. Ṣe mọ̀ pé òkúta tó jẹ́ rock, tí wọ́n bá sọ òkúta, ó máa tà padà ni. Wàláì, bí Ìyábọ̀ ṣe wà yẹn, àwọn kan wà tó jẹ́ pé tí wọ́n bá jí ní àárọ̀, àdúrà ló máa ń ṣe fún un. Àwọn kan wà tẹ́ pé tí wọ́n bá tó bá ń lọ lásán, tí wọ́n rántí ọ̀rọ̀ Ìyábọ̀, àdúrà àti ọmọ ẹ̀, gbogbo ìdílé Ìyábọ̀, gbogbo èpè tó bá ń mu àgbáyé kí wọ́n ṣẹ́ fún un, wàláì kò lè ràn. Wàláì, mo tún pé wàláì kò lè ràn. Wàláì kò lè ràn. Gbogbo èpèképè tí anybody tó bá ń wù kí wọ́n ṣẹ́ fún Ìyábọ̀, wàláì, orí wọn ló máa padà sí. Back to sender lọ́lọ́run máa fi ṣe fún wọn, nítorí everybody ló wá ilé ayé ẹ̀. Kò séèyàn kankan tó lè ṣe kankan fún Ìyábọ̀. Once tèmi mọ̀ o, Ìyábọ̀ máa bọ́ bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀ báyìí, ìjọ tí wọ́n bá sọ̀rọ̀ ẹ̀, tí wọ́n ṣépè fún nǹkan dáadáa dáadáa míì ló tún máa ṣẹlẹ̀ sí. Tí àwọn èèyàn ò bá mọ̀, kọ́ tètè lọ mọ̀ lẹ́nìí. Ìyábọ̀, mo máa, in fact, mi ì mọ̀ nǹkan tí mo lè fi wé, but ẹni tó dáa ni. Wọ́n ló ń gbé oyún ọmọ ẹ̀, ó ń gbé kinní kan, ó ń ṣe kinní kan. Ṣáwọn ọmọ tá à ń bí nísìnyìn àbáwọn ọmọ tá à ń bí nísìnyìn kan? Ó ti marry now. Priscilla ti marry, Priscilla ti ní ilé tiẹ̀. Ìkọ́ tó bá wùn Priscilla ló lè fàyè ẹ̀ ṣe. The only thing òun ni pé kí ìyẹ́ ẹ̀ kókò máa monitor ẹ̀, kó dẹ̀ máa fún ní advice. Ìgbà tó ṣe baby shower, Canada ni mo wà yìí náà. Kódà wọ́n tún máa ṣe nǹkan ní Monday London fún mo tún padà lọ, màá tún lọ síbẹ̀. Bí wàá mo ti wo Làbákẹ́ Olódodo ní London, màá tún lọ wò ní Canada. Rere máa máa bá Ìyábọ̀ ni, rere máa máa bá ìyá abiamọ. Àwa tá tí wọ́n tẹ̀ ti dàgbà, mo ní àwọn nǹkan tí mo tún kọ́ lára Ìyábọ̀ tó jẹ́ ọgbọ́n, torí èèyàn kì í mọ̀ tán, but mo kọ́ àwọn nǹkan kankan ní ọwọ́ ẹ̀ pé à tí ó bá ṣe báyìí, tí ó bá ṣe báyìí, bó ṣe máa rí rèé. So bí Ìyábọ̀ ṣe wà yẹn, èpè tó bá wùn kí àwọn èèyàn kí wọ́n gbéṣẹ́ ní tọmọtọmọ, wàláì kò ní rùn. Back to sender ló máa jẹ́ fáwọn èèyàn lágbára Ọlọ́run, torí ẹni tó bá ti ń jà fún ọmọ ọlọ́mọ, tó ń jà fún ipe kí ọmọ ọlọ́mọ kan má ṣubú, kò sí bí ogun yẹn ṣe lè le tó, wàláì tí wọ́n bá ń sọ òkò yẹn, ó máa máa padà bá wọn ní ibikíbi ni. Ó máa máa padà bá wọn ní, nítorí Ìyábọ̀ ẹni tí ó ń jà fún ọmọ ọlọ́mọ ni. Ibi ò dẹ̀ ní bá ọmọ ẹ̀. Ṣe wá rí ilé ọmọ ẹ̀? Ó sọ kankan nígbà baby shower ọmọ ẹ̀, because I was there. Ó ní Priscilla, ó ní ilé tó wà yìí shall be permanent for you, and Ọlọ́run ti gbàṣẹ sí gbogbo abiyamọ ayé. Ọ̀rọ̀ tó sọ, statement tó sọ yẹn, àṣẹ ni, ó dẹ̀ ti dàṣẹ fún ni. So gbogbo àwọn tó bá jókòó, tó bá believe pé ilé ọmọ yẹn máa dàrú, wàhálà wọn á jókòó pẹ́ ibẹ̀ ni ọmọ yẹn wọ́n máa wọ́n ò ní kú o, torí mi nígbà èmi ò ń gbàdúrà kọ́ta kú o, kí nǹkan rere èèyàn kó lè máa ṣojú ọ̀tá kó dá dẹ̀ máa rí pé èèyàn ṣe rere lọ, òun lọ̀rọ̀ Ìyábọ̀ máa jẹ́. Gbogbo ètò kù yẹ, ẹ jẹ́ ká fílẹ̀ sọ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé gidi gan.
Ẹ ṣé mà, thank you so much for your submission. Àmín sí gbogbo àdúrà tẹ́ ṣe o, àmín, àmín, àmín ẹ̀ pọ̀. There's someone else. There's Yem Shade, Yem Shade or Yem Shade, and there's God's favorite.
Ẹ má bínú.
Yeah, God's favorite.
Ẹ sáré sọ̀rọ̀.
Hello.
Ẹ jọ̀ọ́.
Ṣé àǹtí Àjọkẹ́ nìyẹn?
Ẹ jọ, yes, ẹ kí n sáré sọ̀rọ̀.
Okay, Auntie Ajoke, go ahead. God's favorite is after her, you go next.
Ṣe rí, màá máa sọ̀rọ̀, mi ní sọ̀rọ̀, mi ní sọ direct lọ́wọ́, ẹ máa pick from nǹkan tí mo sọ. Ṣe rí, àwa èèyàn ẹlẹ́ran ara, tá a bá ní pé a fẹ́ máa bá èèyàn kan wí ní gbangba, ẹ lọ wo àwọn ẹni yẹn, ṣé gbogbo ọ̀nà ni wọ́n ti perfect nínú marriage wọn, nínú relationship wọn tó fail, nínú ilé ayé àwọn ọmọ wọn, nínú wọ́n ṣe lè address public, nínú wọ́n ṣe lè relate pẹ̀lú àwọn èèyàn? Ṣé gbogbo ẹ̀ ni wọ́n ti fail, ni wọ́n ti mọ̀ ṣe? Irọ́ ni. Èyí tó wà tó jẹ́ pé ó yẹ kí àwọn èèyàn máa wò pé Ìyábọ̀ fail ń bẹ, kò fail níbẹ̀. Òun àti bàbá ọmọ ẹ̀ wọ́n sí, but ó make ẹ̀ tó jẹ́ pé
Ẹ bá wa pa wá dáàbò ẹjọ́.
Ó make ẹ̀ débi tó yẹ pé wọ́n ní conversation, wọ́n wá máa drag ara wọn ní public, kọ́ máa ṣépè fúnra wọn, kọ́ máa ṣe ẹ̀dá tó bá ń ṣe bẹ́ẹ̀ yẹn in that area, ẹnìyẹn fail. Àwọn náà, wọn kì í ṣe perfect person. Ìyábọ̀ ò ń ṣe perfect person, but Ọlọ́run gbà fún. Ẹnìkan sọ pé ìràwọ̀ omi nìyábọ̀. No, ẹ lọ wo zodiac Ìyábọ̀, ìràwọ̀ iná ni, iná ni Ìyábọ̀.
Mo láti dá sí báyìí.
Títí eyín no, Ìyábọ̀ ń ṣomi o. Ẹ lọ wò ó, ẹ lọ wo dé, ẹ lọ wo gbàtọ́ bí, ẹ lọ wo zodiac, ìràwọ̀ iná ni Ìyábọ̀ gbé wa. So ẹni tó bá ṣe bálabàlà, iná á jó, iná á jó physically, á jó spiritually. Ẹni tí Ọlọ́run ti dá ni tí kò ṣe farawé. Ẹni tó bá dẹ̀ sọ pé òun fẹ́ máa jealous, òun fẹ́ máa ṣe wàhálà ilé ayé wọn ni, kò lè ràn. Kò sí anybody tó lè stop ẹ pé má help ẹnìkan, help èèyàn kan. Irọ́. Tó bá stop, ń bó ni àwọn ni ẹ̀ ń bó ni kí tí wọ́n já sí, káwọn ọ̀tá wọn lè rí wọn mú. Irọ́, kò ní lè ṣeé ṣe. Tó bá wọn Ìyábọ̀ láti stop, á stop. Ẹ ṣé, mo dúpẹ́, thank you.
Ẹ ṣé gan ma. God's favourite. Ṣé fẹ́ dá sí ká tó kàn ṣe
Ẹ káàsán, everybody. Everybody have really spoken well. But mi máa sọ one point or two. Ṣe rí gbogbo àwọn tí wọ́n ń pariwo, tí wọ́n ń ṣépè, tí wọ́n ń ṣe, ẹ wọlé ayé wọn, even ìta àbá wọn délé lórí social media gan, ẹ wò wọ́n, look at their appearance, look at them. Èyí tó ṣe tó ti wà nílé adúró ni, àbí yìí tí ọkọ ẹ̀ kú, tó sá kúrò ní Nàìjíríà, tó sá lọ abroad, tó rò pé abroad máa gbà wọn? Èwo nínú wọn, nínú gbogbo àwọn tó ń ṣépè fún ọmọ ẹ̀, tó ń ṣépè fún ara wọn yẹn, èwo nínú wọn ló ní láárí, ló ní nǹkan tí wọ́n lè tọ́ka sí pé ẹni yìí, nǹkan rere kan leléyìí tó ṣe? Kò sí. Then secondly, ẹni tó bá tó iṣẹ́ rí, Nigerians a lè mọ orí àkín olólòdì jẹ́ kí ayé ọ̀tá wa tó rí bó ṣe rí yẹn. Olóyè kọ́ lọ́ọ́ fi fún wa nírú gọ́ọ̀mẹ̀ntì tó fún wa, irú ayé tó fún wa, olóyè kó fi fún wa. Alábòsí ni wá, aláìmoore ni wá. Nǹkan tá a bá ń jẹ lẹ́nu ṣọ̀kọ̀ṣọ̀kọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó la mọ̀. And the second thing ni pé a ní ìlara. We don't want good things. A fẹ́ nǹkan gidi. Tá a bá ti rí i pé ayé èèyàn kan lọ smoothly báyìí, inú á máa bí wa, iná inú á máa bí wa. Bíbélì gan sọ pé ẹni tó bá fẹ́ rere ṣé ó ní òun fúnra ẹ̀ máa ṣe rere. Owó tó bá fẹ́ rere, tó ní ìlara akọ nínú sí ọmọlàkejì ẹ̀, tó wá wá ẹni ìṣubú ẹ̀ lásán báyìí, kó wá gbé sókè, kó bẹ̀rẹ̀ sí ní ṣe chọkọchọkọchọkọchọkọ, òun ṣépè fẹ́yàn, òun wish ẹ̀ bad. Ó sọ pé tó bá nàka kan sí ọmọlàkejì ẹ̀, mẹ́sàn-án tó kù ó ń bọ̀ ní ọ̀dọ̀ ẹ̀. Nǹkan tó everybody rí tó wà glaring, ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ó wà very glaring. Adití gan ojú etí ẹ̀ ńlá, ó gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Tó bá dẹ̀ gbọ́, kó jẹ́ kó fọwọ́ júwe fún ẹ. Afọ́jú gan ó fetí ẹ̀ sílẹ̀, ó gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lọ́dọ̀ ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Ó bọ́ sórí ọ̀rọ̀ Mohbad nìyẹn. Ìyábọ̀ ló bọ́ sórí ṣé nígbà kí Mohbad ṣe kú táwọn èèyàn ń gbé kiri, èmi fúnra mi gan, mo wà ní ibi iṣẹ́ lọ́jọ́ yẹn gan, àìmọ̀ Mohbad gan tútù mú mi. Ìyábọ̀ ò tí ì dá sí. Gbogbo social media ti gbé, everybody ti ń gbé sórí platform, everybody ti ń sọ̀rọ̀ lé lórí kinní kan, ẹgbẹ́ kan àwo. Ìgbà tí Ìyábọ̀ ṣẹ̀ṣẹ̀ dìde bá ara ẹni tó yẹ kó máa sọ̀rọ̀ nínú ilé ẹ̀, nínú studio àbẹ́ anywhere tó ti ń sọ̀rọ̀ tí ò ní kọjá bíbẹ̀, tó yẹ pé èèyàn mélòó ló máa like ẹ̀. Ìyábọ̀ ló sọ̀rọ̀ tí gbogbo everywhere dé, anywhere dé America dé anywhere, tí everybody dìde, tí rìrì mú everybody, tí everybody dìde pé yes, let's do this, let's do that. At the end of the day, kí náà fi sọ fún Stand for Nigeria at your own risk. Gbèjà anybody at your own risk, because tó bá lọ wájú ṣẹ́rí fídíò ẹnì tán gbé sókè lẹ́nìí, ó tún díjọ́ kan lẹ́nìí, wọ́n tún máa gbé jábọ́ sílẹ̀. Gbàtà wọ́n máa gbé jábọ́ sílẹ̀ gan, inú kọ́tà ló máa lọ sí, because Nàìjíríà ẹlẹ́nu ṣọ̀kọ̀ṣọ̀kọ̀ṣọ̀kọ̀ báyìí ni wá. Ah, nídìbò fẹ́ ni yìí mọ́ o, ẹni yìí ò dá o, ó fìyà jẹ election dé. Jẹ́ kí time election dé, wàá rí wọn àti àwọn ìyá àjàrà bùkà tí wọ́n irú àwọn tí wọ́n bú tó ń ṣépè fọmọlọ́mọ wọ̀nyí, àwọn náà ló máa dọjú alẹ́ táwọn ọmọ wọn ò ní ṣe oríire, tí gbogbo èpè wọn máa padà sí orí wọn padà, tó máa wá bẹ̀rẹ̀ sí ní lọ jàjàdù rice agolo kan ní kinní, tó máa wọṣọ àǹkóòrí burúkú, tó máa fi lé mọ́tò kiri, tó máa gán mọ́tò kiri, tó máa gbé wọn kiri lórí politician, because time tó yẹ kó o dá sọmọ, tó yẹ kó o ṣe nǹkan rere sílẹ̀ fún àwọn ọmọ ẹ̀ tó bí sílẹ̀, kú ló fi ń ṣe. Ọmọ ọlọ́mọ ló fi hate, ẹni tí ò ṣẹ́ ló fi ń ṣépè fún. Tó bá tẹ̀ yẹ pé wọ́n tiẹ̀ wo, tó bá yẹ pé ẹni tó lọ́pọlọ ni wọ́n tán wo irú ìṣẹ̀dá Ìyábọ̀, àmọ́ láti kékeré ẹ̀, àmọ́ tó fi dàgbà yìí tá a mọ̀ lórí íńtánẹ́ẹ̀tì bí bàbá kan ló jáde síta bí báyìí years ago tó ní o Ìyábọ̀ máa kú lọ́jọ́ 7, ó máa ṣe gbá kan, kò pọ̀jọ́ 3 tó bàbá òun fi kú dànù. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, ẹ bọ́ sí orí kínní, ẹ ṣe ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀, ẹ ṣépè fún ọmọ ẹ. Ẹni tó lọ ń dá yàtọ̀ sí àwọn kan wà. You don't just need to disturb yourself, because tó bá ṣe ní ẹyọ kan, 100 fold ẹ̀ ń padà sí orí ẹ ni. Ṣó easy kéèyàn bí kó ní ayé tá a wà yìí, kéèyàn dá tọ́ ọmọ kọ́mọ yàn kó yanjú? Ẹmọye tí Priscilla ti make kó tó di kó pàdé ọkọ ẹ̀gbọ́n. Tó bá jẹ́ pé ok, wo nínú gbogbo wọn ló lè náwó sókè pé ok, mo tọ́ ọmọ dáadáa, ọmọ mi wá gun plane, ó lọ fẹ́ lọ wo program kan tó lọ wọ first class? Èwo nínú wọn? Ok, ó ní aṣẹ́wó ni. Ṣé Ọlọ́run fún yín lóbo tiyín? Ta ló ní kẹ́ máa fi dó mẹkáníìkì àti bíríkìlà kiri gbogbo àdúgbò? Ẹ̀yin ò ṣe kò ní jẹ́ èèyàn gidi. Kó lọ Ọlọ́run fún oníkálukú kó mọ̀ bá dìjà. Ẹ aṣẹ́wó, ọlọ́run gbígbẹ́, olóbò gbígbẹ́, fi òbó títí ẹ náà ṣe ohun tó bá wù ẹ́. Ọlọ́run ti fún oníkálukú. Ọlọ́run bí ó fi òbú ẹ̀ bó gbogbo ẹ̀ ṣe gbẹ tó fi bí ọmọ alálùbáríkà. Then n tí máa tún sọ, àwọn ènìyàn wọ́n máa sọ pé ẹ wọ́n bá ṣìyàbọ̀ ṣe rí fruit igi tí ò bá ti ní èso lórí, ayé ń jókòó sí ìní tí ìgbésílẹ̀ ayé ẹ̀ ti bàjẹ́. Wá rò pé kí wọ́n fẹ́ fi bú wèrè, kò kú ní nǹkan kan. Kò sẹ́ni tó máa bá sọ̀rọ̀, kò sẹ́ni tó fẹ́ gbé, kò sẹ́ni tó fẹ́ bú. Wọ́n rí èso tó rẹ̀ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ lórí igi ẹ̀ olójẹ́ kan jókòó sí. Wọ́n dẹ̀ ti gbàgbé pé tó bá ju òkò sí ẹni tó máa ju òkò sí agbárí wọn náà wà lẹ́yìn wọn. Tó yẹ kó òkò yẹ gan, rọ́bà náà máa ta sọ́pọlọ wọn tó máa fọ́ dànù. Ṣé ní gbogbo nǹkan tí wọ́n ń ṣe lórí social media, they believe they are crashing cruise. Mummy kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó ní wọ́n ṣe monetization. Ẹlòmíì, gbogbo owó tó bá pa lórí social media yìí, àìsàn ló máa fi wò tọmọtọmọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ slow down pẹ̀lẹ́ pé yẹn.
Because o ò lè wà láyé kó máa bá ti èèyàn kan jẹ́, kó believe pé ẹ ṣe social media ni, tó bá yá social media máa lọ, social media máa lọ, wà wá rí ní ìwọ̀n ọpọlọ ẹ, wà wá wò pé ó ti lọ, ó fẹ́ ṣèyàn gidi. Gbogbo ẹ̀ náà máa padà bẹ́ẹ̀ gbé wá, kó bá jẹ́ 20 years. Gbogbo nǹkan tó ti ṣe, it goes to social media, people share it, people save it. Nígbà tó ọmọ ẹ bá jáde tó lòun fẹ́ lálùbáríkà kan, àwọn èèyàn abẹ́ gbé wá pé ṣèbí yẹ ló ṣòṣì bí ìyàbò ti àbí ṣe yẹ ẹ mọ́, ṣèbí bàbá ẹ ló ń sọ̀rọ̀ ń bí. Ṣé bí wọ́n ṣe ń crop àwọn comment ní àwọn ṣe máa crop comment ẹlòmíì jáde ojú bí eléyìí pé ha, ṣé ìyá àwọn ló ṣe bí eléyìí àbí ṣé bàbá àwọn ló ṣe bí eléyìí? Wọn mi wà ní abroad, wọ́n ti ní dementia, wèrè òrìn lórí títì mọ́, orí íńtánẹ́ẹ̀tì ló wà. Tó bá ti wá bọ́ sórí torí kínní ìyàwó wọn tó ṣẹ̀wọ̀n láti inú ilé tán lè hàn yín mọ́ nínú ilé, wọn bọ́ sórí social media, wọn arábìnrin tó rọ́mọ tọ́, tó jókòó, tó tọ́ ọmọ ẹ̀, wọn bẹ̀rẹ̀ sí sẹ́ olóbùkún ni, aṣẹ́wó ni, kìnìkan kìnìkan. Ó ń bọ̀ lẹ́yìn ẹ̀. Gbogbo nǹkan tá a bá ṣe lénìí, ọ̀rọ̀ ìtàn ni tó bá dọ̀là. Ṣẹ̀dẹ̀ rí Priscilla, Ọlọ́run ti yan tiẹ̀ fún, ó ti jókòó. Kódà n tó gbé dání gan, super glue wà ní àpótí ẹ̀, ó ti jókòó, kò sí tó lè ṣí ń dì. Ẹni tó bá fẹ́ sun ẹkún, kó bọ́ sórí kinní, kó máa sunkún látàárọ̀ dalẹ́. Tó bá yá, wọn á fún monetization, nǹkan mi ló máa padà fi wẹ̀ mọ́jẹ́ ṣé pé mọ́. Monetization yẹn ló máa pa wọ́n dẹ́. Wọ́n ní pé kí ló tó gbé oyún síta. Firstly, ó ti marry, òun ló ní live ẹ̀ ń sìn, ó ti change surname ẹ̀ sí Nkambala, ó ti marry.
Òun ló ní life ẹ̀. Ṣé wọn hide ọyún yẹn tó ní traditional wedding yẹn, bó ṣe ń jó bọ̀ yẹn, tó fi kíní cross ìpele yẹn tó fi bo oyún ẹ̀? Àmọ́ ń sọ fún mọ́mí sí mi, mo ní ọmọ yìí jọ ẹni tó lóyún o. Wọ́n hide ẹ̀ fún yín tó, wọ́n pad aṣọ, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ṣe torí àwọn gbọ́ yìí sọ. Nígbà tó yá, ẹlòmíì sọ pé ó lọ ṣe surrogate ni, èmi sọ pé ó fẹ́ lọ rọmọ ni, èmi sọ pé kò lóyún, ike ni. Ah, Nigerians, torí ẹ̀ ló jẹ́ kán bàjẹ́ gbogbo, kán bàjẹ́ ayé wa ní gbogbo country tán ni wọ́n fẹ́ rí wa, tán ni wọ́n fẹ́ rí wa. Bá dé UK, wọ́n ti bá di Nàìjíríà. Tó bá dé Canada, Nàìjíríà ẹ̀ mọ́ wọlé. Tó bá dé Amẹ́ríkà, kí ló dé? Torí àwa fúnra wa à ń dùkò lu ara wa, àwa fúnra wa ń ṣe ń tó da fúnra wa. Ṣáwa nìkan ló bá ní ló wọ country fún. Wọn àgbà ká wọ anywhere. Abẹ́rẹ́ iṣẹ́ bẹ́ẹ̀, wọ́n ní, "Hello, you alright here? Are you Nigerian here?" Wọ́n sáré ṣe ìjọjú.
Ọlọ́run má jẹ́ àjìyà oníyà, àwa kan ò dẹ̀ sí lára ọkọ báyìí.
Wọ́n náà.
Ajábẹ̀tẹ̀ ẹ̀kọ́ àbí ọ̀sán làwọ̀ ẹ̀ka sọ.
Tẹ́tẹ́ ṣe wà ẹ́ká.
Mo wà òkè. Ọ̀rọ̀ tí sísá yìí sọ yìí, God's baby, God's favour mi ìlú orúkọ yẹn tán, òun ló pa mí rẹ̀ ni mo fi gòkè. Láì wọ́n sọ pé
Olúwa gba ọpẹ́ wa.
Tó sọ pé tèmi lé ọkọ ẹ̀ ló wà. Ṣé rí, majority of àwọn èèyàn tó ń bully Ìyábọ̀ Òjó, especially ọmọ Priscilla, èèyàn kan comment níbì kan tó bu pé ẹ rí tó yẹ kó ṣòro ẹ̀, tó yẹ kó ti ṣe bákan, àṣewọ̀n ẹ̀ pọ̀ jù kíní kan. Ó wá ṣèyàn tí mo mọ̀, mo kàn comment síbẹ̀ kó ba lè mọ̀ pé èmi ni mo comment síbẹ̀. Ìwọ èèyàn tó ń sọ̀rọ̀ yìí, tó fi comment yẹn lẹ̀, tó ń ṣe kinní yìí, àdáná fi léwọn àti mummy ẹ̀ níbi tó ti lọ pé ta ló fún wọn lóyún. Kì í ṣe mí kì í sọ̀rọ̀ eré o. Mummy ẹ̀ tẹ̀lé lọ pé ọ̀dọ̀ ṣé mo forúkọ bọ̀dá yẹn láṣìírí tí òun ló fún ẹ lóyún, ìyẹn yọ àdá ni.
Ṣé tí pọ̀rọ̀ tó sọ lẹ́ẹ̀kan ló wọ́n tí ayé wọn yẹn ò bá sí dá, ẹ máa rí
I'm serious o. Àwọn as in mo dídí lọ comment síbẹ̀. Èèyàn tí mo sọ ilé ìwájọ fèsì ara ni, kó ba lè mọ̀ pé èyàn pé kó ba lè mọ̀ pé èmi ni mo comment síbẹ̀, mo kí délédélé kó ba lè mọ̀. Àdáná yọ sí àdá.
Tó máa bá tẹlòmíì jẹ́, èèyàn gidi ò lè bá tẹlòmíì jẹ́. Ṣéyàn gidi bá tẹlòmíì jẹ́?
Wàláì tàlá, ẹ lè rí olówó kó bá aṣọ olówó ẹgbẹ́ ẹ lè gbọ́jà wọn, ẹ lè gbọ́ àsọ àwọn tó jẹ́ èèyàn pàtàkì ní society, wọ́n jọ ń ṣe ni aláwọ̀
Ẹ rí Dangote, ẹ rí Dangote àtọ̀tẹ́dọ́lá, ṣé ẹ rí kókó bá ara wọn rí? Àbàwọn elébi tó jẹun kánú.
Okonjo Iweala àti Fọlọ́nṣọ́.
Mo wá wò pé imagine, ṣé ìwọ náà bá ìwọ náà wọ́n ń sọ̀rọ̀ pé ọmọ ṣoríire àdáyé, ìwọ náà sọ, ṣé o mọ̀gbà tó gbà tọ̀dọ̀ tiẹ̀ ni? Ṣé wo ohun tó ti gbàgbé, o ti gbàgbé bọ̀rọ̀ tiẹ̀ ṣe rí ni pé àtàdá. The funniest part of it, wọ́n padà ṣe family meeting ni, tó padà ń bẹ bọ̀bọ̀ yẹn pé ọ̀rọ̀ ti rí bó ṣe rí yẹn. Pákó bag, ẹ mọ pákó bag, pákó bag lọ́ padà fi bá a kó ẹrù ẹ̀ wá síbẹ̀ yẹn. Òun náà ṣe wá dé ìjọ nígbà òun náà ṣẹ̀ṣẹ̀ lẹ́nu ọ̀rọ̀ bí ń
Wọ́n lọ yọ ẹni sọ̀rọ̀ ẹni tí wọ́n
Okay, the funniest part of it ni pé ṣẹ́dá àwọn tó tiẹ̀ tún bú lédi tó yẹ pé wọ́n tún wà ní, tó yẹ pé wọ́n wà ní outside ẹni wọ́n máa ń pa mí. Ibi yìí, tó bá lóyún, òyìnbó fúnra ẹ̀ á máa bè lọ́wọ́ ẹ pé kí ló fẹ́ bí, ṣé o ti lórúkọ tó fẹ́ fún, ṣé láti máa bẹ̀ sí ní fọwọ́ papò ẹ kinní kan. But Nàìjíríà yẹn, I don't just understand báwo lẹ ẹ ní mi ìmọ̀ bẹ́ẹ̀ mi ṣe máa ní right Yorùbá oníṣe lórí ọmọ èèyàn míì tí òun ṣọmọ tiẹ̀. Mi ò understand at all. Like kí ni eléyìí tí Ẹsàbọ̀dù, màmá Ẹsàbọ̀dù ṣe yìí? Like mo rí àṣe, mo wà lọ́dọ̀ Stabeki lánàá, àtàbẹ̀fẹ́ lánàá. Ṣẹ́rí ọ̀rọ̀ yẹn, mo ti gbogbo para mi, mo ti para tán lánàá, mo ti kúrò lórí para yẹn ọlọ́run. Mo
A fẹ́ play, ó tún nìkan tá a fẹ́ play, Sister Temi, but mo fẹ́ ka àwọn èèyàn tó join wa rí join wa lẹ́ni, so mo fẹ́ ká fún wọn láyè kó sọ.
Wọ́n lè sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àṣẹ wàá play tí màmá
Wọ́n para lánàá, especially ibi tí ẹ máa gbé sọ́yìn, ibi tí màmá yìí sọ pé ẹ Naira Marley tweet pé Priscilla ló fúnra ẹ̀ gbọ́. As in, as like, oh my God.
Ìyẹn ó kù díẹ̀ káàtó.
Ah.
Ó kù díẹ̀ káàtó.
Ẹni ẹ ná 10 million, wọ́n fi wé pè yín ni. Ẹni ẹ ná 10 million lọ, dandan ní kẹ́ ẹ lọ ni tó fi wé pè yín ni.
Ẹ̀tanú ti wà ń bẹ̀.
Ẹ jẹ́ ká fún yín láyè kẹta.
Ẹ jọ, one minute. Advice mi máa fún Fún sister Aunty Ìyábọ̀ ni pé ṣe rí gbogbo àwọn ní ọwọ́lọ́wọ́ yìí o, ní time yìí gangan gangan o, wọ́n ní many things to do because kò tí ì sinmi láti gba wedding.
Okay, all right, sis.
Ó ṣe wedding tán, ó lọ ṣe promotion fíìmù ẹ̀ káàkiri London, UK, America, everywhere. Ó padà dé, ó ti bọ́ sí kinní, wọ́n ti lọ Tanzania. Láti ọjọ́ yìí, àti Ìyábọ̀ fún rẹ̀ ní a month láti rest. Firstly, gbogbo àwọn tó wà ṣe, ìwọ ni Fọlá o, ìwọ ni Wùmí o, ìwọ ni anybody, kó ní kálukú mọ lọ ilé ìyá ẹ̀ for now, káwọn fúnra wọn gan kan tiẹ̀ ti kọ́kọ́ sá fún, because ẹlòmíì báyìí kò mọ tó ṣe. Kó wọ́n máa sọ pé kí ni Ìyábọ̀ ṣe fún báyìí, kò lè sọ pé nǹkan báyìí ni. Tó máa sọ pé kí ni ẹ á ní ó wá bọ̀ Fọlá, tó máa lọ ṣe léwa ní ó wá bọ̀ Wùmí. Kó Wùmí àti ṣé wọ́n dárúkọ ìyá Wùmí ní gbogbo nǹkan tó ń sọ yìí? Ṣé ìyá Wùmí ò sí láyé àbókú? Kọ́ everybody lọ dúró, kọ́ lọ dúró tí ìyá wọn àti bàbá wọn, kó kálukú tí máa lọ ilé ìyá ẹ̀. Tó máa ní orí èèyàn gan òkúta àbí orí èèyàn pé kò sí kan tán lè ṣe fún ẹjọ́ gan aláròká gan kọ́. Ẹlòmíì kò mọ tó ṣe o, kò mọ nǹkan tó ṣẹlẹ̀ o, kò ṣe social media person o, kò mọ òdìdí ọ̀rọ̀ o, pé wọ́n kàn sọ pé àyàbọ̀ yẹn, wọ́n ní wọ́n rí voice note kan àbí wọ́n rí WhatsApp kìíní kan, wọ́n á gbẹnu sọ̀rọ̀ àmàsàn tó wù kó ní kálukú tiẹ̀ sì máa lọ kán fẹ́ni ẹlẹ́ni ní ìsinmi, kó nǹkan tiẹ̀ lọ sinmi, because bully ti pọ̀ jù.
God's favourite, ṣe rí ìyẹn pé kóníkálukú máa lọ lé ẹ̀yẹn, ìyẹn kò fẹ́ ẹ, kò sí ẹni náà tó máa rí pé ṣẹ̀rù pé Fọlá fúnra rẹ̀ àti ṣẹ̀rù pé àwọn náà gọ̀ ni. Àwọn náà ti rò pé àtòrí wa ni wọ́n ṣe ń ṣe gbogbo kí ní ìfẹ́ nìyí, ẹ jẹ́ ká fẹ́ nìyí ní space díẹ̀.
Ṣé Fọlá fún space tó sọ pé ìyá mi, anybody tó bá
Mi ò tiẹ̀ rò pé Fọlá no, Fọlá ò bá gbé o.
Àǹtí mi ò agree, èmi ò
Fọlá ò bá gbé for now.
Anybody can be in that shoe. Anybody can be in that shoe.
Ẹ má tẹ̀ jẹ́ ká Sister Ṣeun, Sister Ṣeun, ẹ má jẹ́ ká accommodate the conversation because if we go there, we are going to go too deep into it.
Do you know what will have happened?
Àwọn èèyàn dẹ̀ wà níbi tọ̀tẹ̀ tí sọ̀rọ̀ rárá. So God's favourite, ẹ ṣe gan fún sọ. Alright, 2 points nìkan lẹ́nu ẹ fẹ́ give wa, ẹ ti gbé wa go where we don't know. Àmọ̀kẹ́, I know you've been trying to speak since. Please go ahead.
Right, ẹ káàárọ̀ o, ẹ má bínú.
Ẹ káàárọ̀.
Yes, ẹ rọra mà. Ṣe rí ní orí ọ̀rọ̀ tí wọ́n sọ pé kí Ìyábọ̀ pé kó sọ pé kí gbogbo wọn máa lọ. Èmi máa ń sọ kinní kan. Èèyàn à ń sọ̀rọ̀ kan ní òru èní, wọ́n wá ń fi wọ́n wé, wọ́n ní à ipe à Fúnkẹ́ yàtọ̀, ẹ̀ rí pé Fúnkẹ́ kò fààyè lẹ̀ fún anybody, ó create boundary and all of that. Mo sọ fún wọn, mo ní ṣe rí, Ọlọ́run ò dá gbogbo wa dọ́gbadọ́gba, a yàtọ̀ gidi gan. Ọlọ́run dẹ̀ ní reason tó fi dá wa bẹ́ẹ̀ tí gbogbo wa fi yàtọ̀. Ṣé wàá rí láyé ìgbà kan máa ń sọ pé àwọn ànábì kan wà. Ṣe rí àwọn ànábì tó ń sọ yẹn náà, ó wà lára àwọn èèyàn báyìí náà, tó jẹ́ wípé àwọn kan wà tó yẹ pé they can't help it, just like pé ìpè wọn nìyẹn, bọ́lọ́run ṣe dá wọn nìyẹn. Ṣe rí màmá mi, at a time gbàtà náà grow up, a máa ń sọ̀rọ̀ fún mọ́mí sí mi gan pé kinní kan, ẹ máa gbọ́rọ̀ ọmọ ọlọ́mọ rù, ẹ máa ṣe kinní kan, wọ́n máa ń fi ibi ṣú yín ni, tó bá ti lọ, wọ́n máa ń ṣe kinní kan fún yín ni, wọn ò kí ń mọ̀ fún yín and all of that. A máa ń sọ bó tó bá tún yá, àtúrí pé ìyá ẹ̀ ó tún ti mọ́mọ́ míì mọ́ra. Ah, kí ló dé? Tọmọ kan bá ní yù, ọ̀dọ̀ wọn ló ń bọ̀. Tọmọ kan tí ẹ bá kú, ọ̀dọ̀ ilé wa ló ń kó bọ̀. Tí ọmọ kan bá ṣe kinní, ilé wa. But as time goes on, àwa rí i pé bá ṣe ń dàgbà, a rí i pé kò ń ṣe wípé ìyá, despite the fact pé mumsy mi jẹ́ ẹni tó wà disciplined gan o, because àwa tá a jọmọ ìgbà máa ń sọ ńgbà yẹn pé ah, mumsy wa burú, ó ṣe gbá kan ṣe. But tó bá sọ wípé kí èèyàn ọmọ tí ò mọ̀ rí, ẹni tí ò mọ̀ rí, kó wá forí máa sùn nínú ilé ẹ̀, débi pé àgọ́ máa sọ pé ẹ mú ẹni yìí, ṣé kò lẹ́bí ni, ṣé kinní kan ni? But at a point in time, bá ṣe ń dàgbà sí, a rí wípé ìwà ẹ̀ ni. Ṣé rí, àmọ́ wá sọ fẹ́ni ọ̀kan lẹ́nìí, mo ní wọn ò dọ́gba, Fúnkẹ́ ò dọ́gba mọ́ Ìyábọ̀. Ìyábọ̀, ẹ ti rí wípé ó ní ìtara. Òun làwọn èèyàn ṣe máa sọ pé ó máa ń fi emotion sí nǹkan. Ẹni tó bá ní ìtara lọ́pọ̀ ìgbà, ó máa ní humanity nínú, wọn ò kì í dájú. And kíní yẹn, Ọlọ́run ló ń ṣèyàn bẹ́ẹ̀. Ẹni tó bá dájú, ó máa dájú. Ẹni tó bá ya ìka ẹ̀dá, ó máa ya ìka ẹ̀dá. Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí, inú wọn ò ní rọ̀. But àwọn kan wà tó bíi pé Ọlọ́run pè wọ́n pé kínní. And at the point in time, máa sọ fún èèyàn kan, táwọn èèyàn kan bá níṣòro ní ìgbà kan, ní àkókò kan nínú ayé, àwọn kan náà lọ́lọ́run máa gbé dìde tó máa fi sọ wípé lọ tú ẹni báyìí sílẹ̀, lọ gba ẹni báyìí sílẹ̀. Ṣé bá ṣe ń sọ ọ̀rọ̀ yìí lọ, ṣé mọ̀ pé ìgbà kan Ìyábọ̀ sọ, ó ní lẹ́ni tí wọ́n bá sọ wípé Wùnmí Ipe Wùnmí ó jẹ̀bi, ó máa fèsì, kí náà pé ó máa fèsì ẹ̀ squarely. Òun ò ní torí pé kí ni, but until tó bá fi prove ẹ̀ guilty, because bó ṣe ń ṣe gbogbo àwọn èèyàn ni pé bíi pé kán pa Wùnmí lẹ́sẹ̀kẹsẹ̀, even without evidence. Ẹ mọ̀ pé báyẹn fa kínní láti bí ọdún 2, no single evidence tó bá kẹ́ up káti ẹ̀ rí pé okay, because bára ṣe ń ta àwọn èèyàn, tó bá ní evidence wa mú jáde. But ẹni tó lọ́gbọ́n ló lè yé wípé okay, ẹ má tí ì pa èèyàn yìí ká tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gidi gan. But lọ́pọ̀ ìgbà, àwọn èèyàn fẹ́ kí Ìyábọ̀ ti síta, pé ti síta fún ẹjọ́. Ṣé Wùnmí náà ṣó lè rìn bó ṣe yẹ kó rìn nígboro? Kó lè rìn bẹ́ẹ̀ náà. Ṣé Fọlá tó ń gbọ́dọ̀ kìíní ṣó lè rìn bó ṣe yẹ kó? Ó mọ ojú nǹkan tó jó òun rí kó tó di wípé Ìyábọ̀ gbà òun lẹ́nu kìnìún. Ó sọ náà nínú life tó ṣe, ó ní nítorí pé àǹtí Ìyábọ̀ gbà mí, àǹtí Ìyábọ̀ jẹ́ kó máa harass òun, ló mọ bó ṣe ń sun police station. Ṣebí at the point in time, Fọlá náà, àwọn ọlọ́pàá yẹn máa kọ́ bọ̀ òun lọ́yàn. Ó lóun lọ lọ́jọ́ kan, wọ́n já fóònù òun gbà lọ́wọ́ òun, wọn mú lọ.
Sister, wọ́n tiẹ̀ tún freeze account ẹ̀. Mi ì tún mọ owó ẹ̀sùn bẹ́ẹ̀ yẹn tó tún máa freeze account ẹ̀.
Ṣé mo ó ní ẹ̀ẹ̀mejì, ó account ẹ̀ méjèèjì wọ́n freeze ẹ̀. Ọmọ yẹn jìyà. Ìgbà tó di pé ìtàn lọ last, Ìyábọ̀ tẹ̀lé ló fly pẹ̀lú ẹ̀ lọ sàbújá. Àgbà tó pè lọ sàbújá, wọ́n torture life ẹ̀ débi wípé ẹ̀ dẹ̀ rí pé ìyẹn jẹ́ nǹkan tó bó ṣe ń sọ̀rọ̀ gan, àwọn èèyàn sọ pé ṣé káwọn fún ní gbó díẹ̀ mu, pé torí pé ẹlòmíì bí Fọlá ṣe ń sọ̀rọ̀, inú ẹ̀ ń bí àwọn, pé ṣé káwọn ra gbó fún kó mú díẹ̀ kó lè fèsì nǹkan tó fẹ́ fèsì yẹn. But ẹ mọ̀, nígbà míì Ọlọ́run á máa yan àwọn èèyàn kan sí èèyàn kan. Òun mo ṣe máa ń sọ pé gbogbo ẹ̀dá tó bá ń fi ojú olóore gúngi kan tán bá dẹ̀ bí ọmọ sí ayé, kọ́ rántí wípé àwọn gbàdúrà pé kọ́ mọ àwọn débì kan láyé kó pàdé olóore o. Táwọn bá fi fíìmù wípé àwọn ti gúngi kọjá ré kọjá ewé, àwọn ọmọ tí.
Ah, kí ló ṣẹlẹ̀? Sister Moke, are you here? Ẹ ti mute.
Lọ́dọ̀ yìí ló ti mi. Okay, so bí mo ṣe ń sọ̀rọ̀ mi lọ, mo ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló believe wípé kò sí nǹkan kan táwọn fẹ́ ṣe mọ́, dẹ̀ bímọ sínú ayé. Wọ́n ti believe pé àwọn ti gun eré kọjá ewé, wọ́n rò wípé.
Ah, moderator, you are muting the wrong person. Moke, please unmute. You are muting, you should be muting Idowu. Is coming out. I continue.
So
Abeg, Mona, hold on. I wan collect something for yourself phone. Please power tap oh. Good afternoon, everybody. Okay, wait, me I use the other phone take dey here so that me I no dey boring. I'm coming.
Network ti sá lọ. Hello.
Ó máa create boundaries.
Okay. A ti ń gbọ́ yín padà.
Àwọn tó bá lè help, Fúnkẹ́ ti mọ bó ṣe rí. Àwọn tó bá lè help, ó máa help, ó máa create boundaries. But àwọn kan wà tó jẹ́ pé Ọlọ́run dá wọn bẹ́ẹ̀ ni, wọn ò lè ṣe bá ṣe ń sọ pé kí Ìyábọ̀ lé wọn lọ yìí. Tó bá jẹ́ wípé bí Ọlọ́run ṣe dá nìyẹn, kò lè easy fún òun, ò ní lè pè wọ́n pé ó yá, ẹ máa lọ. Ó ti yé yín. Káwá sọ lórí ọ̀rọ̀ pílẹ̀, because èmi, ah, mo inú mi bàjẹ́ lánàá ìgbà tí mo gbọ́ gbogbo nǹkan tí yẹn sọ lórí ọ̀rọ̀ Priscilla. Priscilla is an influencer kó tó di ẹni tó marry. Is a social media person. Priscilla ti make owó ẹ̀ wá, màmá wa ń fi ọmọ Fúnkẹ́ Akíndélé, ó fi ń compare Priscilla. Ṣé ẹjọ́, ṣé age kan náà ni wọ́n ni? Priscilla in her 20s àti àwọn ọmọ tí wọ́n tẹ̀ sí di teenager.
Ẹ dẹ̀ fi wọ́n ń wéra wọn. Priscilla tó jẹ́ wípé ó ti ń fly káàkiri fúnra rẹ̀, ó ti ń rí owó, ó ti ń rí millions of naira, ó ti ń ra mọ́tò fúnra rẹ̀, ó ti ń ṣe gbogbo ẹ̀ fúnra rẹ̀. Orí social media ló ti ẹ wá sọ wípé ìyá ẹ̀ ń gbé sáyé, ìyá ẹ̀ ń ṣe gbá kan, ìyá ẹ̀ ń ṣá ṣé bí wọn ò gbóyún sí ayé náà. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ṣì ganu pé, ah, ìgbà wo lóyún débẹ̀? Ìgbà àdẹ̀mọ̀rọ̀ àwọn èèyàn bọ́ọ̀ bá ṣe sọ pé ó lọ rọ ọmọ ní tó bá kàn gbọ́ pé ó bímọ, because gbogbo ẹ wo ní ilé ayé, mo kàn mọ̀ wípé gbogbo nǹkan tó oníkálukú bá ṣe á gbà á. Nínú ọ̀rọ̀ tí màmá dẹ̀ sọ yẹn, èmi kúkú sọ, mo ní ìlara tí wọ́n mi, torí màmá sọ, ó ní pé Ìyábọ̀ kàn ju invitation sínú WhatsApp message òun, òun rí kínní, òun wá béèrè pé ṣé tó fẹ́ lọ ṣe wedding ní Tanzania ni. Ó ní Ìyábọ̀ sọ pé àwọn lè ṣe ní 20 places, 20 countries. Mo rò pé wípé òun dẹ̀ lè, òun kúkú lọ, òun ra first class kínní kan lòun lọ. Tẹ bá mọ̀ pé inú yín ò dùn sí, kí ló dé tẹ́ fi lọ?
Ṣé dandan ni kọ́ lọ? Tèmi gbà tán lọ, wọ́n tún mọ́mọ́ dání.
Kí ló dé tẹ́
Tèmi gbà tán lọ, wọ́n tún mọ́mọ́ wọn dání. Ṣé dandan ni?
Ẹ lè fi àwọn ọmọ yín wé Priscilla. Ṣé rí ẹjọ́ táwọn èèyàn bá ti gbà wípé ẹ orí yìí, Ọlọ́run kò yàn án dáa, kò yàn án dọ́gba fún wa. Oníkálukú ti ní nǹkan ẹ̀ tó wá ṣe láyé. Purpose oníkálukú láyé ó yàtọ̀tọ̀. Ìgbésí ayé tó oníkálukú máa live ó yàtọ̀tọ̀. Because nígbà tó ń sọ àwọn ọ̀rọ̀ yẹn, ó ti níbi wípé ṣé ẹ Priscilla wa jẹ́ pé ó ní kẹ́ content creator ní Ìyábọ̀ Òjó ló fi jẹ́ content creator, pé ó ń fọmọ ẹ̀ ṣe content ní. Ah, no, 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 no. Èmi ti ń rí bí wípé bí ẹ̀tanú ti ń wọ̀, ìlara ti ń wọ̀. And then tó bá nọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ, ẹ sọ pé Ìyábọ̀ wípé ẹ kinní kan, irú kan náà lòun àti lágbájá àti bí kinní kan, wọ́n máa pè é, kò ní bá sọ. Ìjọ wo lẹ rí Ìyábọ̀ kò bọ́ ta, kó sọ̀rọ̀, kó bèèbú, kó ṣépè? At least àwọn kan máa pè Ìyábọ̀ náà pé dákẹ́, má sọ̀rọ̀, tí ò dẹ̀ sọ̀rọ̀, tí ò return gbogbo èpè tí wọ́n ṣẹ́ fún ṣẹ́ fọ́mọ ẹ̀. Ṣó easy kan máa gbé èèyàn ṣépè tọmọtọmọ tọmọ ọmọ tí ò tí ì wáyé?
Ẹ wo, àti Àjọkẹ́, mo fọwọ́ àti ọmọdé yín lẹ́nu. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn ló ṣe ní ọ̀rọ̀ yẹn ṣe wá sórí mi tó ń gbé mi inú gidi. Èèyàn màmá sọ pé ìkọ̀kan ni ẹ wò wá dábìí fẹ́ bílẹ̀. Màmá sọ pé ìkọ̀kan ni Lizzy àti Ìyábọ̀ Òjó. Number one, ìgbà tí màmá kọ́kọ́ máa sọ̀rọ̀, wọ́n ní Ìyábọ̀ òun bá wọn sọ̀rọ̀, wọ́n ní kò ń tójú anybody sí wọn.
Á dá fún wọn ní kò kí bá wọn sọ̀rọ̀.
Which is good. Ìgbà tẹ́ máa sọ̀rọ̀ ìjọ ìgbà yìí náà lẹ́tún fẹ́nu ara yín wá sọ̀rọ̀ Lizzy pé ó lè tójọ́ kú, ó lè wà lórí fóònù fún 30, 2.5 hours, tá a máa sọ pé wọ́n ṣe léè fún mi, tá a máa gbé tó wọ́n máa lọ screenshot comment section wá pé ẹ kọ́. I'm talking about ìgbà tó lóun ṣe case Tóyìn gbà yẹn. Ah, Tóyìn ló wà ní ọ̀dà ẹ̀, Tóyìn ló ṣe gbá kan. Ẹ̀yin náà lẹ ló gbéṣẹ́ rẹ̀ mí sùúrùtù wá bá yín, ẹ̀yin náà lẹ ló ṣe gbé. Èwo ni Ìyábọ̀ ti gbé wá bá yín? Ẹ ṣe eléyìí tẹ́ ẹ ṣe yìí, ẹ ṣe tó eléyìí tó ń ṣe fún Ìyábọ̀ lá ní àárín níjẹta yìí, wọn ò ṣe tó bẹ́ẹ̀ fún Lizzy ló ti bẹ̀rẹ̀ sí ní gbé ọmọ wọn, ọmọ ọmọ wọn àtàwọn tó ti kó wọn, tó lòun kó wọn sínú gbá, tó bẹ̀rẹ̀ sí rọ̀jò ìpèlé wọn lórí. Ṣé wọ́n ṣe tó?
Tó bá tiẹ̀ wá ní nǹkan kan, nǹkan tẹ̀mí rí bẹ́ẹ̀ ni pé ó dàbí pé Ìyábọ̀ ò ṣepò fún wọn ní face tó bẹ́ẹ̀ yẹn. Ẹ ti rí kinní yẹn, ẹ ti rí àwọn kan tẹ́pọ̀ máa ń fẹ́ dominate life èèyàn, wọ́n máa ń fẹ́.
Ẹ máa jẹ́ mọ̀ pé blogger ni ẹ mo ní ya blogger ni Esabod náà. Esabod ò lóyà sí anybody.
Èèyàn tó bá wise ò gbọdọ̀ súnmọ́ màmá jù.
Bẹ́ẹ̀ni.
I'm telling you.
Èèyàn tó bá wise ò gbọdọ̀. You deal with her from afar and that's what Ìyábọ̀ has been doing 100.
Ó dàbí pé nǹkan tí Ìyábọ̀ ń ṣe nìyẹn, kò tẹ́ ìyá yẹn lọ́rùn tó.
Anybody, ẹ wò, tó pé Ìyábọ̀ Òjó ní àṣírí lè lọ́wọ́ bó ṣe máa gbé jáde. Ẹ gbọ́ gbogbo ẹnu ìyá yóò kí n bò. Ṣé àpépà tán lọ sí Tanzania àwọn yẹn?
Ẹ bá wa power tap, ẹ
Ṣé àpépà tán lọ sí Tanzania àwọn yẹn? Bí màmá ṣe dé báyìí, ẹnu ẹ̀ mo ti gbọ́ pé wọ́n náà ti ṣe gender review. Ẹnu ẹ̀ bó ṣe dé, ó sì wà nínú a Mercedes Benz yẹn tó máa ń sọ yẹn, inú ibẹ̀ ló sì wà. Tó ti sọ àwọn tó dẹ̀ nìkan ò tí ì gbé kan wọn jáde.
Ẹni pé ẹ lè fọmọ ẹ ṣán rí kẹ́yìn gbá àwọn ọmọ tí yín jáde.
Ẹ kí ló dé tó fi gbọ́mọ wọn lọ́bẹ̀? Ṣé wọn gbọ́mọ wọn jáde? Kí ló tó fi gbọ́mọ wọn lọ́bẹ̀?
Kí ẹ máa sọ fún èèyàn pé kó má gbé tiẹ̀ jáde. Ó gbọ́mọ ẹ jáde, kò ní kí n má gbé tèmi jáde. Ó gbé tiẹ̀ pamọ́, kò ní kí n gbé tèmi pamọ́. I cannot work, I cannot live my life on your terms and conditions. No, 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 no. Ọlọ́run ò dá wa dọ́gba. Ní ìtàn sọ wípé aṣọ ń ṣe ọ́ rí àbọ̀ rí àwọn káwọn gbé ọmọ tàwọn jáde.
Please, one love and like on this video, please. Love and like, please.
Ẹ àwọn ọmọ yín ni ò jáde. Priscilla has been a social media person before kó tó di wípé ó marry at all.
At all. Bọ́kọ́ tèmi kàn rí nínú kinní ẹ̀ ni wípé ìlara ti ń wọ̀ wípé ṣóun nìkan ni, ṣóun nìkan ni.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Bàbá àwọn Priscilla kò dẹ̀ wá máa rub àwọn ọmọ ẹ̀ nínú mud nílẹ̀ẹ́lẹ̀ níta gbangba. Bàbá àwọn Priscilla máa gbé àwọn ọmọ ẹ̀ ṣépè. Bàbá àwọn Priscilla, ó protect àwọn ọmọ ẹ̀ despite òun àti ìyá wọn
Ìyábọ̀ gan despite the fact pé ó sọ nǹkan tó ṣẹlẹ̀.
ẹni sùúrù Ẹni sùúrù. Priscilla àti ẹ̀gbọ́n ẹ̀, wọn live in toxic environment, toxic family. They are happy family. Thank you.
Ẹ mọ̀, Ìyábọ̀ Òjó sọ, ó ní pé seven children, ó ní seven children lòún raise, ó ní méjì péré ni tòun nínú gbogbo wọn, gbogbo wọn dẹ̀ ní graduates. Ẹlòmíì ò lè raise ọmọ ẹyọ kan, ò lè fún ẹlòmíì, ò kò dé ṣe kó fi ṣèkà, ẹlòmíì ò lè tọ́ ọmọ èèyàn ẹlòmíì ẹyọ kan. Ẹ ti mọ̀ wípé bọ́lá ń ṣe dá nìyẹn. Ẹ ti mọ̀ wípé bọ́lá ń ṣe dá nìyẹn. Ìgbà téèyàn sọ pé òun raise ọmọ méje tán di graduate, nínú méje yẹn, méjì péré ní títí ẹ̀ níbẹ̀ lẹ. And àwọn colleagues ẹ̀ náà jáde, wọ́n ń sọ nípa ẹ̀ pé Ìyábọ̀ has always been a person tó yẹ pé she will always stand for you, stand by you, pé kò sí nǹkan kan. Àwọn ẹ wo nǹkan tí Bọ́sẹ̀ Àlàó sọ náà, ó ní pé wọn tí mọ̀ pé Priscilla máa wed rárá rárá, àbó máa mọ́kọ wálé rárá. Ó láwọn lọ síbi wedding ìyàwó ẹ̀, àǹtí Àṣàbí Olóríṣà. Ó níbi wedding àǹtí Àṣàbí Olóríṣà ní Ìyábọ̀ ti rí òun wípé òun ṣe alága àdúrà, alága àjókòó. Ló wá sọ fún un pé, ha, tó bá dijọ́ ti Priscilla náà, ìwọ ló máa ṣe o, Bọ́sẹ̀. Ó ní as at that time, no man in the picture fún. Ó ní ọ̀rọ̀ tóun sọ years back. Ó ní ìgbà tí kinní yẹn dẹ̀dẹ̀ tán ti create WhatsApp group fún gbogbo àwọn vendors nǹkan kan, ó láwọn tó fẹ́ ṣe fún Ìyábọ̀ láì gba owó rárá rárá. Ó ní wọ́n wà, ó ní níṣẹ́ làǹtí Ìyábọ̀ sáré pè mí pé, "Bọ́sẹ̀bọ́sẹ̀, ó yá, máa bọ̀, ó yá, ìwọ ló máa ṣe kinní kan, ìwọ ni mo fẹ́." Ó ní àti point ìta, ó tún sọ fún òun pé ṣé òun lè ṣe ẹni méjì papọ̀? Ó lóun sọ pé òun ò lè ṣe tẹni méjì papọ̀, pé ṣé wọ́n mọ̀ pé èdè yàtọ̀tọ̀ síra wọn. Ó ní báwọn ṣe máa ń ṣe. Ó náà sọ pé òkè ẹnìkan wà ní Canada, ṣé òun lè bá ṣiṣẹ́? Alága kan wà ní Canada. Ó lóun ní fine. Ó ní gbogbo ẹ̀ ní ó ń pè wọ́n, ó ló lè sanwó dáadáa fún wọn. Ó ní nínú party yẹn, ó ní àfi tí Ìyábọ̀ Òjó ò bá mọ̀ wípé èèyàn òun yìí ó ń ṣe nǹkan kan àbí nǹkan yẹn ó wà lára nǹkan táwọn máa need fún party yẹn. Ó ní gbogbo àwọn tó mọ̀ pátá ló gbéṣẹ́ fún, bóyá o mọ̀ dáadáa, bóyá o mọ̀ dáadáa, ó gbéṣẹ́ fún gbogbo àwọn táwọn jẹ́ vendors táwọn bá ṣiṣẹ́ fún wedding yẹn. Ó ní irú èèyàn tó jẹ́ ni. Ó ní àwọn èèyàn gan, for the fact wípé wọ́n ń bú òun lẹ́yìn wedding yẹn wípé òun ò ṣalága yẹn dáadáa, òun ò ṣe kíní kan dáadáa, ó lóun sọ fún wọn pé ṣe rò pé ó easy láti ṣe interracial marriage ní láti ṣalága dúró fún? Ó ní kó má jẹ́ another country mọ́, kó jẹ́ Igbo sí Yorùbá, kó easy láti ṣe. Ipe lẹ́yìn ìgbà yẹn, òun ti gbaṣẹ́ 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 gbaṣẹ́. People are saying good things. Gbogbo nǹkan téèyàn bá ṣe láyè, tó bá hùwà rẹ̀, táwọn èèyàn bá ní búburú ló wù, ìwà rẹ̀ á máa dúró fún ẹ ní gbogbo ìgbà. Nítorí ẹ̀gbá mi, mo máa ń wò wípé ṣé àwọn òbí ẹ̀ ló ti ṣe nǹkan tó dáa kan ni, àbí òun náà ló ti lọ àwọn nǹkan kan tó dáa tó ti ṣe lọ́lọ́run gbèjà ìfún ni? I don't know. So láyé yìí, ká ṣe dáadáa no matter. Òun lè mi sọ pé kò sí báwọn èèyàn ṣe fẹ́ ṣe o, tó bá jẹ́ wípé bí ìpè kò ń ṣe gbogbo èèyàn tó bá jẹ́ wòlíì àbá àfa nìkan náà ń gba ìpè. Àwọn kan wà, ìpè tán gbà nìyẹn láti dá, láti tú yàn sílẹ̀, láti gbà yàn mọ́ra, láti ṣe gbogbo ẹ̀, oríṣiríṣi ni. Tó bá jẹ́ bọ́lọ̀ ṣe, kò lè easy fún láti sọ pé káwọn èèyàn ẹni yẹn máa lọ. Ó lè ní pé kán máa lọ. So kọ́lọ́hún ṣàánú gbogbo àwọn tó dẹ̀ ń ṣe oríṣiríṣi. Mo máa ń sọ, in the next 10, 20 years, ṣẹ́rí ẹlòmíì àsunkún, a máa wò wípé ibo lòun ti bá ṣe Ọlọ́run. Kẹ máa rí àwọn ìyá 50 something, wọ́n ń bú Priscilla, ọmọ 23 years old, ọmọ àbí 24, ìyá 50 something, ìyá 60 something, ìyá 40 something, ọmọ tẹ́ ẹ lè bí, kẹ máa búrú Priscilla yẹn, kẹ máa gbé ṣépè. Ẹ rí rí, ẹ rí rí, ẹ mọ́ rí, ẹ pàdé rí. Social media ti so wà toxic o, and it is already messed up. Kọ́ ló ń ṣàánú wa ni o. Ẹ ṣé gan, sis.
Ẹ ṣe gan. Ó yá, ẹ jẹ́ ká tètè bẹ̀rẹ̀ new video tí Màmá Esabod ṣe. So Sister Àṣàbí á bá wa play ẹ̀. At any point tẹ bá fẹ́ kọ́ stop, tá bá fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, àwọn jẹ́ kọ́ mọ̀, wọ́n á dẹ̀ bá wa stop, wọn á ṣe analysis. Mo feel pé tá bá continue, we won't get to the next video. Ó dẹ̀ dẹ̀ pé next video yẹn tún make ó tún gbóná ju ti tẹ́lẹ̀ lọ. Sister Àṣàbí, ṣé ti ready?
Okay, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ next video.
Tí bá ṣe mo bí pé you are close. A depressed soul need fingers to flex. Let me salute una.
Ṣé lè bá wa increase volume yẹn díẹ̀, ó low.
Okay.
Ìmọ̀ tí Bukky, ìmọ̀ narrative Ìmọ̀ tó pàtàkì bóyá ó bú mi o àbí ò bú mi o, because mo kàn bí mo ṣe ṣáwà tán bóyá Bukky náà tó gbé jáde mi ìdúró, mo ṣẹ̀ṣẹ̀ máa lò fún 4 hours àbí nǹkan, 3 hours something ló ṣe, but I'm not going to fly.
Ẹ ṣe.
I have every upper hand. I have every because it's my
Abẹ́fẹ́. Hello.
Ma, Aunty Jọkẹ́.
Ṣe rí fídíò yìí?
Yeah.
Towards the end ni wọ́n ti sọ̀rọ̀ Ìyábọ̀ inú Ìyábọ̀. Tẹ́ bá ń gbọ́ lọ́sìn, wọ́n á máa yàbàrà lóríṣiríṣi ni. Wọ́n ṣì máa play ẹ̀ lọ tó ló pọ̀.
Ó yá, ẹ jẹ́ ká ẹ Sasha, ẹ jẹ́ ká ṣe dé halfway, ẹ jẹ́ ká gbọ́ láti halfway.
Okay.
Ẹ bá increase volume yẹn díẹ̀ sí, ẹ jọ̀ọ́. Ẹ ṣe.
Yeah, you say that you are what go a billion. Báwo ló bẹ̀rẹ̀ sọ̀rọ̀sọ̀rọ̀? Iṣẹ́ wo ni we want Muyiwa Adejobi to investigate VDM? Kí ni job ẹ̀? Go and watch his video. Ló ti rí 1 billion. Ó máa post. You want to believe you can control people on social media. Not just about. I won't be manipulated. And you cannot intimidate me. Ah, on this social media, I have the largest followers. I have the Pantilo Kokiri. Your gullible village people, the rats, the mice, and the mouse. Àwọn illiterates. Àwọn illiterates. Whether the children are biological or non-biological, maybe adopted children, is questionable by the Nigerian police. It's questionable if it is true that you are protecting lives of your citizen. That point, Iyabo should be brought for an interrogation to spill it out. And you pick, you investigate. Remember, not only Mohbad came out. Not only Mohbad lyrics were being hurt by the Marlians. What of our boys tó fún ní drug tó bá yé wọn jẹ́ that came out? Look at the veto power from the police force that are meant to protect their citizens due to bribery and corruption. No wonder the diaspora in the world global, they hate Nigeria.
Ẹ má bínú, mi sí bí látẹ̀ nǹkan ò, mo ṣe padà dé o, so mi ò gbọ́ nǹkan tó sọ ń bẹ̀yẹn. But ẹ jẹ́ ká continue.
Ọmọ wa ní ẹgbẹ́ ní ìwà. Wọn ò ṣe pa nígbà tí Buhari, wọn ò ṣe pa nígbà Jonathan. Àlọ́ ọmọ wa ni we can do am because we speak the same. Lọ́mọ wa ní Yorùbá are the weaker soul. Let us go and bribe the presidency. Let us bribe the people under President Tinubu. We are the reigning king in Nigeria. Yoruba can be manipulated. Yoruba are inconsistent. Yoruba, whatever you do, you can kill, you can kill, you Within the Yoruba society. Is that what you are trying to prove to? I don't even pray for Yoruba to be a president in Nigeria again, to be honest. What we have never
Ẹ jẹ́ forward ẹ̀ díẹ̀, á sọ̀rọ̀ politics, yóò dà pé recording yóò click ẹ̀ fún èmi o.
Esabod ò ṣe kọlù.
Aha, ibi tá a fẹ́ gbọ́dọ̀ lélẹ̀, ẹ jẹ́ ká gbọ́ láti.
Esabod kì í ṣe new speaker, is a well-known blogger all over the world. Famous blogger that doesn't take a bribe from anyone. A truth sayer, to be precise. Owen claimed not to have received bribe in his life as a police officer. Please ask what made him to be transferred away from P&G Shagamu. Inú jẹ́ P&G ṣe police kìíní. Wọ́n ní wọ́n transfer away from Shagamu. Wọ́n ní ask what made him.
Ṣàṣàbí ẹ̀dá pé akẹ́ máa bá wa fa sọ́wọ́ dẹ̀ díẹ̀ ohun tí tá a bá débi tó ti sọ̀rọ̀ Ìyábọ̀, because gbogbo àwọn ọ̀rọ̀ politics yìí, we are not really interested.
Abẹ́fẹ́, ọ̀rọ̀ yìí ó link together pẹ̀lú ọ̀rọ̀ Ìyábọ̀.
Wádìí.
Pé reason táwọn ṣe ṣe fídíò first one pé wọ́n ní àwọn ọlọ́pàá sọ pé òun support Ìyábọ̀ ní explanation yìí fi wà ń bẹ̀.
Oh, okay.
Onírọ́ ni wọ́n, ibo lọ́lọ́pàá.
Nígbà kan mú Dorcas dẹ̀ ṣe chat lánàá.
Okay, that's fine. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ́gbà yẹn, mi mọ̀ pé ó link papọ̀.
Tó bá jò ní àjọ̀nà. Gbogbo báwo ló ṣe fẹ́ gbogbo àgbáyé láti report ẹ̀ wá ní. But ẹni ilé ìgò IGP Ẹgbẹ́tókun has uncovered a deeper, more disturbing network of media operatives embedded within the police ecosystem at the Nigerian Police Force. Their latest plot. Naija, ẹ má jẹ́ kí jẹkújẹ kó. I'm a DJ, don't tell me. Ọláyínká Gàmsì. Mo ti di wo ìmọ̀ ló díje fún ọ ní gbogbo ẹ̀yìn lọ ra microphone fún ọmọ wẹ̀lẹ̀. Lizzy, máa báṣẹ́ rẹ lọ, má bá yéèyàn jẹ́, máa báṣẹ́ rẹ lọ. Mo ìwà ni yóò jìyà rẹ̀. Wọ́n ti yọ bá ní rẹ́kù lára wọn. Wọ́n ti yọ bá ní rẹ́kù lára wọn. Wọ́n ní ìyẹn kan ti ó ti relegate iṣẹ́ Lizzy fáwọn junior staff pé òun lè stand Lizzy. Ṣe fi bá ní rẹ́lẹ̀ báyìí. The latest plot guided by ACP Muiwa Adejobi is to claim that Aku Victor Chimerie did not steal my glasses, claiming he fell and was broken. But they probably didn't know we have real-time footage. Muiwa Adejobi, ó tún jí glasses in the court. Ah! Ó tún mú olè mọ́lẹ̀ PPRO Muiwa Adejobi, olè ají glasses yíyá máa tọ́jú gbogbo glasses mi ní ìsìn èmi. They did, okay, we have the real footage. At the same time, the team want to create the impression that the AI powder Ray-Ban glasses might have been damaged. Ah, Ray-Ban reader. Ó wà nínú ọgbẹ́. Ẹ gbà wá, wọ́n ní Múyìwá Adéjọbí tún kí Ray-Ban glasses ní kóòtù. Ó wà pọ̀lọ́ pé ó damage pieces ẹ̀dá. Key player identified. Kẹ́hìndé Adéwọlé, Facebook Kenny Adéwọlé, the founder of SwiftReporters.com. I follow you now. The fake propaganda platform issuing threat and defending police abuse by Muyiwa Adejobi. Ikú òjijì ló pa àwọn ológun tó ní kó ló máa abuse gbogbo ọlọ́pàá. Èmi adójútó òkè adójútàkété. Ẹ́ wọ́n ní he stole the glasses during the protest ma. Mú ìwà ìwọ nìkan náà ni wọ́n sọ pé òun ṣe bunkering, àṣemàkà lẹ́tà yẹn lọ. Mú ìwà ìwọ náà nìkan ló ń gba bribe. Mú ìwà ìwọ ló ń ṣe land grabbing. Mú ìwà tó ti jíire bá glasses ẹ gbà wá o. Mi ò wá rí kíní ẹ̀rọ ló tẹ̀ ní pé kí n lọ gbé jáde. Frequently, máa send ẹ̀ sí blogger mi kó lọ rí blog ẹ̀, kó náà tún lọ jókòó sórí Google. Topics tó máa fún ni pé
Ẹ jẹ́ ká forward ẹ̀ díẹ̀.
Múyìwá PPRO stole a view the community where the person is killed.
I won't say low life, the poor people, let me use that word, report the missing of their child. The police will be asking for money to track the deceased. The person that's not even fed, ebi ń pa wọ́n. Now, tell me, I'm coming to the Oba Ikorodu. The woman said they went to the palace, but they were allowed to enter. What is the duty of your kings? The king should have raised the aggrieved in order and help the woman to talk to the police. No. There is no access to the king. I don't know why you are treating àwọn ọmọdé lè dára because they are poor. Does that mean that the poor people must suffer for their sins? Let me continue the investigation. If you know the phone number, ìwọ tán kidnap ọmọ ẹ̀ tí wọ́n pa ọmọ ẹ̀ tí ọlọ́pàá ò bá ṣe nǹkan kan. The war now, Lizzy cannot attract the I finish with that and move on. I said second to what you want for voice for the voiceless. There's going to be a reformation in the police force.
Ẹ wò wọ́nranwọ̀nran màmá pọ̀, ẹ ṣe bá wa ṣe síwájú.
Yeah, wọ́n á fast forward ẹ̀.
Runs wọn pọ̀.
Be your daughter. What does that make? They already bullied her. They already twisted it. That is her law. Get the fuck off my page. I insisted because it's not the mother of
This station is Banbury.
Ló ti mọ̀ pé àwọn ọlọ́pàá wọ́n máa ní wá lónìí, wọ́n lọ́la mú wá, kódà wọ́n lè sọ pé fíìlì ẹ̀ ló gbà nítorí yẹn náà pariwo gbà àwọn kò ṣe wàhálà ọlọ́pàá, àwọn ò fẹ́ justice. Ẹ mọ̀ pé justice in Nigeria, tálákà gan yóò taṣọ ẹ̀ láti ṣe justice. It's not like in Europe. Irú tó bá gbé mi lọ court ni mo lè decide pé mo fẹ́ gba legal aid free to speak on my behalf, but I can't get legal aid because I'm working. I have a company, but that's why I always represent myself. I'm a lawyer. It's allowed. But irú ìyá tí wọ́n pọ̀ mọ́ ẹ̀ yẹn, tó bọ́rọ̀ bá dé court ló ti máa rówó gba kíní, gbogbo wọn máa sọ pé let it go. We're not letting it go. If you have a similar problem, I don't live in Nigeria. I don't aim to come to Nigeria. I'll be your voice. We know Nigeria is a vampire country. Let's keep the ball rolls. If you don't want your name to be mentioned, just inbox me. I always protect informant. I never, even there was a case that they took me to the court. The person that took me to the court spent a lot of money and I spent over $10,000. After a year, the person begged and gave me almost £5,000 and apologized for taking. But she said because she wanted to know that most of the informations I said.
Mi fún tẹ́ẹ̀rí kiri yẹn. Ẹni yẹn dẹ̀ ní kó ó dìdí rányàn láti England wá kó cash fún mi ní Dublin. Ẹ̀rù báwọn tó máa ń perpetrate evil yẹn, àwọn mafia ni, wọn kì í fẹ́ country sound. Immediately I exposed her. Meanwhile, tí n bá jẹ́ ìkà, ṣé ẹni tó gbé information ẹ̀ wá, ó ti wà lára àwọn lists, ó ti di speaker mẹ́ pẹ̀lú ojú àtòrúkọ ẹ̀. Ẹgbẹ́ mo máa sọ kínní yẹn. Àsìkò yìí ló yẹ kí n sọ pé, "Oh, this woman, lady tó jẹ́ speaker tó ń bú mi kiri, wọ́n gbókùn ọmọ sí i." Òun gangan ló gbé, màá dẹ̀ fi evidence and phone number tó lò máa fi hàn, but I won't do that. No. Mo love láti bí ẹ. Samuel Olóko pé ní ṣí o ti débí. Samuel Adébáyọ̀ àbí kí ló ń jẹ́? Òbò nìyẹn ń wá kiri o, ẹgbà wa o. Samuel Adébáyọ̀ Olóko bí oko CPRO bí PPRO ni. Mi àti ẹ ṣìgà lánàá tó ti wá bí mo ṣe bú ọtún lánàá. Ó ṣáàjọ bàbá Mohbad báyìí. Punk ni wọn náà ń gé ni, ṣọ́ọ̀ṣì ń gé punk. A ti gé punk ní London ní gbogbo ìyá 2000 náà yóò gbé punk mọ́. Adébáyọ̀, ẹgbà wa, jòsí ti wà láàrin wa o. Okay, let me come in. Ó ní lady tí wọ́n tí professor yìí dúró, the same professor pé á ní pé káwọn ọmọ yunifásitì yẹn kò fowó bá. Ah, I'm interested in this case. I'm just reading it. Ó ní, "I assisted the nurse in the college clinic. I took the victim to state hospital ní Ìjẹ̀bú Òde." Ọ̀gá ooo. It's not about the abuse. Can I fair report to get justice? Because it's gonna cost them. Samuel Adébáyọ̀. Ó ní mummy mi gan bàbá mo. Bó jẹ́ rẹ̀ wá dáhùn. Mo ti mọ̀ kó máa fún mi lésì torí ilé olórogún ló ti wá. Mi ìsọ̀rọ̀ kó má fún mi lésì rí. Ìyá ti mọ̀ pé ilé olórogún ló ti wá. Samuel Adébáyọ̀ tí mo fi dẹ́ ẹ̀ mọ̀ ni. Ní má sọ pé orí ẹ̀ ò pé, á lórí òun ó pé o. Yóò fún mi lésì. Ọmọ àlè ni, yóò fún mi lésì. Tó bá dẹ̀ kan náà, á ní bù yín padà o. Mo dá àwọn burúkú burúkú bó tí mo tún ṣe rí gbé jòsí lé ní. Ó ní for test, and when I noticed that Professor Lasun wanted to use his influence to water down the case. Who is Prophet Lasun? I need his picture. Actually, when I Google it, I will know about this case. Esabod is back. Lizzy, no more destruction. Mo ti rí pé àwọn ọlọ́pàá yẹn ló lò ẹ́ pé go and distract her. Èmi náà wàá sọ̀rọ̀ iṣẹ́ tó mọ̀ mí sí ni. I fear no one. I fear no death. No death. Even death, I fear no. Ó wá ní Professor Lasun wanted to use his influence to water down the case. I involved the media and called the CP and I sent the story to the journalist. That was when the CP requested for transfer of the case to the state command. Professor Lasun family have a history associated with problem with rape cases, sexual harassment and defilement. Ṣé èèwọ̀ ní kọ́mọ wá tó lọ sí school Nàìjíríà? Abájọ majority of yín tẹ máa ń lọ ní yunifásitì, you cannot even put your sentence of your English in a logical sequence. Ìbọn pọ̀ and you will be the first to be pointing an error. Ah, ìbọn nìyí o. No wonder tẹ́ ẹ̀ fi ríṣẹ́ ṣe. Àṣebẹ́ ṣe ń fòbò gba certificate rẹ̀ fi kì nígbà ẹ̀yìn nu Ọlọ́run. Mo bẹ̀rẹ̀ iṣẹ́ àwọn university professor yẹn láì. This is what they know Esabod for over 18 years before all these reforms. Àwọn kan láwọn yòókù wúra tẹ kò ní ká fún yàrá yàrá. Ó wá continue. Ok, ó wá fi link, ah, ó tiẹ̀ dá, ó ti gbé link ẹ̀ síbẹ̀ nínú Punch. Yes, I'm going to visit that place. Yẹ kí n reply ẹni yìí, kí ẹni tí mo sọ yìí, aṣọ nọ́ọ̀sì mo ló wà ní tó ti ṣe, mo ti ṣe profile mo rí pé yeah, I'm going to give you my WhatsApp. I'm going to give you my WhatsApp. We need to talk. I know there's loads of things that is going on in our system in Nigeria. All these people must get justice. We continue to expose them. And I promise you, like I Told you in my write-up when you send me the false information about Muyiwa, your information is highly protected. Thanks. Kí fi phone number mi síbẹ̀ fún mi. Ayé ní bàbá kì. 353 44. Yeah. Esabod platform is not meant for any fracas. This is who I am. But they are using all these willing whaler, miscreant, inexperienced speakers and bloggers that ẹ máa bá wa dàgbà ti yáyé, ẹ máa dàbò, ẹ bá ti dàbò, kò ní rántí wa mọ́. Irọ́, the game is over. Lizzy, the game is over. My concentration now is on the Nigerian police. If you have or you previously have any contact with them, don't hesitate. Don't come to my WhatsApp. Like this one now, mo rí pé àwọn information wà useful, mo ṣe fún ní WhatsApp. Tó bá fún mi ní information with evidence, I will invite you to talk to me. Ṣé gbọ́? Tí n bá bí ní nínú WhatsApp mi, àjàtúkà tàgbà rẹ̀ tí mo fẹ́ gbà kọ́. Èmi àti ẹ̀ lálẹ́ jọ tún Nàìjíríà ṣe. Muyiwa should stop spreading fake rumors, using fake speakers to be attacking human rights activists. Your game is over with Dr. Goddess Esabod. Don't forget, my website is www.esabodspiritualcenter.com and my global news website with 37 million statistics followers is www.esabod.com. Tàbá tí ń post news the game is over.
That's Dr.
Cry Esabod name the kingdom come.
Esabod.
She's a boss. And nobody can wake or weaken me. I stand gidigba on the rock of ages. Thank you for watching.
Dr. Esabod.
Ọmọ ọlọ́mọ blog, you welcome. Ẹ jẹ́ kí n kí àti ọmọ ẹlẹ́ẹ̀kẹ́ ìbú yẹn náà. Ó ti gba fame lọ́dọ̀ wa. Samuel, yes. Go to esabod.com, click on the right, you will see the statistics by Google. You Google esabod.com statistics of Google. Samuel Adébáyọ̀ ẹlẹ́kẹ̀ ìbú, you welcome. Ṣọ̀gá Olú Yétúndé. That's my daughter. Ògúnṣẹ̀yẹ. Okay, dọ́hàn tí wọ́n sọ lẹ́ẹ̀kan oníṣòwò gbọdọ̀ yẹ dọ́hàn. We call it dọ́hàn. I know his daughter. That's war. Give me some war. Hey, illiterate lọmọ láti Ògúnṣẹ̀yẹ ọwọ́ kàdé ìkẹ́kọ̀ọ́. I am who I am, my baby. Iyọlá is my hero. Thank you very much. Love you. Samuel Adébáyọ̀ Adébáyọ̀, mo ti pè ó tí kò ní bàjẹ́. Mẹ́lẹ́kẹ̀ ìbú ni ẹ kó kúrò ẹ̀dá sán. Àgbà tó gain attention wa tán fi dààmú báyìí. Olókùn mi last week, tí má lórí ẹ̀ ò pé, má lórí òun ò pé o. Má ní sórí ẹ̀ yé, orí mi ò yé o. Wéré ní gbogbo náà. Mami Afrique, thank you. Blessing Unicorp, that is Ọmọlára. Ọlábísí Àrẹ̀mú, Olúrẹ̀mí Olújọ bí ẹlẹ́rú dọ̀kọ̀. Àwọn ọmọ bí àwọn náà ti ń ṣe bunkering ni pẹ̀lú Múyìwá Adéjọbí. Mel Ferrari Tolúwaláṣẹ, Mary Ọlọ́pẹ́, oh my God, oh my God. Ẹ̀yin New Journal, Latif Emmanuel, Saheed Hunt. Bí wọ́n máa ń porúkọ yẹn máa ń dùn mọ́ Saheed náà, Saheed Hunt. Àbáyọ̀mí Lásìsí.
Abeg, hold on.
Oh my God. Please hold, I want to collect number. To collect, change something. Okay. Because I want to come outside.
I don't even want to mute you. I want to block you.
Oh my goodness.
Now come to the mistake, mute there. Don't worry. I will let it see. I will look out for your name.
Blocked already, ma.
Blocked. I mean, I'm a blogger, Abi. I'm here 24 hours. I'll carry the matter on my head.
I thought Arifa was left just now.
Like Guguru, because I don't.
But I will tell you for free that all our posts.
Okay, I need to leave this Iyabo.
It's a full-time job for me. Abi?
Let me move on. There is a lot of news out there.
Even before Justice for Mohbad, I'm not a farms Abike or how do you call them? But I've always liked her from the inception, from the
You have that, the whole there.
You can control people, tell people.
Okay, this one close.
Okay, so let's just ẹ jẹ́ ká lọ bóyá maybe we just ibo ni ká digress lọ báyìí. Did any other person speak on it? Ká lè sọ̀rọ̀ nípa ẹ̀.
Okay, guys.
Ẹ̀yin wèrè oní misdirection. Ẹ bá ti jábọ́ síbí báyìí ẹ kọ́. Just you distract people and divert their thoughts.
Let's call it a day.
They're very stupid.
I want to move on. Justice for Mohbad. Now, yeah, but no what she use her hand to what she do.
Anyway.
So thank you, everybody. I'll be right back again, please. I want to go for justice for Mohbad. Thank you. Bye.
Okay.